Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. I'm on live chat, okay? Ẹ kálẹ́ o. Ọba mímọ́ lọ́ba tí mo ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù o, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Ẹ kálẹ́ o, happy Sunday. Adẹ̀kú àtàárọ̀, báwo ni iṣẹ́ wa? Òkè kò bó ṣe lọ, báwo lọ́dọ̀ yín? Ṣé ó ń dùn, ṣé ó ń dán? Ṣé báwo ni gbogbo nǹkan? Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ ẹ̀yin ọ̀rẹ́. Orúkọ tèmi ò yí padà, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Moríire Blog, Moríire alias onífìlà stroke gèlè ìsọnù. Ire owó, ire ọmọ, ire àlàáfíà lójú wa máa máa rí gbogbo gbà. Àmín o, àmín o, àmín o, àmín o lórúkọ Jésù. Happy Sunday, Kẹ́mi Akin Bọ̀bọ́lá, ẹ káalẹ́ mà. So mo kí gbogbo wa. Mo ń stream lórí Moríire Blog oní logo green and black, logo green and black, ibẹ̀ ni mo ti ń stream. Àwọn two page tó kù yẹn, mo ń ṣe kí ni, mo cross post. So tẹ bá ń comment, mi ò ní rí comment yín. So ẹjọ́ ẹ̀ wá ní Moríire Blog oní logo green and black, ibẹ̀ ni mo wà. Ẹjọ́ ẹ̀ wá ń bẹ̀. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Mo kí yín láti bí báyìí fún gbogbo ẹ̀yin tẹ wà lọ́sàn-án, tẹ wà láàárọ̀, tẹ wà lóru. Mo kí yín o, ṣé àlàáfíà, ṣóńdò ṣóńdán? Ẹ káalẹ́ o. Ẹ jẹ́ ká lọ sí straight to the topic wa. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí bí bá ṣe ń sọ̀rọ̀. Ṣe rí bí mo ṣe wà bí báyìí, ó ń dùn mí, like mo kàn ń try láti máa tọ̀nù mi mo kàn tí mo fi ṣe. So ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ wa ṣáájú ká tó máa wọnú ọ̀rọ̀ interview tí mo fẹ́ play pẹ̀lú ẹ̀ tí màmá Esabod. Kí ni mo tẹ̀ fi ṣe title yẹn? Ṣé mo kọ́ dáadáa báyìí? Mi ò máa rántí. Ẹ Sister Taiwo, ẹ kálẹ́ mà, ṣe wà okay mà? Kí ni mo fi ṣe title? Ah, ok, ń bọ̀, ìjẹun bóyá mo lè kọ́. Mi ò lè change ẹ̀. Ok, interview tí mummy wa, mummy Esabod pẹ̀lú Ìyábọ̀ Òjó tí wọ́n ní. Ká tó máa wọnú ẹ̀ lọ, àgbà wọn máa dalẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yìí bọ́mú yìí máa wá sọ̀rọ̀, máa ìwà analyze lé lórí. Number one, ẹ jẹ́ kí n sáré sọ ilé fún yín, ẹ fún gbogbo ẹ̀yin tẹ́ rò pé èèyàn kan wá sínú inbox mi láàárọ̀, so ó lóun fẹ́ fún mi ní information nípa ọmọ Ìyábọ̀ Òjó. Ṣe mọ̀ gbogbo bá ṣe ń sọ, bá ṣe ń sọ. So ó dẹ̀ kọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó kọ́. Ó ní kí n má dárúkọ wọn dò, mo ti settle ẹ̀. So ó wá ní pé kò ń ṣe nǹkan náà tó ṣe mọ̀. Ó ní ẹni yẹn, àjọṣe Adẹnubi, ẹ̀ka lẹ́mà. Ó ní ẹni yẹn pé ó ní kò máa follow òun. So lọ́rọ̀ kan, wọ́n ṣá scam ẹ̀. So ẹni yẹn wá rò pé ọmọ Ìyábọ̀ Òjó ló scam òun. So immediately ni mo ti sọ fún pé scammer ni àwọn ló ṣiṣẹ́ yẹn. So ó ṣẹ̀ wá realize pé ẹ̀ mo ní wọ́n kàn lò fọ́tò yẹn. So mo kàn ń sọ fún gbogbo yín ni, fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ mọ̀, ẹ use mọ́ social media dáadáa, ẹ mọ̀ bó ṣe ń rò. Ṣe rí, tẹ bá rí àwọn picture, tẹ bá rí àwọn profile kọ̀ọ̀kan, tẹ bá rí gbogbo most of the bloggers tó wà lórí Facebook tí wọ́n ń lo gbogbo àwọn profile picture, Mọ̀mí Adẹ́ni, ẹ̀ka lẹ́mà, tí wọ́n lo gbogbo àwọn profile picture àwọn celebrity yẹn. Zibest Glorious, ẹ̀ka lẹ́mà, ṣe wà okay? Báwo ni baby mi kọ́, ṣé ó ń ṣe rí mà? Happy Sunday ma. So tẹ bá ti rí wọn, for the fact pé ẹ rí pé wọ́n lo àwọn fọ́tò yẹn, kò míì pé àwọn celebrity yẹn ló ní o. Ìyábọ̀ Òjó gan sọ̀rọ̀ kan lọ́jọ́ kan. Ìyábọ̀ Òjó ṣẹ̀ lọ sí page ní, and real page Ìyábọ̀ Òjó dẹ̀ ní Ìyábọ̀ Òjó V blog, Ìyábọ̀ Òjó V blog ní main page ẹ̀.
Tẹ bá wá rí gbogbo àwọn tó kù tó ń open page tí wọ́n gbé àwọn fọ́tò yẹn sí, number one, àwọn kan kàn fi ń ẹ mọ̀ pé àwọn èèyàn máa follow wọn, kò mí pé real page wọn nìyẹn. You have to be very careful pé wọn ò lè, mo mọ̀ pé wọn ò lè ever sọ pé kẹ́ máa follow wọn, later on kọ́ máa wọnú inbox yín pé kẹ́ ṣe nǹkan báyìí báyìí báyìí. Ẹ ní láti wà very careful. Ṣe rí àwọn owó kan wà tó jẹ́ pé tá bá rò pé ẹ ah ìfàlélẹ̀, ìwọ́n ní ìfà máa ń ṣe kí ni, ó máa ń fani lápò ya. Kò sí àbújá kan lọ́rùn ọ̀pẹ, kò sí free money ní anywhere. You have to know that. Fún gbogbo ẹ̀yin tẹ̀ ń ta Bet, tẹ̀ ń ta Bet Naija, tẹ̀ ń download app tí wọ́n ti kọ orúkọ yín lọ lé babaláwo, tí wọ́n ti ṣe oògùn lé lórí, tẹ́ ẹ̀ kì í mọ̀ ńgbà tẹ́ bá ná owó tẹ́ ẹ̀ kàn máa ná, kẹ́ mọ̀ pé ẹ need deliverance tó péye. Ẹ mọ̀ afẹ́ ṣe ń ta ṣẹ̀rísà láyọ̀gọ̀ rẹ̀ dọ́là yìí, ẹ̀ka lẹ́ máa ṣe wọn kẹ́ bá wọ́n ti ṣẹ̀rísà yìí. In fact, ọwọ́ tí wọ́n ń gbé bọ̀ yìí, wọ́n ti kọ́ṣẹ́ lọ́dọ̀ àmẹ́bọ̀ dáadáa, because bí mo ṣe rí the way bọ́n ṣe fẹ́ máa blog báyìí, ó lágbára gan. Wọn ò fi ṣe torí kíní o, ọwọ́ tí àmẹ́bọ̀ ni sísà yìí gbé jáde o. Wọ́n ní kí ló dé tí mo lo violence car. A fẹ́ sọ̀rọ̀ actress Ìyábọ̀ Òjó ni. Ẹ wo àtẹ̀lé rí violence yẹn gan ṣe dáadáa bó ṣe yẹ kárí, because bí bàbí ò mọ bó ṣe rí, ó kù tó jẹ́ àtàárọ̀ bí mo ṣe ń ṣọ̀rùn lélẹ̀. So ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ṣẹ̀ wá òkè mà kẹ́ má kàn lọ fọ̀, kò sí owó kan níbì kankan. You have to work for your money, or tẹ́ bá ní opportunity pé bóyá àwọn tó ń ṣe charity organization tí wọ́n maybe tí wọ́n ṣí owó lórí social media, tí wọ́n pín owó, ẹ̀hẹ́n, lè rí àwọn free money ńbẹ̀. Ṣé wàá rí gbogbo àwọn tó ń sọ pé àwọn onísọgúndogójì, ẹ wà careful, owó kankan ò sí. Ẹ tẹ́ bá lọ fọ̀, tán bá lọ gbé orúkọ yín pẹ̀lú picture yín, tán download ẹ̀, tán lọ ń ṣe ritual sí, kẹ́ mọ̀ pé ẹ lè bọ́ lọ́wọ́ wọn o. Adé ọmọ táyẹ kalẹ́ máa ṣe wà ókè sis, àbóyá sis àbí brother, ẹ má bínú bọ̀, mi ṣáà mọ̀ pé ẹ̀ka lẹ́ máa ẹ̀ka lẹ́sà fún èèyàn tó bá wà ní under profile yẹn. So kò kàn mí o. So you have to be very very careful o. Tó bá ti gbé orúkọ yín lọ, ẹ̀yin tẹ́ máa ń play Bet Naija, tẹ́ kò máa rí pé ẹ̀ ná bóyá ṣé Bet Naija ni àwọn betting kìíní tí wọ́n download app yẹn, ẹ lọ ṣe deliverance o. Ẹ̀hẹ́, wọ́n ti gbé orúkọ yín pẹ̀lú fọ́tò yín náà lọ ṣe ritual sí, ẹ̀ẹ́dẹ̀ lè bọ́ ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá ṣe, ẹ lọ fún deliverance. Tẹ́ bá dẹ̀ ti lọ fún deliverance, kẹ́ súnmọ́ Ọlọ́run, kẹ́ máa ka Báìbù yín. Ẹ̀ka lẹ́ ẹni ìtọ́ adé omi, ẹ̀ka lẹ́mà, kẹ́ máa ka Báìbù yín lóòrèkóòrè, so kẹ́ má bàa fọ̀ mọ́. Ìmá Àjọkẹ́ sí ìzẹ́kálẹ́ máa ṣe wà òkè, báwo ni dé yín? So bó ṣe jẹ́ nìyẹn, ẹ jẹ́ ká wà careful. So fún ti ẹni yẹn, fún gbogbo ẹni tẹ́ bá ń follow àwọn celebrities yẹn lórí Facebook, wọ́n lè lo profile wọn o, kò míì pé àwọn ló wà ń bẹ̀, wọ́n dẹ̀ máa máa gbá yín ni. So tó bá ti request fowó, ẹ má fún anybody lówó, kò sí anybody. Pàdí mi tó gbá ẹ kalẹ́ sí ìṣẹ̀wà òkè, happy Sunday. So ẹ má rò pé ẹ ti rí ìfà, ìfà máa ń fani lápò ya o. You have to be very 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 careful. So bó ṣe jẹ́ nìyẹn. Then kí tó lọ, ẹ jẹ́ kí n sáré sọ ilé bọ̀, mo sì máa wá analyse show yẹn. Ṣe rí, as a Christian, ẹ̀yin tẹ̀ ń bára yín jà lórí social media, tẹ́ ẹ̀ ń ṣe pé, ṣé wàá rí, inú mi dùn sí nǹkan tí arábìnrin woman prophetess tí wọ́n sọ̀rọ̀ last yẹn, tí wọ́n sọ. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn o, àwọn báwọn ṣe wà yẹn o, òfin Mósè làwọn tẹ̀lé o. Then you are not a Christian. Ṣe gbọ́ mà? You are not a Christian. Ètí de ẹ̀ka lẹ́mà, gbogbo ipa pátá ni mo rí ẹ̀ka lẹ́mà. Ẹ̀ kì í ṣe Christian o. Ẹ má máa fi orúkọ Ọlọ́run, because if you cannot follow the law of Jesus Christ, then you are not a Christian. Ìwà bíi Jésù, ìwà pẹ̀lẹ́ ló sọ. Ó ní tí ó ní máa ó ní tí bí wọ́n bá gbá ẹ ní etí ọ̀tún, ó ní kó kọ tí òsì sí wọn. As a Christian, prophetess lẹ pera yín. Ó ní ẹ̀yin ti gbọ́ bí àwọn ará ìṣáájú ti wí pé ẹ máa ṣépè, ẹ máa bú àwọn, ẹ máa fi àwọn ọ̀tá yín ré. Ó ní ṣùgbọ́n òun Jésù Kristi, aṣẹ́wó tó unique sí ìzẹ́kálẹ̀ màṣẹwà òkè. Ó ní òun Jésù Kristi sọ pé ẹ máa ṣe kí ni? Ẹ máa súre fún àwọn ọ̀tá yín. That means pé ó dẹ̀ ní ẹ máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. If you are a Christian, you call yourself a Christian, Fighting on social media and kẹ́dẹ̀ sọ pé Jesus ẹ̀ bóyá fracas Christ, a ní gbà yẹn o. As a Christian, àwa ò ní gbà yẹn fún yín. Tẹ́ bá fẹ́ ja ìjà yẹn, pé àwọn association yín kí wọ́n settle ẹ̀ fún yín. Ẹ kàn lè wá máa bá orúkọ ẹ Christianity, ẹ lè wá máa bàjẹ́ online, kẹ́ wá máa sọ pé Christian ni yín. But mo like bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo like pé ẹ Moses law lẹ́yìn follow, fine, ẹ ń ṣe Christian. So bó ṣe wà nìyẹn, ìyẹn a máa sọ yẹn later. Ẹ jẹ́ ká lọ sí interview yẹn, ẹ jẹ́ ká gbọ́ interview tí our beautiful mommy, Mommy Esabod, tí wọ́n ní pẹ̀lú actress Ìyábọ̀ Òjó. Màmá, gbàdúrà fún yín, àgbáyé adalẹ́ lágbára Ọlọ́run, ẹ ní dàgbàyà, ẹ ti ń fún ni, ẹ ti ń ṣe gbogbo ẹ, ẹ ní padà tọrọ jẹ lágbára Ọlọ́run. Màmá, we love you, I love yín, I love yín, màmá. Èmi personally, mo love yín. Ẹni tó bá fẹ́ lọ, I don't care. Ok, ẹ jẹ́ ká lọ sí orí ọ̀rọ̀ wa. Ṣe rí chat tí mo fẹ́ ṣe yìí? Ṣe rí ẹ̀yin oní comment sọnù tẹwá tẹwá ń bú wa, tẹ rò pé opinion tiyín ni kó máa borí ti gbogbo èèyàn? You are on your own o, because ẹ̀yin náà ẹ lè gbé fídíò yẹn, kẹ́ ṣe kí ni, kẹ́ analyze ẹ̀. Ó wà lórí Amebo Gist TV, kẹ́ lọ bẹ̀, kẹ́ lọ gbé, kẹ́ analyze ẹ̀. Opinion tèmi lèmi fẹ́ sọ, ẹ̀ dẹ̀ lè dictate fún èmi. Ẹ̀hẹ́n, so ìwọ̀ fún nìtẹ́lọ́rùn. Ẹ̀yin ẹ ṣe tiyín, kémi ṣe kí ni, kí n ṣe tèmi. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká ẹ máa bá mi ká lọ. So.
Normal deal, like for real. I have gone to his show before because when he brought his song out.
It doesn't matter.
What was that song I liked? Tí mo ṣe, in fact, I think I did two TikTok video for that song. Tó bá fall, to fuck up. Tó bá.
Òun náà máa ń play orin ẹ̀ náà. Tí mo máa ń jó sí.
Yeah, that particular.
Ẹ jẹ́ yẹn sísọ.
I did a video with my kids on one, and I did another one, and it trended a lot on TikTok. So he had a new song that he released the same time with that particular song called Sisi, and the song was about African women. He was singing about African women, Beautiful, unique African women.
I want to comment song.
So his then manager, who later became Mohbad's manager, that's the female, that lady, tó máa ń múra bí ọkùnrin, yeah. So she is close to my children. That's the female manager. So she now told my son or daughter, I don't know, one of them, I don't know how, but one of them, oh, close by méjèèjì, because that particular girl, yẹn máa ń wá sílé, ó máa wá
mo ń bọ̀. Ẹ jẹ́ kí n sáré sọ ilé ṣe fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ jẹ́ hater sí Ìyábọ̀ Òjó, tẹ̀yin believe nǹkan tí àwọn other speakers tí wọ́n ń sọ, tó jẹ́ pé àwọn good ni pé wọ́n máa manipulate nǹkan láìsí evidence. Ah, I fear who no fear them o. I fear them. Tó jẹ́ pé wọ́n á dẹ̀ jókòó báyìí, wọ́n á dẹ̀ máa analyse. Mi ò mọ̀, ah, spirit tó máa ń gbé analysis yẹn tó máa ń gbé jáde láti inú wọn, mi ò rí rí. Mo wo show kan lánàá. Ah ah, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ dárúkọ èyí tẹ̀ wá bí ẹ tí mo yàn tí mo sọ ẹjọ́, bí ò lè jà kò yẹ yé, bí ò lè jà, ẹ má jẹ́ dárúkọ. Mo gbọ́ show yẹn, mo gbọ́ show yẹn, mo gbọ́ débì kan, mo dẹ̀ ní, "Ah ah ah, I fear who no fear this woman." Kí ló dé pẹ̀lú àwọn analysis tí ò ní evidence? Ẹ̀yin kan ẹ wá máa rìn kiri, ẹni yẹn gangan gan ni right one. Yeah, good, you are right, you are this. Tó bá wá léyọ̀ tó wá ní irọ́ o, kò rí bẹ́ẹ̀ yẹn, inú wa máa bí yín, ẹ máa ṣépè. Honestly, ah, kudos to you. O mọ rẹ o, mi ò dárúkọ o, mi ò lè já o, mi fẹ́ kán drag mi, ẹ má bínú o.
So wọ́n gbogbo ọmọ àwọn ó wá sọ pé wọ́n ní pé wọ́n gbé flower kó fẹ́ fi ṣe promotion. So flower tó gbé wá yẹn, ó ní code, ó ní code, and the box has a code, and èmi nìkan kọ́ ló gbé wá fún.
Ṣé ń gbọ́?
They gave it to a lot of
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń gbé flower fèmí náà nà. Wọ́n máa ń gbé flower fèmí náà nà tí wọ́n ti bẹ́ẹ̀ dé, wọ́n á kàn lọ́wọ́. Àwọn Genesis Church ti gbé flower fún mi ní kọ́kọ́ Genesis, from Genesis.
He did not even give me the flower because he wanted to give me a flower. He gave me the flower to promote his song because his song was about African women.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́? Wọ́n ti sọ reason tí wọ́n fi wá fún wọn flower. Ẹ̀yin tó jẹ́ pé, ah, ẹ rí àwọn míì ibi tó bá yẹ kẹ́ ti bá ọgbọ́n, torí hatred tí wọ́n ní fún ẹni yẹn, Mo dẹ̀ like bí màmá Esabod bí wọ́n ẹ rí pé nínú interview tí màmá tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀yìn fún ẹ̀yin tẹ́ ti wo interview yẹn, a máa débẹ̀. Ẹ rí pé màmá ò wà bias. Ẹ rí bí wọ́n ṣe, mo like nǹkan tí wọ́n sọ nínú interview yẹn, mo like ẹ. Ṣé wá rí tó jẹ́ pé, ah, torí pé wọ́n gbé lẹ́tà, wọ́n send lẹ́tà, tẹ́ ti da nǹkan míì sí gbòòrò ayé, tẹ́ ti da nǹkan míì, tẹ́ ti sọ pé ó ní nǹkan tó wà láàrin wọn ni, téèyàn míì tiẹ̀ sọ ó ní nǹkan tó wà láàrin ọmọ. Ah, no, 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 no. Ah, ẹ̀yin èèyàn, ìkà ní ìkà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ máa fi etí ara yín gbọ́.
On my TikTok video.
Friendship mi tó gbá ski Adéọlá Ìrọ̀lú Aṣẹ́wà. Okay sis, happy Sunday.
He brought Flower, and that same flower that he brought to me, he also gave it to a lot of other celebrities, a lot of them.
Ṣé ẹ̀ ń gbọ́?
He gave to Tiwa, he gave it to
Very Dark Man tó lọ, tó jẹ́ pé ìyẹn ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé Very Dark Man, very intelligent man, tí tó jẹ́ pé kéèyàn kan dúró sínú ilé bí mo ṣe wà nínú ilé yìí, kó dẹ̀ máa ṣe kí ni, kó máa darí yín, kó máa manipulate yín. Ṣe rí pé kò lè sọ ti àwọn other celebrities tí wọ́n fún ní flower yẹn, but torí pé nǹkan tẹ́yìn fẹ́ gbọ́ lòun sọ ló ṣe lọ gbé ti Ìyábọ̀ Òjó. Má ṣe kí nǹkan tí mo ṣe, kí ló ń ṣe ẹ̀ náà? Just stay there. Excuse me, Jemma.
Acha, he gave it to Tawo Tawo, he gave it to Vay, he gave it to so many other Female celebrities.
What?
I can't even remember names anymore because there were a lot of them then. So it was actually to promote his music.
Hold on.
Because kíní tó kọ sórí music, tó kọ sórí card yẹn, ó kọ is one of the lyrics in the song. CC. Yes. And if I'm not mistaken, I think Mohbad is also in that song, sir. But that way Mohbad not coming if I'm not mistaken.
Nínú
Yes. So he did that for promotions. So you understand. So all that thing we did, all that thing we did when I sat down and I said, "Oh, Festus, whose flower is this? Is it for Priscilla? It's for me." It was all acting. I knew about it. It was all acting. So it's something we do for promotions. Because, mommy, I do a lot of TikTok videos to support a lot of musicians. Understand? I do a lot of videos to support a lot. So a lot of them come to me to promote their songs. I do that all the time. All the time. And I don't charge them. I for free. I charge other people that I'm not, like I charge some most times I don't charge all the ones I do for myself, tí mo kọ like orin tí mo kọ ṣe, I don't charge you.
Ẹ̀rí follow ẹ kalẹ́
Àwọn tó bá wá bá mi pé mo fẹ́ kó bá mi ṣe orin yìí, like sí iṣẹ́ mi, then I will charge you. So I do that on my TikTok, and then I was, like I was really big on TikTok. Most of the videos when I do, it trends. So that particular song, they wanted to do a promotion because my son came to me and said, "Mommy, they want to bring you a flower and it's to promote a song and they're giving it to so many people." So that all that we did there, it was something that we planned for the promotion of the song.
Ṣé à ń bá lọ?
Now, mommy, ẹ jẹ́ n shock yín, ṣé fẹ́ gbọ́? I put the fact that I have been to his show before, you understand, sitting on the VIP table, like far away from the stage. I have never even met him one on one.
Ṣé ẹ̀ ń gbọ́?
So most times when I chat with him, it's true. I think it was one of his videos I did. And videos I TikTok to one of his songs, and he sent me a message and said, "Oh, the video trend," and I responded.
It's like promoting in his music.
Ṣé ẹ̀ ń gbọ́? Nǹkan tó wà láàrin wọn ló ń sọ yẹn. Fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé, "Ah, wọ́n ń ṣe kinní kan ni," tágbàlagbà máa jókòó. Mo rí woman kan, wọ́n máa dárúkọ woman yẹn náà. Woman yẹn dẹ̀ ń béèrè. Ẹ fi mí lẹ̀ bí orí tẹ àìsí ẹ fẹ́ kó tutù pa mí kú débi tó jẹ́ pé tí mo ti ń gbọ̀n nulẹ̀ látàárọ̀. Ẹjọ́ ẹ jẹ́ kí àìsí máa ṣeré. Ẹjọ́ mi ò jẹ́, mi ò ṣe violence. Ẹjọ́ ẹ fi mí lẹ̀ o. Ok, tí woman yẹn sọ tó dẹ̀ ń béèrè àwọn question tó jẹ́ pé àwọn question tí wọ́n lè béèrè lọ́wọ́ ọmọ kékeré ni woman yẹn ló ń béèrè. Mo dẹ̀ ń wò báyìí pé woman yìí wọ́n wá ṣe lánàá sìn, ó wá ní wọ́n blog ọmọ òun. Màmá bá jáde, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe kinní kan bọ̀, màmá dẹ̀ lélẹ̀, ó dẹ̀ lè, ó lè sọ̀rọ̀ sọ́mọ ọlọ́mọ. Bó ṣe máa ń rí nìyẹn. Ó dẹ̀ lè sọ̀rọ̀, ó dẹ̀ lè ro àwọn nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ yìí pé tí ò bá ń ṣe pé àbòsí ẹ́, tí ò bá ń ṣe, ẹ fi àwọn wèrè yìí lẹ̀.
Èèyàn làwọn eléyìí tí ò bá ń ṣe ìwà àbòsí tó ti pa àwọn èèyàn wa, kí ló wà nú pé kí wọ́n fúnyàn flower tí téèyàn kan wá jáde, ọmọ kékeré, ọmọ 29 years kan wá jáde, ó wá ń darí wọn láàmú. Àwọn yẹn wá jókòó, wọ́n wá analyse the show of shame, wọ́n analyse the show of shame. Ẹ jẹ́ ń delete wèrè yẹn jàre, kó má distract wa. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọn ò lè ṣe, ara máa ta wọn, ó máa gé wọn jẹ, ẹ ó máa gé wọn jẹ, wọn ò lè ṣe. Kó má dẹ̀ kágbàlagbà wà, kó má dẹ̀ lè jókòó kó wo ọpọlọ ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ bọ̀, torí pé wọ́n ètì Ìyábọ̀ Òjó. Tẹ́ bá wá béèrè pé kí ló ṣe, wọn ò rí nǹkan kan sọ, wọn ò rí. Àwọn dẹ̀ lélẹ̀, wọn ò lè ṣe nǹkan kan, inú ilé náà máa wà. Bí mo ṣe wà nínú ilé yìí, wọn á jáde, wọn á tán fún wọn, á dẹ̀ máa analyze irọ́. Ẹ̀yin wèrè tẹ́ ń comment òfò kiri, ẹ dẹ̀ fẹ́ kí gbogbo wa ká believe irọ́ yẹn. Ṣe béèyàn ní ìyá Esabod ń sìn tó gbé ẹni yẹn tó pè fún interview? Daddy Freeze ti pe Ìyábọ̀ Òjó fún interview. Kí ló dé tẹ̀yin náà ò lè pè fún interview? Ẹ wá jáde, èèyàn míì tẹ̀ máa máa pariwo, bó ṣe ń pariwo lá máa pariwo, máa máa wò pé ṣé lórí ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀ máa máa gbọ́ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé agbẹ́gbẹ́ kìíní kan àmọ́ ẹ̀mi ò fẹ́ sọ àwọn òyìnbó wọn yẹn. Ẹ mọ àwọn tí mò ń bá sọ̀rọ̀. Nígbà míì máa wò pé kí ló ṣe àǹtí ìbílẹ̀, kí ló ṣẹlẹ̀, ṣé ó ju ọ̀rọ̀ Mohbad yìí lọ ni? Kí ló dé? Ẹ mọ́mí Fọláṣadé dé, ẹ kalẹ́ mà, wọ́n nílẹ̀ ò máa yè mí, ẹ jẹ́ kí wọn. Ẹ kalẹ́ mà, ṣàlàáfíà rè mà. Ẹ jẹ́ kí n kí wọn. Mo ti sọ fún yín ẹ ní gbogbo gbà, ọmọ ọlọ́wọ́ máa dẹ̀ ni mí, ọmọ alọ́wọ́ máa dẹ̀ yìí máa jẹ́ ẹran dán ẹ òun mèrè. So mọ́mí, ẹ kalẹ́, ṣe wá ókè mà. Wọ́n sì pọ̀ bẹ́ẹ̀ yẹn o. Tí n bá ti rí wọn, máa fi èdè kí wọn ni. So bó ṣe jẹ́ nìyẹn. Tí wọn ò tiẹ̀ lè jókòó bọ́ torí hatred tí wọ́n ní, wọ́n kàn ní personal hatred sí Ìyábọ̀ Òjó ni. Kò sí nǹkan méjì tí kò ń ṣe pé wọ́n ń sọ òótọ́. Máa block Adéọlá Ẹ̀rọ̀lúwa, ó fẹ́ kó bá mi. Kò ń ṣe pé lóòótọ́ kan tó ń sọ o, bọ́ torí pé hatred tí wọ́n ní. Ẹni ìtàn adé ẹ ilẹ̀ omi ẹ̀gbá ilẹ̀ omi yé mi, ẹ jọ, mo ṣáà ti kí yé ẹ ṣe. So torí pé hatred tí wọ́n ní sí arábìnrin yẹn lẹ́ṣẹ̀ rí wọn tí wọ́n ń jáde, tí wọ́n analyze àwọn show. Mo kàn ọjọ́ kan, mo dẹ̀ jókòó, mo wo show àǹtí. Thank you for the stars, mama Fọláṣadé. Ẹ̀gán ṣe mà, ẹ̀gán pẹ́ ń wá o, ẹ ṣe mà. So mo kàn wò pé ẹ ṣe mà, Adunis house, ẹ ṣe, ẹ kalẹ̀ mà. Mo dẹ̀ ń wò pé mo dé stage kan gan, wọn show tí wọ́n ń ṣe yẹn, wọn ò lè analyze ẹ̀, wọn ò lè analyze show yẹn like wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n sọ pé irọ́ ni wọ́n pa. Ẹ fi àwọn eléyìí ńlẹ̀, wèrè ni wọ́n, ẹ fi wọ́n ńlẹ̀, ara máa máa ta wọ́n. Kò sí bẹ́ẹ̀ ṣe, torí pé ẹ̀sùn nǹkan tó ń fẹ́ gbọ́, ara máa máa ta wọ́n ni, ó máa ta wọ́n. Màá kó wàá jókòó báyìí, mo dẹ̀ ń wò pé kí ṣé ọ̀rọ̀ láǹtì ń sọ. Mọ́mí padà bọ̀ òbí mọ́ òmí òjò, ẹ̀ka lẹ́ mọ́mí ṣe wà ókè mà, happy Sunday mà. Báyìí máa wò pé ṣé ọ̀rọ̀ lẹ́ni yìí ń sọ ṣá, ṣé ọ̀rọ̀ tí àǹtí sọ, ṣé ó make sense? Gbogbo yẹn, ẹ̀yin ẹ̀yẹn yá logo, máa yá logo ìyá bóbò ń bíbá ìlálẹ̀, máa yá logo ẹ̀. Ẹ̀yin ṣọ̀pọ̀ kéku ẹ̀dá tó jẹ́ pé ẹ̀ kí ń ronú ẹ̀, wọ́n ti ń wọlé èyí mi o, ẹ̀yẹn kalẹ̀ o, ẹ̀yẹn lẹ́ni o, àbí ṣé ọ̀sán ọ̀sán ẹ̀yẹn dẹ̀ wà dọ́ngẹ́, àbí àbò òwú ọ̀ eléyìí tẹ́ bá wà ẹ̀ka sọ̀mà àpèkẹ́ ayé àlá ni. So kẹ́ mọ̀ pé kò sí nǹkan méjì mi ò tí. Ẹ jẹ́ ká máa play, ẹ jẹ́ ká máa gbọ́ lọ, torí interview yẹn ó long gan. Amẹ̀bọ, tẹ bá ń gbọ́ violence president, wọ́n wọlé dé, wọ́n wọlé dé. Ṣé ẹ lọ ṣọ́ọ̀ṣì lẹ́ni báyìí? Because violence yẹn látàárọ̀ ó lágbára. Amẹ̀bọ gist, ẹ̀ka lẹ́sìn, ṣe wà òkè.
Hey, family onímọ̀ọ́mọ́, leave that internet.
Mọ́mí lọ́lá, ẹ̀ka lẹ́bàá.
Sí mi kú gan, Tiwa Savage was like one of the first people to fún mi, to send owó sí mi, because I promote her songs a lot. So I do that for almost even Kiss Daniel. So, oh, be Kiss Daniel one on one, but I have promoted his song. In fact, there was a time I did a special shoot.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ bá ń block
I jump on it, I do it. The song, because that's what I do. TikTok is what I do. Now, Mom, let me tell you something. On my TikTok page, I am not even monetized.
Ṣé ń gbọ́?
Monetized, but I am recognized by TikTok. So what TikTok does to me is that, for instance, yes, what TikTok does to me is that sometimes TikTok gives me, they don't, my page is not monetized, but what they do is sometimes they might tell me, "Oh, yeah, but we want you to come for one event."
Ìwọ ló expose wa lọ síbẹ̀ náà.
They pay me. Sometimes they might tell me MTN, if you scroll down to most of the things I've done for them, we are MTN, we are Netflix, a brand, they will, when a brand pays them, they will call us. So they have some of us that are their influence.
Nǹkan tó ń ṣe nìyẹn o.
Ẹ̀ka nínú ayé o.
Kò yé mi o. Ṣé ń gbọ́? Àwọn nǹkan tó ń bí wọn nú nìyẹn o. Kẹ́ ẹ mọ̀ pé tá a bá gbọ́ èèyàn ga, ó ga nínú ayé.
They get in touch with us and pay me big to do a TikTok video to put that brand on their page. It's not like every page, everything I put on my TikTok, I am being paid for it. No. I even just found out recently that you can actually monetize your TikTok page. But I've not even had time to
You don't matter.
But I just
ṣe ló ti ń jẹ bí a public person náà.
Yeah. Because tó bá jẹ́ pé mo wà l'abroad, mommy, I would be able to do that.
Monetize.
But in Nigeria, for a very long time, we were not monetized. And till now, I have not monetized my page. Do you understand? So, because my TikTok is managed by me alone, and I just do it for fun. But me doing TikTok brought me closer to all these musicians. Not like I see them one on one. I can count the few ones
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń fi ẹkùn, ẹ̀ ń fi agbára yẹn kò fi ń wá ògo yẹn. Tẹ́ ẹ̀ bá jà, wọn ò ní mọ̀ yín. Tẹ́ ẹ̀ bá pariwo, kẹ́ máa pariwo, wọn ò mọ̀ yín. Èèyàn kó jáde, ó lo voice ẹ̀. Gbogbo gbàtà fi ń pariwo justice for Mohbad, gbogbo ẹ̀yin tẹ̀ ń rant lórí social media yẹn, tẹ̀ ń bú Ìyábọ̀ Òjó, mo máa ń sọ gbogbo ìgbà, inú ilé bí mo ṣe wà nínú ilé lẹ́yìn náà wà. Bí èmi ò ṣe gbọ́ information tó ń lọ Nàìjíríà lẹ́yìn ò ṣe gbọ́. Gbogbo information tẹ́yìn fún wa yẹn, fake information ni. Ẹ̀yin kan ẹ tán bá sọ pé ẹ Ìyábọ̀ Òjó ó ń ṣe the clout, ẹ̀yin kọ́ ilé tẹ́yìn ń ṣe, tẹ́yìn fi orúkọ ìtẹ́ fi ń ṣe ń gbogbo ìgbà ń kọ́, because ẹ ti mọ̀ pé àwọn èèyàn wọn ò fẹ́ gbọ́ rẹ̀. The next thing ni pé ẹ máa ṣe kí ni, kẹ máa stage show fún, kẹ máa manipulate àwọn nǹkan tí ò rí bẹ́ẹ̀ yẹn, kẹ́ dẹ̀ máa tàn ẹ̀ fún wa. Àwọn nǹkan táwa rí tá à ń wò pé ẹ ní sùúrù, ìfàtọ̀ tá bá tẹ̀ tó bá tẹ̀ fẹ́ stage show, tó bá tí Wùmí bá tiẹ̀ jẹ̀bi, ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́. Irọ́, ẹ wá jáde, ẹ máa sọ pé ẹ ń sọ òótọ́, ẹ dẹ̀ jókòó, ẹ dẹ̀ máa manipulate, ẹ máa manipulate. Ìgbà wo lẹ máa manipulate nǹkan dà? Nígbà tẹ́yìn ń jà, orí manipulation yìí ni, orí manipulation yìí ni. Ẹ́ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ló tún délẹ̀ yìí. Kéèyàn dẹ̀ jáde kó dẹ̀ máa stage irú àwọn that kind of show, show of shame tẹ́ ẹ̀ ní evidence fún, kẹ̀dẹ̀ máa ronú yín, kí spirit yín dẹ̀ máa gbé àwọn information fún yín, kẹ̀dẹ̀ máa analyse ẹ̀, káwọn kan tó ń rìn kiri kó wọ́n máa rò ó pé kí gbogbo wa náà ká máa ṣe kíni, ká máa tẹ̀lé yín. Èèyàn mi ò tiẹ̀ sí nǹkan tó ń ṣe tó bá ti ń jí. Ewu mi, kí ló dé? Ẹ fẹ́ pa ọmọ ọlọ́mọ ni. Ẹ wá dé stage kan, ẹ ní àwọn kan side. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yìí, tá a bá débẹ̀, bóyá tá a bá máa débẹ̀, tá a bá dẹ̀ lè débẹ̀. Wọ́n dé, wọ́n ní àwọn lẹ́sà máa flag show yìí. Wọ́n dé, àwọn ní violence sọnù. Ok, gbogbo ẹ̀, ẹ ṣàfẹ́ gbé ẹnu sí ẹ̀yin náà. Kí là ẹ̀yin náà ẹ fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ yín ni nàá, ẹ fẹ́ kí wọ́n mọ̀ yín ni, kò yé yín. Kí lẹ́ni ẹlẹ́ni ṣe kẹ̀dẹ̀ máa sọ̀rọ̀ kó má sí evidence, kẹ̀dẹ̀ wá àwọn wèrè wọ́n wá tẹ̀lé yín, wọ́n ní, "Yeah, you are right, you are this, you are that." Àwa tá a bá wá sọ pé irọ́ o, kò rí bẹ́ẹ̀ yẹn o, àwa ò lè gba ilé, ẹ wá máa ṣépè fún wa, ẹ máa ṣépè. Ẹ wá sọ pé ẹ ó pé ó ń support Wùmí, ó máa support Wùmí, because nígbà tó jẹ́ pé ẹ ti sún ọmọ yẹn, ẹ ti sún dé ibi tí ò yẹ kẹ́ sún dé. Ẹ mọ nǹkan ilé tó bà mí lẹ́rù jù nínú ẹ̀yin èèyàn ní pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Lóòótọ́, tó bá sọ pé Wùmí is the first pé first suspect ni, fine, àgbà yẹn. Then Nigeria mentality náà, ìyẹn náà tún wà ń bẹ̀.
Tí Ọlọ́run má jẹ́ kí ọkọ wa kó kú, Ọlọ́run má jẹ́ ká ṣopó lọ́mọ kékeré. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. So àti ẹ̀gbà yẹn, but àti wá gbé ọmọ yẹn, ẹ wá sọ pé ẹ mọ nǹkan tó ń pass through. Gbogbo gbà mò ń sọ, tẹ bá ní ó rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́? Àbí ṣe rò pé gbogbo nǹkan tó ń lọ kò ní máa rí? Ẹ wá, èèyàn kan ló máa dúró tì náà. Nígbà tó jẹ́ pé Ìyábọ̀ Òjó ó ṣe investigation ẹ̀ bó ṣe yẹ kó ṣe, ó dẹ̀ likely pé ó ti ń rí àwọn òótọ́. Ẹ wá sọ pé ó ń side, ẹ fẹ́ pa ọmọ ọlọ́mọ, kóun náà wá jọ ẹ̀yìn, kó wá máa bully nǹkan tẹ́yìn ò rí, nǹkan tí ò kì í ṣe òótọ́. Ẹ dẹ̀ jókòó, ẹ máa parọ́ fáwọn èèyàn lórí social media. Ẹ ní ẹ analyse, ẹ analyse nǹkan kan. Eléyìí tó bà mí lẹ́rù lánàá ni pé ẹ analyse anything. Gbogbo nǹkan tẹ́ sọ lórí irọ́ ni. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn, àṣẹmú lórí irọ́ ni gbogbo ẹ̀. Kò dẹ̀ make sense, kò dáa.
Thanks. But even this Naira Marley I have not like seen him one.
Mo you don't notice if they just buy away.
I can't. If I've met Naira Marley, maybe events. That's it, events, but not like on hello, hi, how are you?
Ṣé ń gbọ́?
Bó bá tiẹ̀ bí tẹ̀ personality ní náà.
Àbí?
Yes, but mommy, ṣe mọ̀, because A lot of TikTok influencing, because sometimes àwọn young ones yẹn náà tó jẹ́ pé àwọn náà ṣì ń struggle láti dìde, mo máa ń jump sórí song wọn lórí TikTok tí bá like ẹ̀.
God bless you, mama.
So I have a lot of upcoming ones náà tó máa wá
Nǹkan tí Ìyábọ̀ Òjó tí wọ́n wà fún nìyẹn.
I want this. So
Very lovely human being.
Àwọn wo ni promoters? Mo máa send message sí àwọn tí mo feel pé record label. Do you understand? Máa send sí wọn. What's it? Naira Marley
Àbí kéèyàn dẹ̀ tó wọ́n help èèyàn kò tún fẹ́ dogun, ó ga o.
Yes, Naira Marley is one of those people that pé mo máa ló máa ń respond. So most of torí pé ó máa ń respond, òun àti Don Jazzy máa ń respond. So tó bá ti respond bẹ́ẹ̀ yẹn, mo máa táwọn boys ẹ̀ bá ti wá.
Ṣé ẹ̀ ń gbọ́?
Send me your
Àwọn tó ń respond ni wọ́n ń send àwọn boys yẹn sí.
Wọ́n máa ní òkè kí n send the number ẹnìyẹn sí wọn, á lọ bá àwọn mi dẹ̀ mọ́.
Ṣé ẹ ti ń gbọ́, ẹ̀yin upcoming, kéèyàn tó fẹ́ help èèyàn kó tún dogun, ó ga o.
Mama Isabo, God bless you, mama.
Yes.
Ẹ ṣé gan ma.
You understand? Wọ́n máa send sí wọn. And I'm gonna tell more, I'm gonna share more light on this issue.
Ẹ jẹ́ ká
But I don't want distractions for the case.
Case.
I want the case to go smoothly. Do you understand? Then I would share more.
More light to it.
Because ìgbà tí Gistlover send message sínú group mi pé sínú DM mi pé kí n jọ torí Ọlọ́run, bọ̀bọ̀ kan DJ Splash ó ń ṣe báyìí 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 báyìí, kí n help, kí n reach out.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ má bínú. Ṣe rí, ṣe rí, ṣe rí, ẹ dẹ̀ ṣe mọ̀ pé torí pé wọ́n sọ pé Ìyábọ̀ Òjó ni Gistlover, ṣe mọ̀ pé àwọn kan dẹ̀ believe, wọ́n believe pé òun ni. Àwọn yẹn dẹ̀ làwọn kan wọ́n ní followers, wọ́n á dẹ̀ ní torí pé ẹni yẹn ti sọ, ó ti right lójú tiwọn. Mo rí comment kan lẹ́nu, mo kàn ń wò pé, "Ah, àwọn people yìí, ṣé wọ́n lọ́pọlọ ṣá?" Wọ́n wá sọ pé sister yìí, Nifi Gold, pé òun ni kò gbèrègbè. I was like, ṣé ẹ̀ kí n wo show kò gbèrègbè ni? Nifi Gold ti ṣe show bíi ẹ̀ méjì mẹ́ta lórí social media tó ti gbé ojú ẹ̀ jáde, tó ti sọ̀rọ̀. Tó ń bá tẹ̀ ń lo voice changer, kò jọra wọn rárá, ó jìnnà. But still, àwọn kan sọ pé Nifi Gold ni kò gbèrègbè. Àwọn kan dẹ̀ ní, "I notice that too, mo mọ, èmi náà mọ̀." Bí àwọn kan ṣe wà tó jẹ́ pé wọn ò kí ń ronú kí wọ́n tó sọ̀rọ̀, but torí pé wọ́n ti love èèyàn tó ń bóyá tó ń sọ̀rọ̀, tó ń ṣe update yẹn, wọn ò ń bother láti ti wò pé káwọn náà wá òótọ́, pé ṣé lóòótọ́ nìkan táwọn ń sọ yìí, ṣé lóòótọ́ ló rí àbí kò rí. Ẹ wá máa rí wọn, wọ́n á máa sọ pé à ń gbà tẹ́ni báyìí ti sọ, lóòótọ́ ni, lóòótọ́ ni. Ṣe bẹ́ẹ̀ gbọ́n sìn táwọn kan bá jókòó wá ní Ìyábọ̀ Òjó ní Gistlover, àwọn followers wọn dẹ̀ believe wọn. Irú àwọn nǹkan tó ń fẹ́ ká máa gbọ́ nìyẹn. Tó ń bá ti sọ, káwa náà bá wọn ṣe bí zombie, ká máa lọ bí àgùntàn tí ò lólùṣọ́. Nǹkan tó ń fẹ́ ká máa ṣe náà nìyẹn. Kò dẹjọ́ oníkálukú, ẹ believe nǹkan tẹ̀ ń bá believe, kémi believe nǹkan tèmi. Nifi Gold and look am, and honestly, mo ti notice the show Nifi Gold nsìn, ó ti máa tó two or three times tí òun pẹ̀lú kò gbèrègbè. Àhá, tó ń bá tẹ̀ máa lo voice changer, ká tẹ̀ sọ pé ó ń lo voice changer, ebe tí mo bí voice changer ṣe máa ń dún kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀, ebe mo bó ṣe ń dún. So life tá a wà lórí social media nìyẹn.
Life táwa lórí Facebook nìyẹn. Ìwọ tó o bá dẹ̀ ti believe wọn, wàá wò pé, ah, wọ́n máa bully ẹni. Kéèyàn kan wá comment ní ọ̀dà àbí tí ẹni yẹn ṣe post yẹn sí, kó wá sọ pé níbo òun kọ́ o, ẹ rí wọ́n máa bẹ̀rẹ̀ sí ń bú ẹni yẹn ni. Meanwhile, àwọn ni ò mọ nǹkan kan, àwọn ni ò mọ anything. So bó tún ṣe rí lọ́rọ̀ àwọn tó ń pariwo pé Gistlover òun ni Ìyábọ̀ Òjó nìyẹn, ṣe àwọn followers wọn dẹ̀ believe, because mo tún máa rí gbogbo àwọn comment wọn náà, wọ́n dẹ̀ believe. Ẹ jẹ́ ẹ má jẹ́ interrupt mi, ẹ jẹ́ má bínú.
Mo ní no problem. So ask them to send me the number. Gistlover send me ní number brother DJ Splash. So ìyẹn ni mo pè lọ́wọ́ àti sọ pé kíní kan máa lókè máa wá yọjú sí yín.
Ṣé ń gbọ́?
Ṣe mọ̀ ni mo fi lọ sọ́dọ̀ DJ Splash. So ọ̀dọ̀ DJ Splash tí mo wà ló wá ẹ̀ṣẹ̀ wá ń ṣàlàyé fún mi pé wọ́n máa ń spike oúnjẹ àti drinks àwọn èèyàn. Ṣé ń gbọ́ mọ́ mi?
Ó yé mi, ó yé mi.
Because I have
Nǹkan bí ọmọ ni wọ́n jẹ́ ṣe tó sọ pé àwọn ọmọ mi wọ́n wá sọ pé ọmọ ẹ lò rí fàásì.
Ṣé ń gbọ́?
To understand, wọ́n máa spike drink wọn, and this is not something tó yẹ pé DJ Splash nìkan ló sọ.
Ló sọ.
Because tẹ bá rántí pé first day tí mo lọ sí ilé Mohbad, tí mo lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀, tí mo wá bá màmá ẹ̀ bẹ̀, àwọn boys, gbogbo àwọn boys tọ́jọ́ wà ní mọ́tò pẹ̀lú ẹ̀ nígbà tó fi kú yẹn, tó ń gbé, tó ṣe fídíò yẹn, àtàwọn other boys tí mi wọ́n pọ̀ ń bẹ, so gbogbo wọn sọ̀rọ̀. Ṣe gbogbo wọn sọ̀rọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́?
And mo rí pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti kan tí DJ Splash sọ, ó ṣe understand, ó pa.
Ṣebí life ni wọ́n ti ń sọ yìí. Ẹ̀yin kan wá wà níbì kan ní wọ́n fún yín ní separate information. Ṣé bàbá sọ fún yín, àwọn tó jẹ́ pé monetization ó dẹ̀ pọ̀rọ̀ bíi ti ń lọ, àwọn tó jẹ́ pé torí ti monetization náà ṣe wà ni wọ́n ṣe ń wá fake rumors kiri tí wọ́n ń gbé kiri. Sáàdì àdìṣẹ́wà pèsè tàbí kẹ̀kẹ́ lẹ́mà tó jẹ́ pé fake things, fake news ni wọ́n máa ń gbọ́ kiri. Ah, Mohbad o, Mohbad o, Mohbad o, ah, wọ́n ti gbọ́ information. Mo rí update kan lánàá, ìpín yẹn bá tún ní, ah, àwọn tún ti fún wọn ní information, wọ́n lè tún sọ pé wọ́n tún ti dé, àbí ṣé ká ṣe ni àbí ká dúró dọjọ́ báyìí báyìí. Mo dẹ̀ wò pé I was like, information fò lẹ́ ń wá. Ẹni tó wà ní Nàìjíríà ló ń sọ̀rọ̀ yìí. Ìyábọ̀ Òjó ó wà ní Nàìjíríà, ó lọ sí police station, ó lọ sílé àwọn ìyá Mohbad, ó mọ bí everything, ó mọ bó ṣe rí, ó ti lọ sí pépà táwọn ọlọ́pàá kọ, wọ́n ti jọ ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin kan wá wà nù yàrá yín, bẹ́ẹ̀ mi ṣe wà nù yàrá mi ní ìlú òtútù, tí ẹ̀yin náà tẹ wà ní ìlú òtútù, ẹ wá máa analyze àwọn nǹkan tí ò jọra. Àwọn kan wá máa follow yín, wá ní you are very right. Àwọn tó tẹ̀ tún tán tún ní sọ pé wọ́n analyze fún yín, ìmí inú wọn, most of them wọn wọ́n wà ní Nàìjíríà. Ẹ béèrè pé ẹ mélòó làwọn ti lọ gbéra tí wọ́n tẹ̀ ti lọ kí bàbá Mohbad? Ṣé bí olólùfẹ́ wọn ni bàbá Mohbad? Ṣé bí Ìyábọ̀ Òjó ń sìn, ó tiẹ̀ sì gbéra, ó lọ sílé ìyá Mohbad, ó lọ kí Wùmí tó jẹ́ ìyàwó olóògbé. Kí àwọn tó tún wá sọ pé okay, fine, I like bàbá Mohbad, alẹ́kú torí ti bàbá Mohbad lórí social media, kí ló dé tí wọn ò lè dìde, tí wọ́n dẹ̀ wà ní Nàìjíríà, kí wọ́n lọ ṣe ìtara, kí wọ́n lọ kí? Àwọn kan wá jókòó, wọ́n á máa analyze àwọn irọ́, àwọn ọ̀rọ̀ tí ò ní evidence. Inú yín á dẹ̀ máa dùn, ẹ máa ní wọ́n ń sọ òótọ́. Ẹ ní Ìyábọ̀ Òjó pẹ̀lú Wùmí, ẹni wọ́n fẹ́ compromise ni torí owó, níbi tí èèyàn míì tẹ́tú. Oh God, ah, oríṣiríṣi lórí Facebook. Máa wá máa wò pé ẹjọ́, àwọn tó ń sọ̀rọ̀, ibo ni ọpọlọ wọn lọ? Ibo ni ṣé wọn ò ní brain ni? Ẹjọ́, ṣé wọ́n ní brain touch ni? Kí ló ń ṣe wọ́n? Kí ni problem wọn? Èèyàn míì ní olówó kan tí Mohbad, tí wọ́n fẹ́ san fún Mohbad, wọ́n dẹ̀ ti sọ fún Wùmí, Ìyábọ̀ Wùmí ti promise Ìyábọ̀ Òjó pẹ̀lú Gistlover pé wọ́n jọ fẹ́ pín owó yẹn ni. Lẹ ṣe rí pé Ìyábọ̀ Òjó ó ń cover up Wùmí. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ń cover up nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ torí kò yé mi. Ẹ jẹ́ ká máa gbọ́.
And ọmọ tí mo ìkan náà, àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó sign wọn gbà yẹn. Ìbọ̀bọ̀ tó sign yẹn, because mom, I have two children, but by the grace of God, I've been able to raise a lot of children, a lot of children, and I call all of them my children.
Ẹ má ẹ jẹ́ ẹ má jẹ́ pariwo mọ́. Ká máa follow ẹ̀.
So tá a bá dẹ̀ ń sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣẹ, understand?
Àwọn ọmọ mi.
Of course.
So Ọ̀nù wọn tí mo fẹ́ forúkọ bò láṣìírí because ẹ̀rù ń bà gan lòun fẹ́ jáde.
Thank God. Hey, mama o, hey, mama Esabod, ẹ jẹ́ kí n yá orin kò gbére gbé, ẹ jẹ́ kí n yá orin sister mi kò gbére gbé. Ẹ bá mi káńgẹ́lì mi káàbọ̀, ẹ bá wa káńgẹ́lì wa káàbọ̀, màmá ewé kò ní bèrè wá kó má mú rè bọ̀. Àṣàbí kò ní bèrè wá kó má mú rè bọ̀ o. Ẹ bá mi show love fún mama Esabod, ẹ bá mi show love fún mama. Mama at 63, very pretty woman. Ẹ bá mi ṣá wọn, ẹ bá mi ṣá wọn love, ẹ jẹ́ kí n máa rí love yín. Mama, thank you ma, thank you for the stars ma. Ọlọ́run àpòyìn lé ma, ẹ ṣé gan ma, thank you ma, ẹ ṣé ma. Ẹ jẹ́ ká máa gbọ́.
Yeah, ló ti kọ́kọ́ sọ fún mi pé Mummy kìíní kan.
Ẹ ṣé ma.
In fact, ọjọ́ tó pè mí mummy, mo jágbe mọ́ because mi ò ṣe mọ̀ mi ò ronú lọ sí pé bóyá wọ́n go through any trauma lọ́dọ̀ ẹ̀, you understand?
Ẹ jẹ́ n ṣe fìlà mi yìí dáadáa. Ẹ má bínú.
And I don't know Naira Marley one on one, but that is manager, the female manager tó padà di manager Mohbad yẹn. Ìyẹn máa ń wá àwọn ọmọ mi wá, obìnrin ni ó máa ń wá sọ, ó máa ń múra bí ọkùnrin, ó máa ń wá àwọn ọmọ mi, ó máa ń wá gbogbo wọn wá. Because àti wọ́n sọ pé àwọn ọmọ mi kò ń ṣe Festus àti Priscilla nìkan, ọmọ seven ni mo raise, seven lọ dàgbà láwọn tó bá ń follow story mi. So ó máa ń wá síbí báyìí pẹ̀lú òun àtàwọn a lot of àwọn age mates wọn. So wọ́n máa ń sọ fún mi pé, ah, manager kìíní kan nìyẹn máa ní òkè. Even ní London tí Mohbad wá yìí, òun àti manager yẹn lọ́jọ́ wá.
Network, ẹ má bínú, ti padà bẹ́ẹ̀ yẹn.
Bí ọ̀hún yẹn ṣe understand, ìgbà tí mo rí yẹn, á sọ pé, ah, òun ti kúrò lọ́dọ̀ Naira Marley, pé Mohbad gan lòun ṣe kúrò lọ́dọ̀ òun, pé ọ̀dọ̀ Mohbad lòun wá, Mohbad lòun manage gbà.
Ṣé ń gbọ́?
So ṣé mo gbogbo time yẹn, gbà tí case ń ṣẹlẹ̀, tí gbogbo àwọn boys yẹn, tí DJ Splash yẹn sọ̀rọ̀, tí gbogbo àwọn boys yẹn tó wà ní ọ̀dọ̀ Mohbad yẹn náà lọ́jọ́ tí mo lọ bẹ̀, tí gbogbo náà ń sọ̀rọ̀, then àwọn ọmọ mi náà, àwọn náà ń sọ̀rọ̀ nínú ilé, every like
The same.
Ẹ má jẹ́ sọ̀rọ̀ sí, ẹ jẹ́ ká
that's like it's like a norm, yes ma. Now tẹ́ bá rí the recordings we did for Mama DJ Splash, right? Ó sọ ń bẹ̀ pé tóun bá lọ sílé, ọmọ wọn máa ń bẹ̀ òun tóun bá lọ wò lọ́dọ̀ Naira Marley pé má jẹun, mummy, ẹ má jẹun, ẹ má mú.
Ok, kọ́ má bàa spice ẹ̀.
Kọ́ ẹ kọ́ má mú.
Ṣé ẹ ń gbọ́?
Tẹ́ bá dẹ̀ mọ̀, because this woman and Mama Mohbad wọn ò mọ́ra rí. Mama Mohbad, ní ọjọ́ tí mo lọ síbẹ̀, ní ọjọ́ tí mo lọ kí àwọn náà lé, The same thing lọ sọ pé, ah, ọjọ́ tí àwọn lọ wò Mohbad lé, Mohbad gbé oúnjẹ ó dànù, ó gbé ọtí ó dànù ní káwọn káwọn máa mú ṣú.
Same thing làwọn náà sọ. Mo ti gbọ́ story yẹn. Mo ti gbọ́.
Nínú interview.
Wọ́n sọ.
No, the same thing tó
Màmá yẹn sọ lóòótọ́ lọ́jọ́ yẹn.
Ní Mama DJ Splash sọ. The same thing náà ní DJ Splash sọ. The same thing náà làwọn boys náà.
Anyway, tó bá jẹ́ bá jẹ́ woman rights activist, èèyàn máa ń ní haters kan because when you are saying the truth, of course.
Ṣé ń gbọ́?
That's why I don't give a vote of anybody.
No,
I just say my own.
Even a fellow actor náà tó ti close mọ́ àwọn Marlians náà rí, tó ti wà ní wọn náà rí.
Àwọn náà tún sọ.
Same thing. So it is definitely true that
But why tí àwọn èèyàn kan ò ṣe regard tàbí tí ìyá Mohbad gangan sọ nípa gbọ́n tí bàbá ẹ̀ náà dẹ̀ sọ pé ó máa ń fi nǹkan sọ́tí fún wọn, fún oúnjẹ sí wọn?
God bless you, Mama Esabod. God bless you, Mama. Ṣé ẹ̀ ń gbọ́ question? Kí ló ẹ̀yin tẹ̀? No, Ìyábọ̀ Òjó ní problem wọn. Ìyábọ̀ Òjó ní problem wọn. Wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ wọn palàpalàpà. Ẹ̀yin kan wá ń follow gbogbo àwọn nǹkan tó ń sọ, òun nínú yín dùn sí. Kí ló dé tí wọn ò lè analyse kán ṣe interview ti ìyá Mohbad? Ọkọ̀ Adédèjì, ẹ̀ka lẹ́sà. I'm doing fine. Ẹ wò, ẹ ń jóná o, kí ló dé? Hallelujah sir. Àwọn tí ìjọ mímọ́ nìyẹn. Ẹ pẹ̀lẹ́, ṣé Nàìjà dùn? So kẹ wá wò ó pé ẹ̀gbọ́n, kí ló dé tí wọn ò analyze nǹkan tí màmá Mohbad sọ? Àwọn tẹ̀ ń follow nìyẹn o, àwọn tẹ̀ ń support nìyẹn o, àwọn tẹ́ wá ní Ọlọ́run o. Ṣe rí ojú àwa tó ń ṣe cutting and paste máa ń rí o, máa rí comment mi báyìí, máa dẹ̀ wò pé, ah, ṣé èèyàn ló kọ ilé iṣẹ́? Máa dẹ̀ máa rẹ́rìn pé, ah, níbo ni brain yín wà? Níbo lẹ fi ọpọlọ sí? Ẹ wá ní kémi náà wá máa support yín, kí wá máa bá yín bully Wùmí.
Kí wàá máa bá yín bully nǹkan tójú mi ò rí. Ọlọ́run ní jẹ́ kí n bá yín bully ọ̀ràn. Wọ́n máa èmi kọ́.
Ṣé wọn ò gbọ́ ni?
Mommy, that's why, Like that day when I was talking
Abímbọ́lá nípa ẹ̀ka lẹ́bùn.
Social media.
and he has a lot of case to answer. I know what I was saying.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́? Ebi òun ló lọ bẹ̀.
Because normally,
Live náà ti ń sọ yìí o. Ẹ wò, ẹ jẹ́ sọ fún yín, interview yìí, show tí màmá Esabod tí wọ́n ṣe lánàá ni wọ́n ti ṣe interview yìí, ni wọ́n ti ṣe live ni o. Kò ń ṣe pé bóyá wọ́n call màmá tí màmá wa lọ ń play lórí. No, live show lélẹ́yìí. Ṣe bẹ́ẹ̀ yìí ń gbọ́n sìn pé ó ní a lot of questions láti answer. Gbogbo ẹ̀ tẹ́ sọ pé, "Ah, mo tẹ̀ nínú call kan tí mo gbọ́ lánàá lórí show kan, mo kàn gbọ́ ni, mo dẹ̀ kúrò ńbẹ̀." Tẹ́nìyẹn sọ pé tó bá ti lè handle èèyàn báyìí, tẹ́nìyàn ò bá lọ sí prison, kò ní filẹ̀, torí pé wọ́n rí òótọ́. Tá a bá wò pé ká máa follow ẹ̀yin, ah, èèyàn mi inú yín títí tí gbogbo ayé ọ̀dọ́ tó máa fi bàjẹ́ bẹ̀yẹn lẹ máa wà. Nígbà tẹ́ bá ti lè support nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà tó ṣe, tẹ́lẹ̀ máa support ẹ̀, ah, tẹ́yìn náà tó wá ń support ẹ̀ lé pé tí Ìyábọ̀ Òjó tó bá ṣayé tí Olú, thank you for the star, sis, thank you ma, God bless you, ẹ ṣé gan ma. Pé tí Ìyábọ̀ Òjó, anybody tó bá ti lè sọ pé òun fẹ́, tó bá ti handle báyìí, ó máa lọ sẹ́wọ̀n ni. Ó ṣòwò pé kò ń ṣe pé òun, thank you for the stars, ẹ̀ ṣe Kàfáyà àti ẹ ṣé gan, kò ń ṣe pé òun ṣebí torí law ni. Ṣé Ìyábọ̀ Òjó jẹ́ gẹ́gẹ́ bí adájọ́ ni? Ìyẹn aláìmọ̀kànmọ̀kàn ẹ̀dá.
Interview and everything. On a normal day, he should go to court.
Ẹ jẹ́ máa ṣe fìlà yìí, ẹ jẹ́ máa ṣe dáadáa.
He should go to police station and do his write up and everything and place that as evidence.
Ẹ jẹ́ fà dáadáa.
But to me, I just felt he has a lot to answer for right now. And really, we don't want this
Yorùbá ló burú jù. Ṣé wọn akitiyan ẹ̀ ni?
Yorùbá ni o. Ah, eh? Mama mama mama.
Because it's all about Mohbad for now. So yes, the Splash is getting help. In fact, the boy is good right now. He's even in the studio right now.
Yes. Oh.
Let's. I just thought it to myself.
Yeah,
No, our police were aware. They are aware. Even they requested, should they send security down? I said, no, it's fine. He's safe, right? But like they are aware. They know the story. But you know, mommy, tá bá pariwo lórí social media, àwọn ọlọ́pàá ò kì í count it until tẹ bá put it into writing, tẹ bá wá, tẹ bá ṣe report.
And manager, imagine. Ẹ má bínú, ẹ má bínú o, ẹ má bínú. Kí ni mo máa ń sọ gbogbo ìgbà? Mo ní nǹkan tínú mi dùn sí, tínú mi máa ń dùn tí bá tẹ̀ wá rí àwọn show yẹn tó ń pariwo. Nàdí kó tó ọlọ́pàá akọ̀ ń pariwo lásán ni. Ìwọ tó bá ká ẹ lára, ṣe kí ni? Gba station lọ, kó lọ report ara ẹ, kó dẹ̀ lọ report nǹkan tójú ẹ̀ bá rí bọ̀, pé o máa wá sórí Facebook tí wàá máa ṣe nígbà tó bá sọ pé ìwọ nìkan ló lè sọ̀rọ̀, tó àmà olójú ń bẹ́ńlẹ̀ àwa ẹran ojúmọ́ wa, àwa máa ṣẹ́rí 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 pé high school ń gbà ní a máa ṣe kí ni, àwa náà máa ran ojúmọ́ yẹn jọ o. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ gan-an náà? Ah, ah, ẹ dẹ̀ máa pariwo Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó kọ́ síbí, Ìyábọ̀ Òjó, kí ló dé? Kí ni nǹkan náà? Ẹ gba station lọ́kẹ́ lọ report ara yín. Ìyábọ̀ Òjó ó ti ṣe tiẹ̀ náà, ẹ jẹ́ ká tiẹ̀ rí lè tẹ́ ṣe, ẹ jẹ́ ká rí ṣe bóun ló ń sọ yìí ń sìn á dẹ̀ rí nǹkan tó ṣe. Òun ló pariwo justice for Mohbad, táwa dẹ̀ ń balẹ̀ yín kó wá fẹ́ ba iṣẹ́ yẹn fẹ́ bàjẹ́. Ẹni ó ń fẹ́ Naira Marley ní, ó fún Naira Marley lè flower, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Ẹ jọ̀ọ́ o. Ah, bẹ́ẹ̀ ni mummy, kí ló dé? Mo dẹ̀ wò mọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ má lọ ní hypertension lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Ariwo yìí ti pọ̀ jù. Abroad lẹ́wà, wọn ń pariwo. Àtàriwo bá pọ̀ jù, wọ́n máa, kí ló dé, kí ló dé, why you shouting ni wọ́n máa sọ. Ẹ jẹ́ n kúrò bí o ṣe bí. Ah, kí ló dé? Ah, ṣógun láyé ni.
He has a lot that he's dealing with now. Why would I bring up these allegations now? Because that's the allegation of DJ Splash and some other ones, tí mo forúkọ bò láṣìírí, that they are labeling against this Naira Marley.
Ṣé ń gbọ́?
Don't let me do that. Let me leave that until later. She understand what Let me leave later.
Ló ṣe yìí.
Let's not
Because wọ́n máa jẹ́ kí case yẹn bàjẹ́.
Thank you. Let's not complicate issues right now. Let us focus on this Mohbad's case first. We don't know who killed Mohbad. I'm not saying Naira Marley killed Mohbad, but there are evidence to a lot of things that happened to Mohbad. She understand? Before he came to your, he was not mad. He didn't have any mental health issues. There are accusations that His drink and food were laced multiple times with drugs, which are already with the police.
Ṣé ń gbọ́?
They have all these information I'm talking about.
Ṣé ń gbọ́?
Gbogbo ẹ̀ wà intoxicated.
Not like
Ó ga o.
Eléyìí tó wá jẹ́ straight forward, tó dẹ̀ ń sọ pé is with police, is with police yìí táwa ń gbọ́ yìí, ẹ̀yin náà ẹ máa sọ tiyín with kẹ́ máa back ẹ̀ up. Tẹ́ bá ti ń analyse, ẹ má máa parọ́ fún wa. Ṣebí àwọn kan máa ní receipt tó ń bá ń sọ̀rọ̀, ẹ fi receipt yẹn, ẹ fi back ẹ̀ up. Ẹ jọ àfọlọ́ǹbẹ̀ yìí, ẹ má da gbogbo nǹkan tó ń lọ, ẹ má dàrú mọ́yàn lójú. Ẹ má fi receipt yín sí. Bó ṣe ń sọ yìí, ó ti wà lọ́dọ̀ ọlọ́pàá, ó ti wà lọ́dọ̀ ọlọ́pàá. Ìyẹn la fẹ́ máa gbọ́. Kò ń ṣe wọ́n fún mi ní information. Anybody lè dé kó fúnyàn ní information. A lot of information láti gbọ́ tí ò ń ṣòótọ́ látìgbà tí Mohbad ti kú bọ̀. Eléyìí táwa gbọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá làwa fẹ́ máa judge lé lórí. Tí yìnyín ò ṣe nǹkan kan, tẹ bá mọ̀ pé ẹ ní òótọ́, pé òótọ́ lẹ ní dání, ẹ gba station lọ́kẹ́, lọ report ara yín, ẹ lọ report ara yín. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣépè fún Wùmí? I pity many of you because ẹ mọ̀ ẹ mo sọ lọ́jọ́ yẹn, máa ṣépè kò yé ẹ, continue ṣe mo pé mo mọ ìpè iṣẹ́ tépè yẹn, torí tẹ́ bá wá sọ pé ó ṣe, tí ò bá ṣe é, ta ló máa bá yín pín? Ó máa padà lé yín lórí ni, because tó bá ti rán wọn ní tó bá ti wọ́n ṣe ń sọ sórí yẹn, má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ mo kàn fẹ́ sáré ṣípì ni. Ẹ máa gbọ́ nǹkan tẹ̀ ń gbọ́ lọ. Wọ́n sọ pé tó bá ti rán nǹkan síyàn kí black black police kọ́ police ni kó máa bọ̀. Mo máa ń sọ gbogbo gbà ń bí pé ìwọ tó bá ti mọ ìpè iṣẹ́ dáadáa, sórí ẹni tó ń ṣe fún yẹn, sórí tó bá ti lè dá padà fún ẹ, mo kí ẹ kú oríire, because ẹjọ́ máa ṣe ẹ equally ni. But tí ẹnìyàn ò bá sọ nǹkan kan, ọmọ, sórí bó ṣe rán sí yẹn tó débẹ̀, ẹni tó rán èpè sí tí ò ṣépè, tó ń wò pé kí lòun fẹ́ fi èpè ṣe, tó jẹ́ pé ẹ̀mí mímọ́ ti cover ẹ̀ already. Ẹ jọ, èpè dẹ̀ máa make sure pé òun jà, ó máa padà lọ bá ẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Wòmí kò ní ṣe kinní kan, Wòmí kò ní ṣe lé. Tẹ bá wá sọ pé ó rí, tí ò bá rí nǹkan, kẹ mọ̀ pé ẹ lọ́mọ, àánú àwọn ọmọ yín ṣe mí. Ọlọ́run jẹ́ kọ́mọ yín forí gbèpè bọ̀tẹ̀ yín gangan gan, mi ò lè sọ bìkọ́ ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ́nu tẹ́ fi ṣépè, torí ẹ lè analyze show láì jẹ́ pé ẹ ṣépè. Ẹ̀yin ló dùn jù, ó dùn bó ṣe dùn yín, ó dùn ju ìyá ẹ̀ tó bí lọ́mọ, ó bàbá ẹ̀ gan á rí ẹ̀yin alábòsí.
There's a lot of issues going on, and if one person, two people, three people keep saying the same thing, getting to four, five, there's is definitely something going on there.
Ṣé ń gbọ́?
So apart from that, his royalties were not being paid for. You understand? Then there's the issue of Sam Larry to bully ẹ̀, tó máa nà, and Sam Larry is your best friend or your close friend or whatsoever relationship they need.
Ok, gbogbo nǹkan tó níyẹn tán lè fún ní mental torture.
Ṣé wàá rí lẹ́nu ọjọ́ mẹ́ta nípa ti royalty tí wọ́n sọ yìí? Mo dẹ̀ rí pé àwọn speaker tí wọ́n lè wò mí, wọn ò máa sọ nǹkan kan pa ẹ̀. Meanwhile, wọ́n dẹ̀ ti sọ pé mi ò rò pé ó lè rí kíní yẹn, pé ó lè rí gbà, torí wọ́n ní Mohbad ò register. Mi ò ṣáà, mi ò sí music industry, so mi ò understand nǹkan tó ń sọ. Wọn ò máa jáde kán wá analyze ẹ̀. Eléyìí tí wọ́n rí yẹn, kó máa fa àwọn tó sọ. Ṣé ẹ gbọ́ lẹ́nu wọn? Ẹ lè gbọ́, torí wọ́n hate Ìyábọ̀ Òjó, wọ́n hate Ìyábọ̀ Òjó. Wọ́n dẹ̀ wá ń bì kan, wọn ò dẹ̀ lè dìde kúrò níbi tí wọ́n wà. Orí social media ní tiwọn. Ẹ wá máa gbọ́, tí ò bá ń ṣe pé àwọn làwọn pariwo, àwọn làwọn gbọ́ bó ṣe ń lọ, àwọn yẹn ni nǹkan táwọn sọ ni ọlọ́pàá gbọ́ tó fi take action tí wọ́n nìyẹn.
Táyẹ̀ màmá já.
And they've tried to arrest this Sam Larry like twice before tó tẹ̀ decide láti ti kọ petition.
Tí ẹ̀ ń gbọ́.
Ṣé you understand? Wọ́n ti try láti arrest it twice.
Nígbà yẹn.
Yes, wọ́n ti ẹ̀kọ́ ṣe wọ́n ti try wọ́n arrest it twice, but them obviously kept on. So the last one ló fi ṣe petition to file against them.
Ní last year. Ní Around June.
You understand? And in that petition, you can there's a boy
So ọmọ yẹn ti ń kú silently.
Yes, there's a boy tó ń pè ní C Black, tó jẹ́ pé kan náà máa ní àti tó jẹ́ pé inú àwọn orin tó kọ Ó àwọn orin tó kọ yẹn, ó kọ síbẹ̀ pé àwọn máa pa, àwọn máa ṣe kíní kan, àwọn máa ṣe kíní kan.
Ah, Wùmí ló pa.
Ṣe understand? So there's a lot of, mommy, all these things I'm saying to you, àwọn ọlọ́pàá ní information sí lọ́wọ́ àwọn ọlọ́pàá, because ṣe mọ̀ nígbà tí mo fi nọ́mbà mi sílẹ̀ pé you guys can send information.
Information.
A lot, mommy, over 1,000 plus videos were sent. Some were repeated, repeated videos, but a lot of videos were sent, which I forwarded to the police people. I forwarded it to the CP, I forwarded it to the PRO, and I forwarded it to Panti himself, right?
Okay, wọ́n ní he will get his royalty with good lawyer. The society said they cannot fight for because it was not nǹkan tí mo rí kà nìyẹn.
Explain some things tó jẹ́ pé ó ṣókùnkùn sáwọn
Ṣé kò yẹ kó máa sọ ń pa ìyẹn báyìí?
No, they are just being wicked. Ọkàn fẹ̀rẹ̀ téèyàn bá ti lé ẹran lára lára, there is nothing you can do about it.
All things are allegations that are laid out.
Ṣé ń gbọ́?
I saw
Ṣé ẹ rí pé kò ń ṣe ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ikú nìkan ni Naira Marley fi wà ní ibi tó wà?
And so what?
My daughter. Number one.
Àmọ́ iye fúláwà tá a gbà.
Ṣé ẹ gbọ́? Àwọn yẹn ni wọ́n sọ̀rọ̀ ọmọ wọn tí wọ́n jáde tán ni wọ́n bully ọmọ wọn.
I don't even like sit downstairs. I'm always upstairs. All that thing was acted. Everything I wrote were acted out because I was helping to promote Number two, apart from that, mommy, tó bá send flowers sínú ilé mi, the first person tí máa béèrè ni pé ṣé Priscilla ló ní òun ní sisi òun lọ dán náà.
Just like a skit.
Ẹ ṣe understand? Òun lọ dán. Tó bá send flower, ẹni tèmi ń fẹ́ mo mọ̀ dáadáa. Ó mọ̀ pé flower kan ló ń ṣe mí.
Àbí?
Jẹ́ kí n gbà láti kí n jí kí n máa gbọ́ millions nínú account mi.
So Ìyábọ̀ Òjó dẹ̀ béèrè question. Ah, Ọlọ́run bó lẹ́yìn ẹ̀yọ́ bó ní ọpọlọ yìí lọ. Ṣẹ́rí most of them wọ́n ẹ̀yin tẹ́ ń follow wọn tẹ́ rò pé wọ́n sọ òótọ́ ọ̀rọ̀. Wọ́n bínú Ìyábọ̀ Òjó ni o, honestly. Àdẹ́mú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún wọn. So wọ́n bínú Ìyábọ̀ Òjó ni, kò sí nǹkan tẹ́ lè ṣe. Kéèyàn kan máa béèrè pé ó béèrè pé ṣé ọmọ òun ló ní flower nígbà tó mọ̀ pé ọmọ òun ló sì jẹ́ ọmọ kékeré nínú ilé. Tẹ́nìyẹn béèrè tó wá tẹ́yìn náà analyze show àsìbò kan ṣe bẹ́ẹ̀ nígbà tó bá sọ pé nǹkan ṣe yín lórí pé bóyá ẹ lọ́dẹ orí mi ò tiẹ̀ bọ̀ ọ̀rọ̀ yín lórí social media yìí, in fact, kéèyàn kàn máa wò yín ràn ni. Ah, hatred yẹn pọ̀, kí ló dé? Ah.
But I mean, I don't explain flowers, but I know if I'm a mother.
Too much.
Tí bẹ́ẹ̀ ṣe wà mọ́ sí, tẹ bá ń gbé pẹ̀lú àwọn ọmọ yín obìnrin tó ti dàgbà, tó ti bàlágà, tó bá send flower sínú ilé, ẹjọ́ ṣé ẹnì kọ́kọ́ béèrè pé ta ló ní, ṣé ọmọ mi ló ní? Ìgbà tẹ́ ẹ̀ bá retí flower.
Àbí?
But all that, apart from that, was just that is what makes me a very good actress anyways. She understand? So all that was done to promote his song. I was aware of it even before the flower came in, trust me. She understand? So that's not the issue. The issue here is Mohbad died in the house. What happened to him? The autopsy is stating that he had bruises in his hand, which he incurred when he had an issue with his at the event he went to.
Jáde. Ṣé ń gbọ́?
Ga o.
She understand? Mohbad had paranoia.
Ah, ẹ má bínú.
He didn't like it.
Ah, ok, wọ́n fẹ́ sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, máa dá padà sẹ́yìn ọ̀sìn. Ẹ jẹ́ kí n sáré sọ ọ̀rọ̀ bíbá yìí. Èmi kàn jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó bá fún mi ní information, èmi ò ní lò ó, but tí nǹkan yẹn tó bá ti ń circulate lórí social media, màá sọ, màá ti mọ̀ pé òkè òun sọ ọ̀rọ̀ wọn ní wọ́n pé èmi ò kí bá wọn ṣe. Ẹ̀hẹ́n. Wọ́n wá ńgbà yẹn, ńgbà tí ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀, èèyàn kan wá sínú inbox mi, ó lóun fẹ́ fún mi ní bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Mo dẹ̀ ní kó go ahead. Ó dẹ̀ send video, ó explain bí òun ọ̀rẹ́ yẹn gbà wọn tiẹ̀ tí san kankan pa ọ̀rẹ́ ẹ̀. Honestly, Prime Boy kò tí ì san kankan, but mo kàn jẹ́ èèyàn, ẹ mọ̀, cutting and paste yìí, èèyàn náà adẹ̀tún níṣẹ́ mi téèyàn, ẹ mọ̀, téèyàn tún máa ṣe, èèyàn ọ̀dẹ̀ lè sọ pé gbogbo ìgbésí ayé Facebook, Facebook. So mi ò wá, mo kàn ń wò ó pé mi ò lè treat gbogbo irú àwọn kan bẹ́ẹ̀ ọ̀hún tí gbogbo àti mò ń sọ, wọn ò tí ì sọ pé wù mí o, wọn ò tí ì sọ nǹkan kan, wọn ò tẹ̀ tí ì sọ̀rọ̀ DNA, wọn ò tí ṣe. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ DNA ló bá wàhálà yìí. Ẹnìyẹn wá sọ pé ibi tó ń lọ, tó ń ti lọ kọrin, ó send fídíò yẹn, ibi tó ó send ibi tó ti ń kọrin yẹn, ó send, ó wá explain. Ọmọ kékeré ni òun gbà tí mo click fọ́tò ẹni yẹn àbí boys ṣá, ẹnu àwọn ọmọ kékeré wọn yẹn náà ni. Wá ní ó wá explain bóun pẹ̀lú èèyàn bó ń ṣe jà, Bí wọ́n ṣe nà án. Ọ̀rọ̀ tí mò ń sọ, wọn ò tiẹ̀ tí ì sọ nǹkan kan nípa Wùmí. Bóyá after ìgbà tí ẹ̀gbọ́n Wùmí tí wọ́n interview ẹ̀, so àwọn èèyàn rò pé bóyá èmi ni mo interview ẹ̀gbọ́n Wùmí, kò yé yín. So ibẹ̀ yẹn làwọn èèyàn ti wá ń wọ́n wá àwọn information wọ́n á gbé wá ìbọ̀. Èmi dẹ̀ lélẹ̀, mi ò ráyè, mo kàn wò pé ok. So mo ṣẹ̀ wá lọ rántí nígbà tó wá lọ ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn pé kínní ẹ mọ̀ wọn tẹ̀ tí accuse Wùmí ńgbà yẹn pé òun ló pa ńgbà tí wọ́n ti sọ tẹni yẹn ti wá tó ti wá sọ fún mi pé ìjà ló jà, òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n jà níbi party tí wọ́n lọ yẹn. Mi ò ṣáà sí níbẹ̀. Ká ní pé mo mọ̀ ńgbà yẹn, kémi náà kí n ti wá sọ̀rọ̀ lé lórí. Lẹ́yìn ìgbà yẹn ni Prime Boy ló ṣẹ̀ wá jáde o, tó wá sọ pé ẹ Wùmí ni. Ẹ rí i pé mo wá ojú mo ń lè sọ, mo ní irọ́ ló ń pa, torí pé Wùmí ti sọ pé wọ́n ń jà, lòun náà ṣe wò ó pé jẹ́ kóun ṣe kí ni, kóun tì padà sórí Wùmí, torí àwọn èèyàn ti wá accuse Wùmí. Meanwhile, nǹkan tí wọ́n kọ́kọ́ sọ nìyẹn. Ẹ máa gbọ́, ẹyẹ ń dákẹ́ díẹ̀. Ó wá lè ṣeé ṣe o kí ìyàwó ẹ̀ náà o, ẹ mọ̀ téèyàn bá ń jà, tó bá ń pariwo mọ́ ọkọ ẹ̀ náà, stop, kí ló dé, kí ló ń jà fún, tọkọ yẹn ò gbọ́. Ẹ lè jà, sorry, ẹ lè jà, ìyẹn ò ṣe nǹkan kan. Every kò dẹ̀ sí, kò séèyàn tí ò kì í jà. Ọkọ àtìyàwó máa ń jà, máa ń jà lé ara wọn. Bí èmi ṣe wà ẹ́ láàárọ̀ ǹsìn, èmi pẹ̀lú ọkọ mi àjà ká tó kúrò ládẹ tó ká tó débi tá tó dé náà, oníkálukú àti ti parí ìjà wa. Èèyàn máa ń jà, ó lè bínú sí ọkọ ẹ̀, kó wò ó pé òkè, kó máa bínú, kó máa ní àà, mo dẹ̀ ń sọ pé kó stop, ó dẹ̀ ń jà. Ẹ mọ̀ kó da ọ̀rọ̀ ìbínú ṣe rí. Àánú yìí ò ṣe mí. Gbogbo ẹni tẹ́ ṣépè fún ọmọ yẹn, at the end of the day, tí ò bá mọ nǹkan kan pa ikú yìí, ẹ lọ fún deliverance o. Bó jẹ́ kẹ́ lọ sọ́dọ̀ àwọn pásítọ̀ yín tó ń jà yẹn, kẹ́ lọ ṣe deliverance ńbẹ̀, wọ́n máa ṣe fún yín. Wọ́n á mìíràn kan tá wá sọ fún mi pé prophetess kan níbo ẹ̀yin lẹ ti gbéra yín wá sórí social media. Àdè máa bá yín ṣe kíni, a máa bá yín gbẹ́nu sí. Ẹ forget gbogbo àwọn nǹkan tẹ́ fi ń lérí mọ́ra yín, kò ṣe nǹkan. Tẹ́ bá ń gbọ́, kò ṣe nǹkan kan, kò ṣe anything. Ṣe rí àwọn oògùn tẹ́ fi ń lérí mọ́ra yín yẹn, ẹ lọ fi tún Nàìjíríà ṣe. Ká mọ̀ pa mọ̀ pé lóòótọ́ ẹ lóògùn. Wọ́n ní per litre epo 700, kò yé yín. Wọ́n ní 700 ni, ẹ lọ fi ṣe kó reduce.
Me, trust me. You understand? So that's not the issue. The issue here is Mohbad died in the house. What happened to him? The autopsy is stating that he had bruises in his hand, which he incurred when he had an issue with his at the event he went
Ok, ẹ má bínú.
Ga o.
She understand?
Fúnkẹ́ Ọ̀sẹ̀, ẹ má bínú.
Mohbad had paranoia.
Ẹ jẹ́ n dákẹ́, okay, ẹ jẹ́ n dákẹ́, ẹ má bínú.
He didn't like going to the hospital for injections. He believed that the Malians will send people to him or somebody to inject him. You understand? So he had that Yeah.
Yeah, because wọ́n ti fún ní depression.
Phobia was, yes. So he okay like that hospital, which his mother also confirmed.
Ó máa suspect gbogbo àwọn tó wà lára ń dẹ̀.
She understand?
Sign of depression.
So he had this particular
So bàbá yẹn, he wasn't happy. Oh.
She understand? But lucky
Àwọn skip ibẹ̀ yẹn, network.
Àgbà Mohbad, because nígbà míì wà, mo kàn believe pé nígbà míì bóyá, but even tó bá já àkọsílẹ̀ àṣẹ ní nǹkan kan tó ṣẹlẹ̀. Ṣe understand? Now
Oh.
this of Mohbad's death, there's a lot of investigations that has gone. The
Ẹ̀ case yẹn dàbí case Bàbá Ìjẹ̀ṣà ní tó rò pé Princess gangan ló sentence ẹ̀. Gbogbo àwọn tó jẹ́ witness for that particular thing, wọ́n gbogbo wọn ni wọ́n wá sí court náà pé ilé ti ṣẹlẹ̀ sí mi rí, ilé ti ṣẹlẹ̀ sí mi rí, ilé ti ṣẹlẹ̀ sí mi rí.
Fúrẹ́dọ̀lá, bóyá wọ́n ẹ mọ̀, wọ́n lè ní interest sí interview yẹn, kò yé.
Àná náà mo ṣe máa ń lálẹ́ wọn ni mi ò lè stand wọn náà anyway.
A máa fi àjàsà díẹ̀ díẹ̀ dùn sí náà, àlè dákẹ́.
Èèyàn ń jà fún ọmọ yìí, ẹ̀yin náà lẹ́yìn jà fún ẹ̀dẹ̀ ń bù. Ẹ wá mú case pedophile ẹ̀mí ìsẹ̀ papọ̀.
God bless you, mama.
What was my first sorry?
Mama Isabel, God bless you.
Nurse came, and when the nurse came, according to step within all of Wunmi was downstairs, ó ń ṣe oúnjẹ, she understand?
Ṣé ń gbọ́?
Nurse dẹ̀ dé, wọ́n treat ẹ̀ ó pé à kí ni ẹ̀ ṣe bákan bákan, wọ́n ń gbòdì lára wọn.
Lára wọ́n domi sí lára nígbà tó.
Ibẹ̀ yẹn ò clear dáadáa, jẹ́ kí n fẹnu sọ. Wọ́n ní Wùmí wà nísàlẹ̀, ó ń ṣe oúnjẹ nínú kitchen nísàlẹ̀ nígbà tí nọ́ọ̀sì ń fún lábẹ́rẹ́. Instantly ní abẹ́rẹ́ yẹn ló ṣe kí ni tó react. Ẹ̀yin tẹ́ bá ń gba abẹ́rẹ́ dáadáa, ẹ̀yin náà ẹ mọ̀ pé nǹkan tó ń sọ yìí pé within few kinní ni tó wọ́n ní ó react. Nǹkan tí wọ́n ń try láti sọ nìyẹn. Wùmí ń ṣe oúnjẹ nísàlẹ̀ nínú kitchen ńgbà kó tó débẹ̀ yẹn, wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ bí Mohbad tó bá ní kó lọ sí hospital, tó ní olóhùn ò lọ. Gbogbo nǹkan wọ́n ti sọ ẹ jẹ́ ká máa.
Sáré sọ lọ sàlẹ̀, ó bọ́ta ó because ìmọ̀ estate wọn, àwọn estate ẹ tó dé gate ṣe mọ̀, mọ́tò ẹ̀ ò dẹ̀ dá, mechanic kan ṣe mọ́tò ẹ̀ lọ́wọ́, ó sáré lọ bá neighbor gbàgbàgbàgbàgbàgbà mí, ó ṣe kíní kan. By the time tó máa fi padà wá pẹ̀lú neighbor nìkan pọ̀ ló help wọn láti gbé wọn lọ sí hospital cause mọ́tò tí ò dá. Tó máa fi dé, ó ti ṣe mọ̀, ó
Ó ti slump.
Ó ti kò sínú ilé, òun ò sí mẹ́pà tó slump, but ó ti slump. So wọ́n gbé gbàgbàgbàgbàgbà. Pàtó máa dé first hospital, wọ́n ní pé ó ti kú. Àwọn yẹn ní láìláì àwọn ìgbà kò lè kú, wọ́n lọ second hospital. Ṣe understand? From màmá, bàbá bàbá bàbá, ẹ mọ̀, òkè bàbá dé, èrò ti dé, wọ́n sì pé gbogbo àwọn èèyàn, èrò ti dé gbàgbàgbà ká tọ́mọ̀. Bàbá ní òkè, ẹ jẹ́ máa gbé lọ, ẹ jẹ́ ká lọ sí bla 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 bla, ṣé mọ̀? So wọ́n ti send down ẹ wọ́n petition lọ́gbà.
But why tí bàbá fi máa sọ pé kán lọ sí straight báyìí láti fẹ́ láì mọ tó pa?
Mommy, I don't know. People grieve differently and people react differently. Mi lè sọ̀rọ̀ fún anybody.
Mo ti ní a máa máa sọ̀rọ̀ sí lẹ́, a máa máa sọ̀rọ̀ sí náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tẹ bá fẹ́ rush lọ wo fídíò yẹn, ẹ lọ sórí Goddess Esabod, ẹ máa rí show tí wọ́n ṣe lánàá, kẹ lọ wò wọ́n. Ibẹ̀ yẹn ni wọ́n ti ṣe. Ẹ lè lọ rush, kẹ lọ rush, kẹ lọ wò. Àwa analyse interview yẹn ni. So ṣe gbọ́, wọ́n ní ẹ̀yin tẹ bá wá fẹ́ béèrè question, ẹ wá béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé ṣé ojú ẹ̀ ni, ṣebí nǹkan tí wọ́n sọ fún òun ló ń sọ. Ẹ má gbàgbé pé Wùmí nìkan kọ́ ló wà ń bẹ̀ o. Ẹ má gbàgbé pé àbúrò Mohbad náà ó wà ń bẹ̀. Tí Wùmí bá parọ́ pé òun ò dáná oúnjẹ ní kitchen, àbúrò Mohbad ó ṣeé ṣe kó sọ fún pé irọ́ o, ẹ dáná oúnjẹ o, ẹ sí kitchen o, ẹ wà ń bẹ̀, ẹ jọ wà ń bẹ̀ ni. Ẹ má dẹ̀ gbàgbé pé kò ń ṣèyàn kan, kò ń ṣèyàn méjì, kò ń ṣèyàn mẹ́ta ló wà ní ọ̀dọ̀ Mohbad, gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó bọ́n ṣe ń sọ bí báyìí. Tó bá jẹ́ irọ́ ni, kò sì ṣe gbogbo wọn náà, wọn ò lè máa parọ́ at the same time. So tẹ́yìn bá fẹ́ analyse show ẹ, màmá, mo mọ̀ pé ẹ ó lè wù yín o, ṣe mọ̀ ẹ̀yin náà, torí pé èèyàn míì nú yín, ẹ̀ ń bá Ìyábọ̀ Òjó jà torí pé òun pẹ̀lú màmá Esabod, ọmọ màmá Esabod ni Ìyábọ̀ Òjó jẹ́. So like someone like this show ń sì, ẹ lè analyse ẹ, ẹ dẹ̀ lè analyse ẹ, màmá ò ní flag ẹ, kò yé yín. Ẹ wá gbé show yẹn, kẹ́yìn ṣe kí ni, kẹ́ tó flag ẹ. I don't know why the brother is not talking. Kí lẹ fẹ́ kó sọ? Kí lẹ fẹ́ kí brother ẹ sọ? Ṣebí gbogbo wa ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Ẹ rò pé gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pé ó pa, ó pa, ó pa, ẹ rò pé òótọ́ ni wọ́n ń sọ, àbí ṣe rò pé òótọ́ ni wọ́n ń sọ? Mò ń sọ fún yín, àwọn tó ń fún yín ní information, they are people like us táwa jókòó sínú ilé, àárí information, àárí genuine information, fake information la rí. Irú èmi tí mi ò ṣe bá yín analyse irú àwọn show yẹn, mo ti jókòó, mo ti ronú ara mi pé how come tẹ́lẹ̀ máa fi ṣe lè, tẹ́lẹ̀ máa fi rí báyìí, tẹ́lẹ̀ máa fi rí báyìí. Ẹ má gbàgbé pé ká ní pé ọ̀rọ̀ DNA test ò jáde, kò ní sí distraction. Orí justice for Mohbad yẹn la máa wà. But ìgbà tí Very Dark Man pẹ̀lú Aunty Kẹ́mi tí wọ́n ti sọ̀rọ̀ DNA ní gbogbo everything ti change, tó ní kálukú wá ń ṣe kíni, tí wọ́n wá ń sọ opinion tiwọn, tẹ́lẹ̀ wá ń fi ọpọlọ tiẹ̀ tó fi ń gbé bó ṣe yẹ kó rí lélẹ̀, bóun ṣe rò lélẹ̀. For the fact pé bá a ṣe ń fi ọpọlọ gbé, tá à ń fi ọpọlọ rò, kò mí ní pé nǹkan táwa ń sọ pé òótọ́ ni, pé bó ṣe rí nìyẹn. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Ẹ má máa follow àwọn èèyàn blindly. Tẹ́lẹ̀ ń sìn, èmi ò support anybody, but ó dé stage kan gbà tí mo rí pé wọ́n ń bully ọmọ yẹn jù, mo ṣe ní mo máa support pé òkè ká tẹ̀ máa fi ohun wa, because tá a bá ní ó rí bẹ́ẹ̀ tí.
Tí ò bá lọ rí bẹ́ẹ̀, tó bá tẹ̀ tún gbọ́rú ṣòó tìrú àwa yìí, ó ṣeé ṣe kí ọkàn yín tún máa balẹ̀. Bọ̀ tí gbogbo wa bá pa ẹnu pọ̀, tá à ń bu, tá à dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, kò yé yín. So for the fact pé èmi tí mò ń sọ̀rọ̀ ń sìn, mi ò sí ń bẹ̀, bóyá òótọ́ ni àbí. So same thing náà làwọn tó jókòó tí wọ́n analyse ẹ̀ yẹn. In fact, ẹni tó yẹ kẹ́ believe gan, ó yẹ kẹ́ believe Ìyábọ̀ Òjó ju àwọn tí wọ́n analyse lọ. The other actress tí ó ń analyse, ẹ béèrè pé kí ló dé tí actress yẹn ò lọbẹ̀? Ṣe bí èèyàn náà ni? Íńtánẹ́ẹ̀tì kọ́ lèèyàn máa sọ pé òun ṣe nǹkan. Ọlọ́pàá ò sọ nǹkan, kò mọ nǹkan tá à ń ṣe lórí Facebook. Ọlọ́pàá ò lè máa sọ̀rọ̀, kò lè máa based on nǹkan tá à ń sọ, because at the end of the day, ẹ̀yin máa sọ pé Tèmítọ́pẹ́ ní, "What about the blood his father saw?" Blood tí father ẹ̀ sọ lálàkọ̀ọ́kọ́ ń gbà first interview wọn, wọn ò sọ ọ̀rọ̀ blood. But secondly, tó bá tún wá sọ ọ̀rọ̀ blood, ẹ má gbàgbé pé wọ́n ní wọ́n jà, ọwọ́ dẹ̀ ṣe kí ni, ó fi ọwọ́ ṣìṣe o. Ẹ má gbàgbé, Ìyábọ̀ Òjó ti sọ ń sìn pé wọ́n jà. Mo dẹ̀ ti sọ pé èèyàn kan ti wá bá mi nínú inbox kí ọ̀rọ̀ yìí ó dẹ̀ pé after ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, maybe 2 days tí nǹkan yẹn ṣẹlẹ̀, because wọ́n rò pé èmi ni actress, wọ́n rò pé page actress tó interview ẹ̀gbọ́n Wùmí, wọ́n rò pé òun ni page yìí làwọn èèyàn fi ń mú information wá gbàgbọ́. Èmi kàn wò pé mi ò ráyè, pé kò kàn mí, pé èèyàn kan lè máa sọ àwọn nǹkan tí ò rí. I remember during COVID, I took a painkiller that contained ẹ̀ka comment yẹn, ẹ mọ̀. So ṣe mọ̀, so wọ́n ní ẹ̀jẹ̀ yẹn, ẹ má gbàgbé pé wọ́n fi ọwọ́, wọ́n fi ṣìṣe. So nǹkan kẹmọ̀ kan tó wà níbẹ̀ náà nìyẹn. So for tó torí ẹ̀ ń sọ́ọ̀sì lójú tí yín, èèyàn míì ti ẹ̀ sọ, ó ní ìyá ẹ̀ dákẹ́ torí pé owó tí wọ́n fẹ́ fún ló ṣe dákẹ́. Ẹ má jẹ́ ká ronú bẹ́ẹ̀ yẹn. Ẹ má dẹ̀ gbàgbé pé lóòótọ́ a lè sọ pé àwọn ọlọ́pàá wa ò ṣiṣẹ́ bí iṣẹ́ o, but ẹ má gbàgbé pé wọ́n tún ń ṣiṣẹ́ wọn náà. Mélòó náà ní ara Wùmí? Case yìí, Nàìjíríà kan ni wọ́n ti ń follow ẹ̀, all over the world ni wọ́n fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tí anybody eléyìí ò ń ṣe case tó jẹ́ pé wọ́n lè fi ọwọ́ kọ́kàn wò pé kí wọ́n cover. Àwọn olówó wọn wà nídìí ẹ̀, everybody ló ń wọ́n monitor bó ṣe ń lọ. So ẹ má wàá wò ó pé torí pé àwọn kan ti wà lórí íńtánẹ́ẹ̀tì, bírò àwa ṣe wà lórí íńtánẹ́ẹ̀tì, pé wọ́n ń sọ̀rọ̀, pé ó ti mí ní pé òótọ́ ni wọ́n ń sọ. Mo fẹ́ kẹ́yìn náà jókòó, kẹ́ ronú tiyín pé how come kò ẹ má gbẹ tó wá tó wá sọ ẹ, kí ló dé tí ìyá ọ̀sán, ah, ìyá wọn ti fowó dì ìyá lẹ́nu ni. Ẹ sí ń bẹ̀, ẹ mọ̀. So ìyá ti lè wà wí ẹ̀ kó ti mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí Ìyábọ̀ Òjó sọ yìí, kó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo sì lè believe Ìyábọ̀ Òjó 100% than àwọn tó wà ní abroad tí wọ́n analyse show, tí wọ́n ń parọ́ fún yín, tó jẹ́ pé nǹkan ìyẹn lẹ fẹ́ gbọ́, especially àwọn tó wà ní TikTok yẹn. Àwọn yẹn, ah, Facebook, kudos to you. Àwọn tó pọ̀ sí wà ní Facebook. TikTok, tẹ bá ń gbọ́ ẹrú kú, àwọn ló wà lọ́hùn wọn. Àwọn yẹn ò lè po lójú, kí ló kàn wọ́n?
Summarize for me in a nutshell. But even at the end of all these stories, we decided to say what? Okay, this justice for Mohbad, mommy, how would we have started this process if we did not insist that his body be exhumed? No, if
Ok, mo ẹ jọ̀ọ́, má bínú. Ẹ wọ́n sọ̀rọ̀ kan sìn pé kí ló dé tí bàbá ẹ̀ lọ tó lọ sí pápápá, bàbá ṣe interview ń gbà yẹn. Ó nítorí pé àwọn hospital wọ́n ní kán lọ gba doctor's report wá kí wọ́n tó lè embalm ẹ̀, pé àwọn ti rìn lọ, wọ́n tó lè gbé lọ sí mọ́ṣúárì. Kódà pé wọ́n ní wọ́n dé hospital méjì tí wọ́n reject ẹ̀, pé reason táwọn ṣe níṣẹ́ táwọn máa máa wo òkú yẹn ńlẹ̀ kí wọ́n lọ sí. So reason nìyẹn.
Come out to insist that his body be exhumed. And I can't do it on my own. You can't just come on social media and shout. You need to effect it. And that's where my foundation came in to write petition and
Ṣé ẹ̀ ń gbọ́? Wọ́n ti sọ fún yín o. Kò ń ṣe pé tí Ìyábọ̀ Òjó bá ní kó bá lóun kóun náà máa pariwo lórí social media tí ò gbégbèsè, ṣé wọ́n tẹ̀ máa lọ wú òkú dèpòdépò pé máa sọ pé ìyàwó ẹ̀ ló pa?
Ṣebí torí pé ó lọ wù ni gbogbo àwọn tó ń pariwo lórí social media tí wọ́n wà ní Nàìjíríà, kí ló dé tí wọ́n lọ bẹ̀? Káwọn náà lọ ṣe ìtara abiyamọ. Ṣé orí social media náà ti fẹ́ wá justice ní orí Facebook?
So that they can properly check what exactly went wrong with him. Because if we don't check what went wrong with him, we go with all the stories was said then. A lot of stories were said. Oh, what the ni, oh, what ṣe kinní kan ni, oh, ìgbà. We need to at least kọ́kọ́ máa kọ́kọ́ mọ̀ kí ló.
Ẹ má bínú, àtúnṣe pèsè nígbà tí ẹ̀gbọ́n ìyàwó Mohbad tó ṣe interview pẹ̀lú Daddy Freeze àti lady actress yẹn, ó ní òun bá àbúrò òun sọ̀rọ̀ pé kí wọ́n gbà tí wọ́n ní wọ́n fẹ́ sìnkú Mohbad lóru. Ó ní òun insist pé no, ẹ jẹ́ ká ní sùúrù, kán tẹ̀ ṣe autopsy kí wọ́n mọ ikú tó pa á. Wọ́n ní Wùmí náà dẹ̀ request fún autopsy ńgbà yẹn pé kán má tí ì sìnkú ẹ̀. Wọ́n ní bọ̀ bàbá insist pé wọn ò lè máa gbé dúró. Ṣebí orí live náà ti sọ ọ̀rọ̀ tí mò ń sọ. Wọn ò tí ì sọ̀rọ̀ pé wọn ò tẹ̀ tí ì accuse Wùmí pé òun ló pa á. Ọ̀rọ̀ DNA ló bá ọ̀rọ̀ pípa jáde. Wọn ò tí ì accuse Wùmí gbà yẹn. Gbogbo wa kò ń wò pé àwọn Naira Marley, àwọn like àwọn bully yẹn ni most of the people gan ni wọ́n rò pé maybe hypertension yẹn or so, pé oníkálukú kọ̀ wá ń sọ lóríṣiríṣi, because later on gbà tọ́rọ̀ jáde làwọn gbọ́, because eléyìí tá a gbọ́ ń gbà yẹn ni pé eléyìí tá a gbọ́ ń gbà yẹn ni pé kí lorúkọ bọ̀bọ̀ yìí? Mo ti wà distracted. Okay, so pé bàbá yẹn gbà wọ́n ṣàsọ fún bàbá pé kí bàbá kó ní sùúrù, kó má tí ì sí Mohbad, kó jẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe autopsy. Nǹkan tí ẹ̀gbọ́n Wùmí tó sọ ń gbà yẹn nìyẹn nínú first interview tó grant pẹ̀lú actress yẹn. So ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Which is why we are waiting so bad, which is the toxicology result tó lọ ṣe abroad kó dé. Ó lè ti dé o àti mọ̀, but pé kò tí ì dé. So at least let us, mummy, ẹ jẹ́ ká ti kọ́kọ́ mọ nǹkan tó ń ṣe náà. But the only reason Sam Larry and Naira Marley are being held is because of all the numerous videos and reports.
Táwọn ń gbọ́.
Mummy, fídíò tó wà lórí social media, mummy, ó yàtọ̀ o. Fídíò tá wà lórí social media yẹn, ó kéré sáwọn fídíò tí àwọn tó súnmọ́ Mohbad gangan tó lọ present fáwọn ọlọ́pàá yẹn tún yàtọ̀.
Ẹni ní owó ni ìyá Mohbad ń fẹ́. Báwo lẹ ṣe mọ̀? Ṣé ẹ wà nínú ìyá Mohbad? Tá bá ní ká wo èèyàn tó bá nídìí owó jù nínú ìyá Mohbad àti bàbá Mohbad, bàbá Mohbad ló nídìí owó, because ìyá Mohbad ńgbà tó jáde, ó ń pariwo pé Sam Larry o, Naira Marley o, àwọn ni wọ́n bully ọmọ òun o, kó gba òun lọ́wọ́ wọn o. Kò sọ̀rọ̀ nípa owó, kò dẹ̀ sọ̀rọ̀ nípa property. But a gbọ́ lẹ́nu bàbá, bàbá ò ever mention àwọn people yẹn. Nǹkan tí bàbá dẹ̀ sọ, ó ní àgbà ní àjùlọ ní Naira Marley pẹ̀lú Sam Larry ni wọ́n fi wọn ọmọ àwọn, pé àwọn ò sọ pé àwọn ló pa. But bàbá dẹ̀ jáde, bàbá sọ̀rọ̀ nípa property, wọ́n dẹ̀ sọ̀rọ̀ bí ìyàwó Mohbad bó ṣe ń mú owó, tó ṣe ń ṣe kíni, tó ṣe ń send ẹ̀ sínú kíní. So ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
There's a lot of evidence and videos. Ṣé ẹ understand nǹkan tí mo sọ? So àwọn ọlọ́pàá ò stupid. Ìjọba náà ò dẹ̀ stupid. Wọ́n ṣe gbogbo nǹkan tó bá ń gùn wọ́n lọ́mọ alẹ́ ta, but we need to be patient to wait to see.
Nǹkan tá à ń sọ nìyẹn.
Ẹ jẹ́ kí result dé ná. Tí result bá dé tó ní, ah, poison ló pa o, ó jẹ inú oúnjẹ lọ. Mummy, toxicology result ó máa ṣó bóyá inú omi lọ fi sí fún àbí inú oúnjẹ lọ fi sí fún.
Then investigation náà lọ bẹ̀rẹ̀.
Àbí BP ló pa, àbí ó ní heart failure, cardiac arrest, tàbí bóyá ó wà high on drugs. It will say exactly, stating exactly what got him to, I mean, to the extent of him dying. Then we can now begin to fit in the puzzle. But kí ló ta ṣe fẹ́ pa ikú kíkú tó
dé? Result ò tí ì jáde, àmọ́ kankan.
Kí ló dé ta ṣe fẹ́ pa ikú tí kú tó dé?
No allegation that is stating right now that Naira Marley is the murderer. It is. That's why I said people should go to Panti, take out that time, just go to Panti and say, "Okay, kí ni ṣé ẹ mú Naira Marley fún murder ni? Ṣé ẹ mú Sam Larry gan wọ́n mú Sam Larry gan tari fídíò gan wọ́n mú fún murder, wọ́n mú fún bullying, torture àti other things tari."
Ṣé ń gbọ́?
But orúkọ Naira Marley ló ní Mohbad pè. There is already an existing case. Ẹ rántí pé ó file petition, mummy, before his deceased.
Yes, àwọn tí wọ́n disregard.
Mummy, bí mo ṣe wà ń sìn, kémi àti èèyàn kan jà, kí wá lọ sọ́dọ̀ ọlọ́pàá, kí n sọ pé, "Ah, ẹ wo, wọ́n nà mí o, wọ́n làwọn máa pa mí o." In fact, wọ́n kọrin, wọ́n ṣe, wọ́n sọ, tó fi gbogbo text, gbogbo threat kìíní kan ṣe mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n kéré, tó bá ń jà wọ́n kí mọ̀ pé àwọn nǹkan tó
Mo rí, sorry, mo rí comment Amẹ̀bọ, mo rí comment Amẹ̀bọ nínú show màmá yìí. Ó ní anybody tó bá jáde, tó bá wá sọ, ó ní ẹni olórí burúkú tó bá wá analyse rubbish after this interview, ó ní ó need láti lọ sí Yaba. Òun ni mo ṣe ń sọ pé ni mo ṣe wá play ẹ̀ ń bí báyìí, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin tẹ̀ ń analyse show, ó wúlò fún yín kẹ́ lọ fi compare. Ẹ mọ̀ pé ẹni wọ́n sọ fún yín ní information, ẹ lọ fi compare information tó wà lọ́wọ́ yín, bóyá information yìí, bóyá kẹ́ wò ó pé báwo ni interview yìí ṣe rí, báwo ni eléyìí tí wọ́n fún yín. Kẹ́ wá jókòó, tẹ́ bá gbọ́ méjèèjì, kẹ́ wá máa béèrè question lọ́wọ́ yín pé, òkè, báwo lè ṣe rí bẹ́lẹ̀, báwo ni nǹkan báyìí ṣe rí bẹ́lẹ̀? Tó bá wá likely pé ẹ wà Nàìjíríà, ẹ lè wá gba station lọ, kẹ́ lè wá report eléyìí tí wọ́n kó fún yín. Ẹ stop, ẹ jọ̀ọ́, ẹ má dà wá lórí rú lórí Facebook. Ẹ jọ̀ọ́, eléyìí tá gbọ́ yẹn tí yíyẹ ò wúlò bọ̀, ẹ kàn fi ń jẹ́ kí ariwo yẹn kó máa fọ́yàn lórí. Ẹ tiẹ̀ wá, ẹ wá ń jẹ́ káwọn tí ò tẹ̀ mọ̀ nǹkan mọ̀ kọ̀ọ̀kan, ẹ wá ń darí wọn, wọ́n wá wá sí under comment section, èpè burúkú burúkú, aṣẹ́wó, àwọn family Ìyábọ̀ Òjó. Èmi ìlú tẹ̀ pé yìí láṣẹ́wó. Èmi bí mo ṣe wà, ilé ọkọ ni mo wà, married with children, pẹ̀lú iṣu gbogbo ẹ̀ ni wọ́n lọ fi tọrọ mi lọ́dọ̀ nílé bàbá mi àti ìyá mi. Ẹ̀yin kan máa wá sí under kínní tó jẹ́ pé èmi inú yín, ẹ̀ tí ẹ̀ ní boyfriend, ẹ̀ tí ẹ̀ réyàn kan ẹnu ìfẹ́ sí yín. Mo máa ń wo gbogbo yín, màá ní wèrè ló ń ṣe ẹ́. Ẹ wá máa bọ́ àwọn èèyàn ilé tó yẹ kẹ́yìn náà kẹ́ tiẹ̀ ronú yín. Ẹ̀rù yín bà mí láti ìgbà tí àǹtí Kẹ́mi tí wọ́n ti sọ ọ̀rọ̀ DNA, àtìgbà yẹn ní Facebook ti dàrú. Very Dark Man pẹ̀lú àǹtí Kẹ́mi, àwọn ni wọ́n sọ̀rọ̀ DNA. Facebook dẹ̀ ṣe kí ni, ó dàrú. Àtìgbà yẹn àdẹ̀ wá jókòó ká tẹ̀ tó máa wò pé how come, báwo ló ṣe rí bẹ́lẹ̀, báwo ló ṣe rí. Nígbà tí àǹtí Kẹ́mi máa jáde nígbà yẹn, wọ́n sọ fún wa, wọ́n ní ah, pé àwọn pé Mohbad tiẹ̀ ní rí ṣe rí ẹ̀yin speaker yìí, Ọlọ́run àti ẹ̀ wọ́n máa yẹ ìfà ọ̀rọ̀ wọn máa fọ́ ní sí mi gan. Pé Mohbad kó tó kú, ó ní DNA result dání, ó dẹ̀ ṣe gbogbo ẹ̀tọ́ tó yẹ kó ṣe lórí ọmọ, ó tún wá ra ilẹ̀, ó kọrúkọ ọmọ lé lórí. Ẹ̀ẹ́dẹ̀ wá béèrè lọ́wọ́ mummy Kẹ́mi, ẹ jẹ́ n sọ pé mummy Kẹ́mi, kẹ́ béèrè lọ́wọ́ wọn pé mummy, anyway, wọ́n cruise nínú mo kàn wọ́n cruise ní, honestly, wọ́n cruise ní. Ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká.
Evidence. Kẹ́ máa sọ pé, ah, ìwọ tá bá mú ẹ, a máa pẹ́ mẹ́rin ni, ìwọ tá bá mú ẹ, a máa pa ẹ́ ni. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, Ìyẹn ò bá tí kú, wọ́n lè má kà kú, bó tí ẹni ẹ bá ti kú, ó ti wá di evidence.
threatening.
You are a prime suspect.
Kọ́lọ́run jọ̀ọ́ kó má jẹ́ kẹ́nu pa wá o.
Ọ̀rọ̀ yẹn di.
You understand? You become a prime suspect. So when all the boys see Black and the rest of them under him, when they were threatening him, you dey come for my you will do all those things.
Táíwò ọ̀dẹ́ni wọ́n ní unfortunately aunty ah,
All those things are things that he
wọ́n ní unfortunately Aunty Kemi is also watching your live show. Ah, ṣé o ṣé wọ́n wà bí àẹjọ́ o? Mummy Kẹ́mi, ẹ má bínú, a kàn ń sọ̀rọ̀ ni o, ààbò yín o. Mo mọ̀ pé ẹ̀ ń cruise ni o, ààbò yín, but a kò fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀yin lẹ dá gbogbo eléyìí lẹ̀ lórí social media. Ẹ̀yin ni, ẹ̀yin lẹ lọ fún wa ní, because mi ò lè sọ pé ẹ̀yin lẹ ní ẹni DNA test dání, ẹ̀ dẹ̀ fi wọ́n wá lórí social media. Ẹ̀ lẹ dá gbogbo wàhálà yìí lẹ̀, because nígbà tí ẹ̀yin pẹ̀lú Very Dark Man tẹ́ ẹ̀ tí ì sọ ilé, kò síjà, wọn ò tí ẹ̀ ever sọ pé Wùmí ó ṣe lé, ó ṣe tọ̀hún. Ẹ ti ń bá bọ̀ ńgbà yẹn tó jẹ́ pé ẹ ti ń sọ àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé ó jẹ́ ká máa rí Wùmí gẹ́gẹ́ bíi pé Ẹ gbé fídíò ibi tí Wùmí tó ti tó nígbà tí àwọn NDLEA tí wọ́n wá sí ọ̀dọ̀ Naira Marley, bó ṣe ń jà. Ẹ jẹ́ ẹ fi Wùmí, ẹ fi wọ̀n wá pé ṣe rí, ẹ jẹ́ ká mọ̀ pé ó ń fight fún Mohbad nínú lọ́jọ́ yẹn. So ńgbà tẹ wá change, ta kàn rí pé suddenly ẹ dẹ̀ sọ̀rọ̀ díẹ̀ la. Ẹ wò, Mummy Kẹ́mi, ẹ̀ ń cruise ni, ẹ jẹ́ ká máa gbọ́ ṣòwò wa lọ.
And they thought they were
Ẹ jọ, let's put mouth. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ má bínú, ẹ jẹ́ ń delete comment. Ẹ jọ, ẹ jọ, ẹ má, ẹ jọ, ẹ má insult wọn. Ẹ wọ́n ní wọ́n wà. Ẹ jọ, ẹ jẹ́ ká ẹ mọ̀ àgbàlagbà náà ní. Ẹ jọ, ẹ jẹ́ ká fún wọn ní ọ̀rọ̀ tiwọn. Wọ́n cruise ni, honestly, but àwọn èèyàn ní òkàn get wọn.
Because he's finally dead.
Jesus.
So we have to
Ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ ká concentrate fọlọ́ bẹ̀ yẹn.
And they have written up a coroner inquest.
Ẹ jọ. Ẹ má jẹ́ ká bú wọn.
That is to say, this is not a child's play matter.
Jọ.
Tó fi ń ṣeré, tó kàn fi ń ṣeré start.
This case is so there that even the federal government, they are interested in it.
Ṣe rí i pé ó ju gbogbo àwa tá à ń pariwo lórí social media.
Wọ́n kàn stress ara wọn because this case is not even, it's even beyond me, mommy.
Ṣé ẹ̀ ń gbọ́?
Má dà sí mọ́ gbọ̀n kí n má sọ̀rọ̀ kíkọ̀ jókòó.
Kí ni mo sọ ń sìn?
Kí máa ṣe ra ẹ̀. It cannot be swept under the carpet because a lot of people are involved, mommy.
Ṣé ẹ̀ ń gbọ́? Kí ni mo sọ ń sìn?
Case tó transfer sí DPP pé kọ́ lọ kọ́ káwọn náà tún ṣe.
Case yẹn ju bá a ṣe ń rò lọ, honestly.
Case tó wà in front of IG, case tó wà in front of the president, case tó wà in front of everybody. Are they kidding me? They are just ranting noise on social media.
It's a world case.
Ikú Mohbad tó jáde ní CNN News, ẹ wá rò pé èèyàn kan, agbára wo ni ìyá Wùmí ní?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ṣé ojú bọ́n ṣe rí yẹn ni?
Tí bá ń fẹ́yàn, ẹ jẹ́ ká analyse. Tí bá ń fẹ́yàn lẹ́yìn tí mo dé pé ẹni yẹn ó ṣèbàjẹ́, ó kékeré.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká concentrate. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àbí o.
Ẹ jẹ́ ká fi Mummy Kẹ́mi lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìyàwó ń gbọ́ ilé ọkọ lọ sí kinní.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Exactly, ká tẹ̀sán pé tí ẹ wàá fẹ́ Naira Marley tó ṣe tí ò dájẹ́ kó wàá bò mọ́lẹ̀ ni. This is part of the corruption we are That is happening in Nigeria.
We are talking about.
The boy that I never even knew in my I know him, but like
Ṣé ẹ̀ ń gbọ́?
So o mọ̀ ah, Yorùbá.
Mommy, all his conversations with me has always been on Instagram DM. And I have everything, I have everything. Pé tó bá tẹ̀ dọ́là tó lóun fẹ́ disable account ẹ̀, I want all my conversations with him from A to
To Z.
Èmi ò ń fẹ́ small boy. I don't date small boys. You can't. It's not. I don't date small boys.
Àbí o? Ṣé ẹ̀ ń gbọ́?
God forbid. It's not my style. You don't know me. You gotta come to me to know me. And people that know me know me. I don't do shit like that. No. But the truth has to be said.
Said.
So all the mommy kó tó di pé wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo lèmi ti gbọ́, because nínú group wọn yẹn tó wà yẹn, àwọn tèmi wà ń bẹ́ẹ̀ tó ń fún èmi ní gbogbo information. Wọ́n wà ń bẹ̀ inú group tá a dá nígbà tá a fẹ́ ṣe work. Mo mọ̀ọ́mọ̀ add àwọn kọ̀ọ̀kan síbẹ̀, mo mọ̀ pé àwọn tiwọn náà ní kọ́ lè máa lọ, kọ́ lè máa rí transparency of the group, kọ́ lè máa lọ fún wọn ní feedback.
Ó ga o, wọ́n ti sọ̀rọ̀ ọmọ yẹn di toy game lórí social media.
Ah, ó lágbára.
Ó pé mi sọ̀rọ̀ lórí ẹ̀, mi sọ̀rọ̀ lórí ẹ̀. Everybody come fẹ́ ṣe chat ṣá, wọ́n fẹ́ sọ̀rọ̀.
Ó lágbára.
Tí ọ̀rọ̀ family matter láàrin Mohbad father àti Wùmí, kí ló dé tí mo ṣe fẹ́ dá sí?
Pẹ̀lú èpè dẹ̀ ni.
Ṣé case yẹn ṣó hold waters ni? When we say we are looking for justice, Are we not supposed to be focused?
Justice.
Our first primary looking for justice is to find out what exactly killed Mohbad first.
That's the first thing.
And that is meaning they have to carry an autopsy.
Kí ló pa?
Autopsy they've done, the preliminary autopsy is the reason why they have those five suspects on ground. Number one, the boy he fought with, tó jẹ́ kó ní bruises. Number two, the nurse tó gún ní ẹni tó pe nurse. They want to know the motive why he called the nurse. The third one, the nurse tó pè. Then the two people tó jẹ́ pé they are the people that which
Hey, ah, hey, sorry, ẹ jọ̀ọ́, jẹ́ kí n chip in sí comment kan bí Mr. Aládì Balógun. Ẹ jọ̀ọ́, mi ò mọ because ó dà pé ẹni tó comment kò bá Ìyábọ̀ Òjó sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́, ẹ delete ẹ, kò bá Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ ọ̀ Wùmí kò bá sọ̀rọ̀.
And Sam Larry. We might not have a video of Naira Marley bullying him, but this boy has constantly said, "Naira Marley, this guy is coming for me because of Naira Marley. He's the Marlian." His boys under his rocket label has threatened Mohbad when he was alive. Mummy, mo ṣe wà ilé ọkọ̀ bá jáde lọ́la ń sìn tó ní ha tó dẹ̀ jẹ́ irú Sharon tó jẹ́ best friend mi kó jáde lọ́la, mummy, kó bẹ̀rẹ̀ sí ní threatening èèyàn, tẹ́ni ẹ wá jáde kó ní àyábọ̀ Sharon ọ̀rẹ́ ẹ̀ threatening, ṣé mi ní sáré jáde pé wá Sharon, jẹ́ kó rí ẹ pé o jọ o má jọ ẹni ẹlẹ́ni wá o jọ wá jẹ́ sẹ́tù mi ní kó nù ẹ, ṣé mi ní ṣe bẹ́ẹ̀? Ó dákẹ́ náà. So that's why they are the five suspects right now. But it doesn't mean that they are the murderers.
Murderer. Ṣe gbọ́?
They are just suspects right now until proven guilty.
Suspects. Same thing náà ni Wùmí.
So kí ló dé tẹ̀ ṣe fẹ́ kú bí kú?
Same thing náà ni Wùmí.
It's beyond everybody now because the whole world are interested in it.
Bẹ́ẹ̀ ni.
And then let them pick whoever it is. Then we would know. If do you think that the police is so stupid that if they found out that, okay,
Ìyẹn gangan ló ń yà mí lẹ́nu.
Nígbà tí wọ́n wá fún Mohbad ní abẹ́rẹ́, it wasn't like ó ti ń foam lẹ́nu. Ṣàkóso tí wọ́n bá jẹ poison, bóyá ó foam lẹ́nu àbí kọ̀kọ́ ṣe lọ́ fi sáré wá tó fún lábẹ́rẹ́. Ọwọ́ wú ni, ọwọ́ ń dùn, ó ní pain, wọ́n dẹ̀ ní kó wá gba abẹ́rẹ́.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré tún sọ̀rọ̀ ń bí báyìí. Ẹ jẹ́ n sọ̀rọ̀ ń bí báyìí because tó bá ṣe ń wá sí mi lórí ni màmá sọ pọ̀. Bí mo ṣe ń sọ náà, èèyàn ò sọ pé kó right o. Bẹ́ẹ̀ náà ṣe sọ tìyín tí ò make it right. Please don't come and insult Ìyábọ̀ Òjó here. Mi ò ní gbà yín. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀, ẹ má wá insult ẹ. Kò yé yín, ẹ má wá insult ẹ because kò sí nǹkan tẹ́lẹ̀ ẹlẹ́ni ṣe. Ẹ̀yin kan ìjà tẹ́tí ní tẹ́lẹ̀ náà lẹ́kàn fi ń attack ẹ̀ torí pé bóyá ó ti lè láwọn nǹkan tó jẹ́ fans yín tó jẹ́ pé ó ti lẹ́ fi ń attack. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀, ẹ má wá attack Ìyábọ̀ Òjó bíbá. Kò sí nǹkan tó ṣe. Kí ni mò ń sọ lọ? Wọ́n ti wá wọ́n ti distract mi. Ẹ má jẹ́ nǹkan comment wọn jọ pé ẹ níbi tó ẹ jẹ́ dá padà sẹ́yìn díẹ̀.
Nígbà tí wọ́n wá fún Mohbad ní abẹ́rẹ́, it wasn't like ó ti ń fọ́.
Ok, ṣé ẹ rí bí opinion tèmi bò? Ẹ jẹ́ kí n analyse ẹ̀ now fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé, ah, ẹ kó tó ṣe kinní, kí ló dé tí ò lè gbé lọ sí hospital? Kí ló dé tí ò ṣe pé family ẹ̀? Ó ṣeé ṣe kó jẹ́ pé kò serious, as in like pé ó sì lè jẹ́ pain kan ló ní tó ń pass through. Ó ṣeé ṣe ni mo sọ, mi ò sí bẹ́ẹ̀ o. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n kàn máa wò ó pé bóyá tó bá fún lábẹ́rẹ́, tó bá fún lóògùn, ó ṣeé ṣe kó wà alright, pé sísọ ti sọ pé kó wá lọ sí hospital tó lóun lọ, tó dẹ̀ ti jẹ́ pé ó jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n máa ń pe dọ́. And kò ń ṣe pé most Nigeria, nǹkan tí wọ́n ṣe nìyẹn. Most Nigerian people, nǹkan tí wọ́n ṣe gangan nìyẹn, pé kí wọ́n máa treat wọ́n lé, kí wọ́n lọ pé àwọn nurse, kí wọ́n lọ pé àwọn doctor. Ẹ mọ̀, ó máa rí àpọ̀ tó lọ sí hospital, wọ́n máa ń treat wọ́n lé dáadáa. Ó dẹ̀ ti lé nǹkan tó ti máa ń ṣe nìyẹn. Ká ní pé kò ṣe ni, ó ṣeé ṣe kó má allow láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Then ó dẹ̀ sì lè máa rìn kiri, bóyá kó sì máa wò pé ó sì ń sọ̀rọ̀, ó sì ń strong, but pain yẹn, kó jẹ́ pé pain yẹn ló wà bẹ́ẹ̀, then egbò tó wà bẹ́ẹ̀ yẹn, kò yé yín. So maybe nǹkan tí Wùmí náà rí tí ò fi call màmá àbí tó fi pe bàbá nìyẹn, kò yé yín. Ah, Ọlọ́run, ikú màbọ́lá jẹ́ o, kò yé yín. So nǹkan tèmi rò nìyẹn o, pé maybe reason tóun ò fi call àwọn parents ẹ̀ nìyẹn, because gbogbo wa la dá lẹ́bi ní gẹ́gẹ́ bí èèyàn kan mo dá lẹ́bi pé ńgbà tó rí bẹ́ẹ̀ yẹn, kí ló dé tó pe bàbá ẹ̀, kó pe ìyá ẹ̀? Ó ṣeé ṣe kó má ì tí ì wọ́ lára, ẹ mọ̀, but ah, ó lágbára. Àánú ẹ̀ kàn ṣe mí ni bí mo ṣe flashback yẹn.
Ṣàkóso tí wọ́n bá jẹ poison, bóyá ó foam lẹ́nu àbí kọ̀kọ́ ṣe lọ́ fi sáré wá tó fún lábẹ́rẹ́. Ọwọ́ wú ni, ọwọ́ ń dùn, ó ní pain, wọ́n dẹ̀ ní kó wá gba abẹ́rẹ́, right? There was nothing wrong with him as at the time they gave him an injection.
Injection.
Ṣe gbọ́?
Right? Ó dẹ̀ rẹ̀ ẹ́, ó sùn. So how are they going to arrest Wunmi as the murderer? Tó o ṣe pé bóyá àwọn èèyàn wọlé, wọ́n bá tó ti kú sílẹ̀ àbí wọ́n bá kó ń foam lẹ́nu kábàá ní àbí.
But my thoughts ni wípé òun ló máa mẹ́ńtò pa because they were living together at the time.
Pa.
Mummy Rosie, ẹ kalẹ́ mà.
Both of them were living together.
Ṣé wàá
So òun ni ló yẹ kó jẹ́ first suspect ká nílùú òyìnbó ni.
Mommy, mommy, the funny thing is that they were not living together alone. There were a lot of people in his house.
But she was in the house.
She was there. All those boys that were there were there. Why are they not holding them as?
No, because the wife, they slept together.
Mommy, the wife, they slept together. And he woke up. And then they decided to call a nurse, right?
Bẹ́ẹ̀ ṣe bí
Through a friend to come and treat him.
Then secondly, ìyàwó could have known all the suspects that have been threatening.
Bẹ́ẹ̀ni.
They be confiding in each other.
Mommy, so do you think that the wife would have not gone to?
Am I right?
She has been to the police station more than three times now to write statement. They keep calling her back when they have any information that you want from her.
Láfàjì má dá wọn lóhùn.
Do you think she would have not mentioned all these things?
Yes, of course, that's what I'm saying.
That's what I'm saying, mommy. So she has given them all the information they need.
Need.
And now she's going to be in court on the 7th to come and sit down and say her story again before the world. They will ask her questions and she will talk. So most of àwọn nǹkan tó ti kọ́lẹ̀, táwọn èèyàn fẹ́ mọ̀ nǹkan tó ti sọ, ó máa padà sọ ọ́, mommy.
Ó ga o.
Ó máa padà sọ ọ́.
We need to leave them to do their investigation because ọ̀rọ̀ yìí gan, government cannot sweep it under the carpet because the whole world knew they are interested in this particular case. Wà á rí pé mi ò sọ̀rọ̀ nípa Mohbad mọ́ because mo kàn rí pé ariwo ni gbogbo oníkálukú ń pa, Everybody kàn ń pariwo lórí Facebook ni.
À ń pa. Mama right.
Ọmọ 25 years cannot be perfect in a marriage because our dàgbà gan, we are perfect in marriage, right?
Ah, perfect, ah, Ọlọ́run.
So if someone dies, the way we react is differently. Ọmọ tó jáde tọkọ ẹkú tó sáré kọ síbẹ̀, ó mà ní kíní kíní kan Kíní kan ayé ti sáré.
Kò mọ̀. Tí wọ́n bully ẹ̀.
That's immediately tó ti wá lọ sí pẹ̀lú.
Ìyẹn ni kó wá máa jáde, kó wá máa sọ̀rọ̀ fún yín. Kẹ́ tí wàá bully ẹ̀.
Kọ̀ọ̀kan fẹ́ jáde náà.
No, she won't come out to do any live chat because she's never been a speaker.
Because ọmọ tó
But in ìlú òyìnbó, the wife is the first suspect. Let's be sincere.
Yeah, but yeah, ma, the wife is the first suspect. If at a situation when he died, it was only him and the wife in the house, number one. If at the time they were together in the room, wọ́n wá sáré bọ́ta ẹ̀
No. In lóyìnbó, wọ́n á máa bí léèrè pé kí ni nǹkan tó suspect, kí ni bọ̀bọ̀ yẹn ń go through, emails wo ló ń go through. So ló ti jẹ́ pé òun ló kan ló lè answer to that question.
Sir question.
At least they will be liaising, they will be discussing. Nígbà mo èyí tí mo jáde o, àná tí mo jáde, àwọn kan tẹ̀lé mi, so ìyàwó ni wọ́n lè gbọ́ kán clear Ọ̀rọ̀ lẹ́nu ìyàwó gangan.
ọ̀rọ̀ lẹ́nu. Mo understand nǹkan tí màmá ń sọ.
Thank you. But that doesn't make her a suspect because it is the situation that happens. So mommy, ẹ fẹ́ sọ fún mi sí pé tí bá wà ń sìn, bóyá mo wà ń sàlẹ̀, àwọn ọ̀rẹ́ ọkọ mi wá wà, gbogbo wọn jọ wà lókè, wọ́n jọ ń ṣeré, mo wà ń sàlẹ̀ títí mo ń dáná. Then kọ́kọ́ ṣẹlẹ̀, mo sáré dókè, mo wá bá pé nǹkan kan ti ṣẹlẹ̀ sọ́ta ẹni tí a jọ
Ok, kí ni Nàìjíríà ṣe máa accuse ìyàwó tí, especially àwọn Igbo Benin side, tí ọkọ wọn bá kú, wọn á níyàwó ló pa wọn?
Because it's our mentality as Africans to always think in that direction.
No, because ẹni tó bẹ wọ́n ní ẹni téèyàn ń sùn lèèyàn ń jarun pa ní gẹ́ẹ̀ yẹn máa mẹni tó pa, kì í ṣe pé ó máa mọ.
She might not know. He is not God and she's not a witch.
And the and
Sometimes the people that even
So you want to tell me there is
and the funnest part of it, mo understand mama pé ẹ Wùmí ni first suspect, àti pé torí pé wọ́n jẹ́ ọkọ àtìyàwó, so ó yẹ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tí màmá ń try láti, nǹkan tó ń sọ nìyẹn pé at least kán, ok, Wùmí máa mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan lọ́jọ́ yẹn. Nǹkan tí màmá, nǹkan tí wọ́n ń sọ ń bí nìyẹn. I accept it, but at the same time, mama, Nigeria mentality ni o. Tí ìyàwó bá ti kú o, tí ọkọ bá ti kú, tí ọmọ dẹ̀, nǹkan tó máa accuse wọn fún nìyẹn. And bá dẹ̀ ṣe wá wàṣẹ mọ̀ pé náà sì wọn ò tí ì ṣe investigation, ò tí ì jáde honestly, but màmá náà, wọ́n nǹkan tí wọ́n sọ yẹn, wọ́n right pé in the sense that wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni, ó máa mọ nǹkan like pé ok, ńgbà tó fẹ́ ṣẹlẹ̀ yẹn, position wo ni Wùmí wà, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ gangan gan. Ìyábọ̀ Òjó is backing Wùmí. Ó máa dàbẹ́ ní pé Ìyábọ̀ Òjó ń back Wùmí. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Ṣe mọ reason ni pé àwọn èèyàn wọ́n ti bully Wùmí, wọ́n ti bully ẹ̀ gan-an jù, kò yẹ yín. Tó bá jẹ́ èmi náà, Ni mo súnmọ́ Wùmí tí mo ṣe interview, tí mo gbọ́ gbogbo details yìí, tí mo dẹ̀ ń lọ. Ẹ mọ̀, wọ́n ti lọ sí police station, wọ́n ti mọ, wọ́n ti wo gbogbo investigation tí wọ́n ṣe. Ìyábọ̀ Òjó ti ní access gbogbo yẹn, ó ti rí bó ṣe ń lọ. Òun lójú tí yín lẹ ṣe believe pé bóyá maybe ó ń back ẹ̀. To me, mi ò rí pé ó ń back ẹ̀, mi ò lè pa bọ̀. Tèmi ń wò ó pé torí pé báwọn èèyàn ṣe ń bully ẹ̀, so Ìyábọ̀ Òjó ń wò ó pé, ah, òun ti rí nǹkan tó ń ṣẹlẹ̀, òun ti mọ̀, ẹ jẹ́ ká ní sùúrù. Bọ́mọ yìí ṣe explain ọ̀rọ̀ fóun àti nǹkan tí àwọn èèyàn sọ, nǹkan táwọn ọ̀rẹ́ ẹ̀ sọ, lòun ń try láti sọ fún wa, ló ṣe dàbẹ́ ní pé ó ń back Wùmí. Tó bá jẹ́ ẹ̀yin náà, same thing náà lè máa ṣe. Tó bá jẹ́ èmi náà, same thing, because lójú tèmi, màá believe pé mo ti rí nǹkan tó ń ṣẹlẹ̀, mo ti rí everything. Wọ́n ti ṣe interview fáwọn ọ̀rẹ́ tí wọ́n jọ wà ń bẹ̀, wọ́n ti ṣe interview fábúrò Mohbad, ẹ mọ̀, wọ́n ti ṣe interview fáwọn friend ẹ̀. So Ìyábọ̀ Òjó dẹ̀ ní access sí nǹkan bẹ́ẹ̀ yẹn ju àwọn èèyàn tó kù lọ. So táwọn èèyàn bá wá ń sọ pé òun ló pa, òun ló pa, òun ọwọ́ ẹ̀ mọ̀ láìkí pé mo ti rí nǹkan yìí now. After all, mo ti lọ sí police station náà, mo ti rí gbogbo àwọn nǹkan táwọn èèyàn sọ, so èmi náà lè máa bá yín sọ pé òun ló pa, òun ló pa. Thank you, my ṣe máa mọ̀ mi Rose. So nǹkan ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ yẹn, not that pé to me, èmi ò rí pé ó ń back ẹ̀, kò yé yín.
Like a rapport between them.
Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ ẹ̀.
The wife and the late.
Yes, pé ó máa mọ nǹkan tí màmá ń sọ nìyẹn.
I have a rapport with someone, and what happened is what has transpired. What has transpired is the fact that she went out with him.
Bẹ́ẹ̀ ni ti justice, bẹ́ẹ̀ ni, to get justice.
She was supposed to go to, I think she was supposed to go somewhere in Ikorodu, right? Maybe her to see the husband's family or I don't know who she was supposed to see. I can't remember that actual point. But they went together to Ikorodu, right? There was an issue that happened.
Tí autopsy bá jáde ńsìn túmọ̀ nǹkan
The issue happened to the extent that him and the friend now had an argument that even got her upset also, that why were they fighting all that one, because she was in the car with her son and all that. And then they go back home, you understand? So now, he grew up the next day.
Báwo ló ṣe mislead the world?
Hands were like swollen.
Ṣé òun ni ọ̀rẹ́ ṣé òun làwọn ọ̀rẹ́ ẹ̀ tó jáde tó ń sọ pé ó kú, pé ó ní infection?
He started He wanted to go to the hospital. She understand? His mom came around.
Ṣé ẹnu Wùmí lẹ ti gbọ́ ni?
She later left. She had to go to church or go to a house or whatever the story was. And then she was with him, with the friend. Like, he doesn't live alone in that house. There are a lot of boys there. A lot of boys. His brother and his friend.
Yeah, but you remember, they both lived once in Marlian's house. They met in Marlian's house.
They did not meet in
Though they dated when they were young, when they were younger.
Mommy, I'm telling the story. They met in Ikorodu. Not in Mali.
I heard that.
Do you understand? They met in Ikorodu, not in Marlian's house. They met in Ikorodu and then later both went to Marlian's house. Do you understand?
Okay, when they wrote the petition, you want to tell me Wunmi wasn't aware of the petition?
Good mothers, you cannot tell. You can't. A kàn ń sọ tiwa ni pé ó ṣeé ṣe kó mọ̀. Wọ́n nígbà tí tó fẹ́ kú, ó ń dáná nsàlẹ̀.
Of the threatening, all the threats.
Alẹ́ ní ó mọ̀ kó má mọ̀. Ẹ má jẹ́ ká máa sọ nǹkan tá à náà.
Yeah, we can't say we can't hold Wunmi responsible for the death, but she is a suspect because they need to investigate her for her to confess all what has gone wrong or what they saying, all what is happening under the carpet.
Ẹ má jẹ́ ká máa lo language yẹn, kò dáa. Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni tó ṣẹlẹ̀ gangan gan ẹ̀.
Why nobody?
But ìyẹn ò sọ pé ká sọ pé nǹkan tó ṣàmọ̀ ń pa ẹ̀.
Of course, their husband and wife. They will confide in each other.
But mo dẹ̀ believe pé ó ti sọ.
Words are delicate and we must be careful how we use them. I would not call Wunmi a suspect. She has a lot of information.
Okay, what of the voice notes that leaked out where Mohbad was pleading that if I die today, if you kill me, if you buy me today, so, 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 so. Can you say something about that? That is an enough evidence. Can in Europe, ni?
That voice note was recorded by Wunmi herself. Do you understand? They were having an
What led to that conversation?
Wọ́n jà ní.
Yes, that is on a conversation where Wunmi will come and explain herself.
Àlejò ah.
Right?
Ìjà ni. Mi ò no èmi ò fìgbà kan believe voice note honestly.
They were having an issue. And that issue led to him saying whatever he was saying, and a friend was with her.
Ìjà ni.
She was recording it with a friend's phone, and that friend later leaked it to a friend that now put it out there. Okay. Now, if the police think that that is enough evidence to nail her, do you think they would have nailed her?
No, because the investigation is ongoing.
If that
All what I know is that we are not assuming or we are saying that it's Wunmi that by that guy. But for her not to know what has happened, no.
She knows everything.
It's not. It's not.
Unless she wants to cover the Marlins or whosoever that are threatening the guy.
It was the one that first came out to say, you people have done the da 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 in alliance here. There's a difference between has she been interrogated, has she been able to say everything she knows about all the
That is why wọ́n á tẹ̀ nínú, maybe they going to pamper her. Torí ọ̀rọ̀ yẹn ó deep, ó deep gan.
And it's not about pamper. You need to understand that in that house, when Mohbad died, it was not one, it was not two, it was not three people that was there till his last moment. So all of them are already being interrogated. All these things that we are saying now has happened long time ago. They have done.
It doesn't matter. They are still living together as a couple. You said she was in the kitchen. Before the incident happened, something must have led to one thing.
He was not feeling fine. The nurse came to give him injection. Kí lẹ fẹ́ kó ṣe?
No. What of before pre?
Wunmi is supposed to be in Panti now, but Iyabo Ojo should keep using her. Ṣé ẹ wà ń bẹ̀ ni nígbà tí Mohbad kú? Ṣé ó ṣojú yín tẹ́ fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Nǹkan tí màmá ń sọ ń bí right ni màmá ń sọ. Màmá ń try láti sọ, màmá ń sọ pé at least wọ́n á ti béèrè oríṣiríṣi ọ̀rọ̀ lọ́wọ́ Wùmí. Kí ló mọ̀? Kí ni àwọn nǹkan tó mọ̀? Màmá fúnra wọn gan sọ pé ẹ bóyá Wùmí ló pa àbí pé kinní, wọn ò sọ bẹ́ẹ̀. So kí ni Wùmí máa fi wà ní Pàǹtí? Kí ló ṣe tó máa fi wà ní Pàǹtí? Ókè, à ń sọ̀rọ̀ voice note. Ṣe rò pé àwọn ọlọ́pàá ò ti ní ṣe gbogbo wọn ti ní sọ, wọn ti ní ṣe investigation wọn bó ṣe yẹ kí wọ́n ṣe ni? Nǹkan tó bá ti ṣojú wa, ẹ má jẹ́ ká máa sọ torí pé àyà àfẹ́ràn èèyàn kan. Ṣé àwà ń bẹ̀? Ṣó ṣojú wa? Nǹkan tí wọ́n sọ fún àwọn ọlọ́pàá òun ni Ìyábọ̀ Òjó tó ń try láti sọ fún wa. Bó ilé ìtawá tá a bá ń comment, Ìyábọ̀ Òjó ṣe kinní kan, ọmọ eléyìí ó mọ gbá, ẹ má máa jẹ́ ká máa sọ yẹn. Àsí ń bẹ̀ náà, kó ṣojú wa. Ìyábọ̀ Òjó gan sì lè fọwọ́ sọ̀yà ju àwa tá à ń comment lọ, because òun lórí ó ti lọ, ó ti lọ bẹ̀, àti rí every, àti rí gbogbo ẹ̀. Gbogbo àwọn tẹ̀ ń support yẹn yìí náà, kí wọ́n gbé nǹkan kí ni ńgbà táwọn náà lọ, ẹ béèrè pé ṣé àwọn náà dé Pàǹtí? Ẹ má jẹ́ ká kàn máa comment. Àwọn ọlọ́pàá ò stupid now, wọn dẹ̀ yá wèrè. Gbogbo ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, all over the world ni, all over the world ni. Àrígbámú báyìí pé òun ló ṣe. So torí pé màmá ń sọ lè sí, màmá ò sọ pé Wùmí pé òun ló pa, but nǹkan tí màmá ń try pé kí wọ́n make sure pé Wùmí, because òun ni ìyàwó ẹ̀, tí anything bá ṣẹlẹ̀, ọwọ́ ẹ̀ náà ti máa béèrè pé because wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni. Kò míì pé àì jẹ́ ká listen now. Ẹ má jẹ́ ká máa sọ nǹkan tójú wa ò rí, kò dáa. Tá a bá wà ń bẹ̀, ẹ bá yẹ torí pé àwọn kan ti ń sọ yẹn, ò míì pé òótọ́ ni. Ìjọba ìjọ náà, èèyàn lẹ́ran ara ni gbogbo wa. Ah, má ṣe o.
You said now that the boy was depressed and was hallucinating.
Yes,
You want to tell me his wife doesn't know why he was on depression?
Bẹ́ẹ̀ ni, Fúnmilọ́lá Abọ́sẹ̀dé, àbúrò Mohbad wà ń bẹ̀ náà.
We already told the world why he was depressed. We already know why he was
No, you are an outsider. To be honest, case yìí wà ní pé mi ì sọ̀rọ̀ lórí ẹ̀ because ọ̀pọ̀lọpọ̀ tí fi ń bára wọn jà. Maybe if tá bá ní CID investigative board Nigeria, wọ́n máa incriminate the wife.
Ní sùúrù. Let's be logical. I'm very logical when I'm talking, right? And I take things very logically. Now, Mohbad himself had come out to say countless times that he was going through a lot because.
So ó sọ bẹ́ẹ̀, ṣé ìyàwó ẹ̀ ò ní mọ̀ pé ó ń go through a lot?
Ó mọ̀.
Bàbá ọmọ ẹ̀tọ́jọ́ ń gbénu ilé.
Àwọn mọ̀ náà.
She's going through a lot. And why
Ó sọnù update tó ṣe lọ́jọ́ tọkọ ẹ̀ kú náà.
Yeah, but the wife will know. If my husband is not happy, I will know.
She not know. Yes, she would know. She knows. So because he's going through a lot, does that make her the killer?
No, nobody is accusing that she's a killer.
Àwọn tó wà lórí Facebook, màmá.
Suspect.
Mọ́mí, àwọn tó wà lórí Facebook ni.
It's an allegation.
It is not an allegation.
You see, the outsider cannot fight for the wife. All what I know. Nobody is. The speaker cannot fight for those people that were in the house during the incident. Nobody, because they know one.
Nítorí bá sọ fún kálukú ló kálukú máa believe.
Have they seen any murder case where police is conducting public investigation?
No, Are they saying she's a killer?
Any suspect disease pass?
That is what I'm saying. So why would you say that she does not know?
Bẹ́ẹ̀ni, Olú Adéyẹmí.
Obviously she knows. And
Exactly. That's why what she has to confess to the law authority or what she knows. Who are the people?
So you think, Mommy,
Yes.
If she's not confessing,
at this
A ti ṣe ó possible kó má ṣe náà ni.
basically, they will hold her responsible.
At this stage, Mommy, wait, you think at this stage of the case, she is not about confession, it's about statement. You think at this stage she would not have written everything that she knows about the case?
Exactly. We are saying the same thing here.
Nǹkan tí màmá ń try láti, nǹkan tó ń sọ nìyẹn.
She's the only one that can share the light.
Bẹ́ẹ̀ ni, so nǹkan tó ń sọ nìyẹn.
One, a lot of things that are shedding the light, Mommy. That's what I'm telling you.
Yes.
Wunmi is just one of so many others.
Pé at least ó máa mọ̀ pé àyàwó ẹ̀ ẹ mọ̀.
Wunmi is one of so many others.
But all what I know that all speakers, including you bloggers, you Nollywood, We should be liberal.
Gbogbo wa.
Like the way we are deliberating here now, it's like a forum. One shouldn't be fighting each other because it's only the police that can shed the light into this ongoing matter.
Thank you, Mommy.
We are all We are only speculating.
God bless you, ma. Ọlọ́run, màmá, fún nǹkan tẹ, in fact.
You understand? So it's
Wọ́n ní kẹ́ má jẹ́ ká gbàrú mọ́ ṣe ti gbọ́, ẹ jẹ́ ká ní sùúrù.
Statement alone.
Ẹ jẹ́ ká, wọ́n ní kẹ́ jẹ́ kí ṣé mọ̀ pé ẹ má bínú, wọn ò ní pẹ́ parí ẹ̀kan tó lọ shift sí eléyìí tí mi ò ní fẹ́ play ẹ. Thank you. Ṣé rí ẹ nǹkan tó ń sọ bí ni pé tí màmá sọ pé kí wọ́n jẹ́ at even, ṣé mọ̀ pé bí wọ́n ṣe accuse Wùmí ní Ìyábọ̀ Òjó ló ṣe ń ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí o. Mo ti sọ ń sìn torí pé ó wò ó pé àwọn rí nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́yìn people yóò mọ̀. So tẹ́yìn bá wá accuse pé wọ́n pa àkàbà, òun ò lè bá yín accuse ẹ̀, ló ṣe dàbẹ́ ni pé ó ń support ẹ̀. This is not a matter of pé bóyá ó ń back ẹ̀, but òun jẹ́ kó mọ̀ pé nǹkan tẹ́yìn accuse ọmọ yìí fún kò rí bẹ́ẹ̀. Ẹ tiẹ̀ sì ní sùúrù kí wọ́n ṣe investigation. So nǹkan tí màmá ń sọ ń sìn ni pé gbogbo wa lápapọ̀ àti ẹ̀yin, wọ́n ti gbé information wá o, Wùmí ló ṣe kinní kan, wọ́n ní kí gbogbo wa ká wà ní tẹ́yìn bá fẹ́ kí Ìyábọ̀ Òjó, èèyàn ní èèyàn náà, èèyàn ẹlẹ́ran ara ní Ìyábọ̀ Òjó náà, ṣé torí pé òun ló èèyàn ẹlẹ́ran ara ni? So ẹ̀yin ò lè jáde kẹ́ máa accuse ọmọ yẹn tẹ́ ẹ̀ ní evidence, kẹ́ wá rò pé Ìyábọ̀ Òjó kí ló máa ṣe, ó máa support náà. So the best thing ni pé kí gbogbo wa, because ó ti lọ sí Ọ̀yọ́, ó ti tọ̀yọ́ bọ̀, ó lọ, òun ló wà Nàìjíríà, ó mọ nǹkan tó ń lọ, ó mọ bó ṣe ń ṣẹlẹ̀. Gbogbo àwọn tó kù tí wọ́n accuse Wùmí tí wọ́n wà Nàìjíríà, ẹni kí wọ́n lọ. Gbogbo àwọn speaker yín tẹ̀ ń follow yẹn, àwọn celebrity yín tẹ̀ ń follow tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí lórí social media tí wọ́n wà Nàìjíríà, ẹni káwọn náà dìde kí wọ́n lọ. But tí wọn ò bá lè lọ, wọ́n wà nù yàrá kan, wọ́n sọ̀rọ̀, báwo ni wọ́n ṣe mọ òótọ́? So ẹni tá a rí tó wà ń bẹ̀ yẹn, nǹkan tí ọlọ́pàá sọ tó a tó sọ tó ń sọ táwa gbọ́. So tẹ́yìn bá wá ń sọ pé òun ló pa, ó máa azin, ó máa wò ó pé no, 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 àná nǹkan yìí kò yẹ kó rí báyìí náà wá bá òun lẹ́sẹ̀ rò pé ó ń support ẹ̀. Ẹ̀yin náà, ẹ̀ stop. Ìyẹn lọ́rùn ara ni gbogbo wa. Tó bá jẹ́ èmi náà ni mo wà ní position Ìyábọ̀ Òjó tí mo rí nǹkan tó ń ṣẹlẹ̀, èmi náà máa sọ tèmi. Ẹ̀yin rí torí pé ẹ rí nǹkan náà lẹ́yìn ṣe ń jáde tẹ̀ ń sọ̀rọ̀. So ẹ jẹ́ kí everybody ká wà neutral, ẹ jẹ́ ká wà neutral. Ẹ má jẹ́ ká sọ pé ẹ Naira Marley ò ṣe gbá, ẹ Wùmí ló ṣe lé. Ẹ jẹ́ ká wà kí ni, ká wà lójú kan. Tá a bá rí case, tá a bá fẹ́ analyse ẹ, ẹ jẹ́ ká analyse ẹ on a neutral level, tí òun ṣe pé mò ń back èèyàn, because ẹ̀yin ò lè máa sọ pé èèyàn kan ló pààyàn kẹ́ máa believe pé kí gbogbo èèyàn máa support yín. So since ẹ bá accuse èèyàn kan pé ẹ òun ló pa, ẹni tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ó máa sọ̀nà bọ̀ lójú tí awádà àgbà tó máa sọ pé ó ń support ẹ̀. Ẹ̀yin náà, ẹ má pààyàn, because mò ń sọ, mo tún tún sọ, nínú gbogbo yín tẹ accuse Wùmí pátápátá, ẹ ní tangible evidence kan, ẹ ní ẹ autopsy ò dẹ̀ tí ì jáde. Gbogbo oníkálukú kan carry fake rumors ni. Eléyìí máa ní wọ́n jà ní o, wọ́n yọ àdá ti ara wọn, wọ́n bẹ́ ara wọn lórí. Kò sí anybody tó wà ń bẹ̀ ju àbúrò Mohbad wà ń bẹ̀ náà. Ẹ máa rò yẹn, ṣé wọ́n di ẹnu àbúrò Mohbad ni? Òun ò tiẹ̀ mọ nǹkan tó tún lè sọ. Àbí ńgbà tí bàbá jáde, ṣé ẹ rí pé ṣebí Bàbá máa pe ọmọ ẹ̀ náà, àbí kò ní béèrè lọ́wọ́ ọmọ ẹ̀? Ẹ rò pé bàbá ò ní béèrè lọ́wọ́ ọmọ ẹ̀? Gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, ṣé wọ́n ò ní béèrè lọ́wọ́ wọn ni? But as long as ẹ̀yin bá ń jáde, tẹ́ bá ń dà pé ẹ̀ ń support èèyàn kan, Ìyábọ̀ Òjó máa dà, òun náà ó máa wà lẹ́yìn Wùmí, torí ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní police station tẹ́yìn ò mọ̀. So ẹ jẹ́ kí gbogbo everybody wá, ẹ jẹ́ ká wà neutral. Bí mo ṣe ń sọ̀rọ̀ ń sìn, tó bá dọ̀la, máa pick gbogbo àwọn comment àwọn èèyàn kí wá ríbi tó ti ń ṣépè fún mi sí nǹkan tí mo ṣe, all because of pé mi ò bá wọn sọ pé Wùmí ló pa á. Kí báwo mo ṣe fẹ́ sọ? Ṣoṣojú mi ni? Ṣé mo wà ń bẹ̀? Ṣé mo mọ̀ ni? So kí gbogbo wa káwa, everybody káwa, ẹ má sọ pé èèyàn kan ló pa, èèyàn kan ò pa, until tí autopsy bá jáde. Nígbà tẹ́ sọ pé Ìyábọ̀ Òjó accuse Naira Marley, kí ni mo sọ ń bí? Mo ní kò ever sọ pé Naira Marley ló pa Mohbad. Mo dẹ̀ gbé fídíò tó ṣe yẹn, mo dẹ̀ gbé, mo dẹ̀ play ẹ̀, a dẹ̀ fi etí ara wa gbọ́. But despite the fact pé àwọn kan wọ́n rí bí mo ṣe ń play ẹ̀, tí wọ́n fi etí ara wọn gbọ́, wọ́n tún ń ṣépè torí pé mi ò bá wọn support pé Wùmí ló pa á. Èmi ò kí ń ṣe tèmi bẹ́ẹ̀ yẹn. At the end of the day, tó bá wá lọ sọ pé abẹ́rẹ́ tí wọ́n fún àbí hypertension àbí wọ́n kàn sọ yẹn, níbo lẹ́yìn fẹ́ fi ojú sí? Irọ́, mi ò ní jẹ́ báyìí sọ. So ẹ jẹ́ kí everybody wá, màmá ti sọ kí everybody ká wà neutral. Ẹ stop láti máa bully ọmọ ọlọ́mọ, ẹ stop it. Ẹ sí ń bẹ̀, ah, aṣẹ́wó ni kíní kan, ṣé ẹ wà ń bẹ̀ ṣoṣojú yín? Gbogbo nǹkan tẹ̀ ń sọ tẹ̀ ní evidence fún.
His friends that were
Kí everybody wá wà ká wà lórí ọwọ́ wa. Ẹ jẹ́ ká analyse neutral.
To write what they know.
Thank you, ọmọ ológo.
Yeah, they will merge 1 plus 1 to make two then. But why the hassle? Why the ruckus? Why the fracas? Why all this brouhaha?
Mummy, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn.
Because the police will just be laughing at ear.
Honestly, God bless you, mama.
because They just have to ignore the brouhaha that is going on on social media because everybody wants to become a speaker, To this particular case.
Speaker.
You understand? But for nobody should be trusted in this case. It's only people that are closer.
Nobody.
Those boys in his house.
Nobody.
God bless you.
Kò lè ń ṣe pé ká ní èèyàn kan.
Nobody should be trusted.
Nobody.
Exactly.
Can't throw him under the fire.
Ká má dẹ̀ ní èèyàn kan.
And we can't accuse anybody of murder for now. Even though we have said, oh, Sam Larry bullied him, oh, because of Naira Marley, oh, this and that, we can still not say they are the ones that killed him. The same way we cannot say is Mohbad's friend, oh, or
You know, people are misinterpreting. There's a misinterpretation all around that so that the ghost won't come after Wunmi. That's why she dropped a white clothes. You know, all these misconceptions going around. I actually, me, I don't talk about Mohbad because everything is messy.
Claim their tradition. Ekiti has a tradition, and they know they have a tradition. They have a tradition that once someone dies, the children have to throw a white cloth into the. No.
Why the family doesn't know about this tradition, especially the father?
Why would they not? Why would they not know? They know. Mommy, that's why I said there's a lot of
But the father didn't say, he wasn't saying something regarding the white clothes.
Mommy, ẹ jẹ́ ká sọ̀rọ̀ mi. Ẹ ṣe rí ti family issue yẹn, ẹ count ní àbọ̀. Wallahi.
Though I didn't support the way the father was saying, I hate the girl, no.
Mommy, ṣe rí gbogbo wa bá ṣe wà yìí, àkọ́ńkọ́ jù. And I understand that
Superstition wọn tiẹ̀ ń ju aṣọ wọn àjọ ọjọ́ aṣọ yẹn, mi ò fans ẹ̀, mi ò.
Like agitated. Gbogbo wa ń kánjú ni, mommy.
Exactly. Even what you are saying does not portray you to Nobody is a true sayer on this case, including including me.
Social media. Ìgbà tí wọ́n sìnkú Mohbad, Sorry, ìgbà tí wọ́n sìnkú Mohbad, wọn ò máa sọ̀rọ̀ white cloth o, wọn ò máa sọ̀rọ̀, bàbá ò máa sọ nǹkan kan pa white. Ah, bàbá, bàbá ọ̀rọ̀ ẹ wo nǹkan táwa ṣe ń sọ pé yìí kẹ́ má ṣe interview mọ́ nìyẹn, honestly, Ọlọ́run, because a lot of things ló jẹ́ pé ó ti ṣe. We should all stop defending Wunmi too. Gbogbo wa nìyẹn, nǹkan tá à ń sọ náà nìyẹn, kí gbogbo wa wà neutral. The more tẹ́yìn kan bá wà tẹ́ bá ní Wùmí ló pa, the more náà làwọn kan máa sọ pé tí wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n á ní no, irọ́. So the best thing ni pé ẹ má accuse Wùmí, ẹ má dẹ̀ accuse anybody for now. Ẹ jẹ́ kéèyàn máa follow bí case yẹn ṣe ń lọ until tí wọ́n bá sọ pé èèyàn báyìí báyìí ni.
Law that can investigate this particular
So ẹ má support and even bàbá gan, ẹ má support ẹ.
Thank you.
That
So
Ẹ jẹ́ kí everybody ká wà neutral Àti family wọn.
without being biased.
Everything I have said is the best of the knowledge that I know.
But there are some things I will not say.
Ṣé ń gbọ́?
Not because I cannot say, but because it will cause another issue that should not
Ó ní to the best knowledge tóun mọ̀.
Yeah, being a
arise.
No, no.
human rights activist,
Don't bully the father to let the father talk and pour his heart out. No. This is not a matter of bullying. Nobody is bullying the father. Bàbá ò lè jáde nǹkan tó ò sọ ńgbà tó tí nǹkan yẹn ṣẹlẹ̀, kó wá jáde kó wá sọ, kẹ wá rò pé àní máa pick point. Ṣé ẹ̀yin lè ní bàbá ọkọ ẹ, ọmọ yín obìnrin lè lọ́kọ, kí bàbá Mohbad dẹ̀ jáde kó kẹ ẹ kí bàbá ọkọ ọmọ yín yẹn kó dẹ̀ máa sọ nǹkan tí bàbá yẹn ń sọ? Ẹ wá sọ pé kéèyàn kọ a máa sọ nàá, torí ẹ ṣe mọ̀ pé àwa tá à ń wo videos cutting and paste, ṣe mọ̀ pé gbogbo ibi tí bàbá Mohbad ti ń ṣe interview làwa wà wẹ̀, tó dẹ̀ jẹ́ pé kò sí bírù nǹkan bẹ́ẹ̀ tí kò sí bí tí bàbá Mohbad bá jáde wá sọ nǹkan míì léni, a máa rí àwọn ọ̀rọ̀ pick tó jẹ́ pé a tún máa lò against ẹ̀ fún nǹkan tó ti sọ lákọ̀ọ́kọ́. Ó dẹ̀ ń affect case yìí. So the best thing ó ní wọn ò ní jẹ́ ká mọ òótọ́ tó bá ti ń sọ́ọ̀sì gbogbo, because ó rí pé gbogbo Facebook wọ́n sọ pariwo Wùmí, Wùmí, Wùmí ni bàbá ṣe ń jáde tó ṣe ń sọ gbogbo nǹkan tó ń sọ yẹn not 100% true. Ok, ṣé mi ò sọ́ọ̀sì níbi tó ti ń sọ pé ẹ Naira Marley fi àjùlọ wọn ọmọ òun? Ah ah, kí ni Wùmí, kí ló ṣe? So the best thing ni kí wọ́n tó bá interview wo gan-an ṣe bí wọ́n ní lọ́ọ̀yà náà. Bàbá gan ti fìgbà kan sọ pé àwọn ò ní máa pé lọ́ọ̀yà wọn caution wọn pé káwọn má máa jáde. Àbí fídíò yẹn wà náà tí wọ́n interview pẹ̀lú pásítọ̀ kan báyìí, tí wọ́n interview pẹ̀lú ẹ̀. Check click on Instagram. The White Lotus already in the grave before Wunmi pour sand on. Anyway, èmi ò tiẹ̀ ní interest nínú nǹkan bẹ́ẹ̀ yẹn. So I love your analysis and I'm silent, but always be analytic and fair to work. So ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni bàbá sọ nígbà tí wọ́n ṣe interview pẹ̀lú pásítọ̀ yẹn, pé pásítọ̀ yẹn ní, ah, bàbá ní àwọn ò ní sọ̀rọ̀ tó pọ̀ jù lálẹ́ pé because lọ́ọ̀yà wọn ti wọ́n ní àwọn pé káwọn mọ ọ̀rọ̀ tó máa sọ. Kí lọ́ọ̀yà tó lè sọ bẹ́ẹ̀ yẹn fún bàbá, ó ti ẹ mọ̀ ṣé rí tí case bá ti wà ní court, ìwọ̀nba lèèyàn máa ń sọ̀rọ̀ mọ́, because tí èèyàn bá ti ń jáde tí ò bá ba case yẹn jẹ́, kò ní jẹ́ kéèyàn rí òótọ́ ọ̀rọ̀. Òun ni someone like me ta fi sọ pé kí bàbá kí wọ́n reduce interview wọn, because wọ́n máa rí nǹkan sọ. Ok, ṣé kò níbi tí wọ́n ti sọ pé "That is why I hate him, I hate her"? Ṣé mọ̀ irú àwọn nǹkan báyìí mo máa lò fún bàbá ni fún àwọn videos tá a dẹ̀ ti ń gbọ́ tẹ́lẹ̀ náà. Tí bàbá bá ń sọ báyìí, àwọn kan máa sọ pé no, bàbá, ẹ ti sọ nǹkan báyìí lálákọ̀ọ́kọ́, ẹ ti sọ nǹkan báyìí lálákọ̀ọ́kọ́. So to you people, ẹ dẹ̀ máa rò ó pé bóyá à ń support ni. No, because à ní ever kò ń ṣe gbogbo nǹkan tí bàbá yẹn bá sọ náà. For the fact pé bàbá ń jáde, ó ń sọ̀rọ̀, kò mean pé bàbá right. So oníkálukú máa ṣe kí ni tí Wùmí náà bá jáde ń sìn. Ẹ jẹ́ ká dúró down seven, tá a bá gbọ́ tẹnu ẹ̀, ẹ rí bí Facebook ti ṣe máa change. Ẹ lọ kọ sílẹ̀, ẹ rí bó ṣe máa change.
Think you should not be siding anyone regarding this particular Only God knows because this thing is very, very deep.
Yes. Bẹ́ẹ̀ni.
It might not even
Everybody wa ni, not only Ìyábọ̀ Òjó.
It might not even be Or the Sam Larry.
Everybody ni.
Maybe the death come directly from the house.
Yes.
Mommy, mommy, my grievance towards the Marlians are so many. And it has Has absolutely nothing dying.
I know. Due to their mispractice that is all of scattering on the floor.
So káwọn náà stop láti máa accuse Wùmí.
But at the same time,
One of my
They might not be the
So the more ni wọ́n máa rí pé wọ́n support ní ṣe wọ́n accuse Gistlover náà báyìí.
Stated it. When I went to DJ Splash, I heard so much. It took me a lot to get that boy to that level that he is today.
Oga, Yeah, he's regaining back his weight now.
You understand? But by God's grace.
Ṣẹ́rí.
Thank you, by God's grace. And I
And his confidence. Yeah.
I've heard so many other stories, and a lot of stories is going to be said. Gradually, people will get to know. She understand. So there was one of my boys, or one of my well, godsons. Let me use that word. That the guy I said I sent to him to sign to you know, kúrò bẹ́ẹ̀. She understand. He is afraid. He doesn't even want to get involved. You know, sort of.
You won't blame them. Even I have one video where I heard the way, oh my God, all these people in the music industry, they must join one cult to belong. They must do one stupid thing for them to be.
That's that story. But what I'm saying that even in all of, I am not taking sides.
Down.
If bẹ́ẹ̀ bá gbé mi síbi kan tẹ́ bàbá mi ń bẹ̀ mọ́ mi, it's normal fún yín kẹ́ bínú sí mi, ṣe mọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbé mi síbi Bá mi bẹ̀, ó normal kẹ́. So mi lè máa gbọ́ pé ah, àwọn ọmọ yìí, ah, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ sínú ayé wọn, wọn fún olówó wọn, wọn ò ṣe kíní kan, wọ́n nà wọ́n, wọ́n ṣe gbá wọ́n ṣá, kí n má bínú sẹ́ni tó ń sọ fún ṣe. Ṣe understand?
Yes, Being a mother.
Thank you. Does not mean that bóyá òun ló pa. But the fact that all these things are happening to all these young boys that came to look up to you to give them greener pastures.
I know. But remember, if they don't go to Malians, it happens within the music industry in Nigeria.
Mommy, that's for their story to deal with, mommy. Because that's the biggest. Ẹyọ kan la ṣe ń ṣe ìtọ́ka tí gbogbo wọn tọ́ka yín lé mi. Ṣe understand? Ẹyọ kan la ṣe ń ṣe ìtọ́ka yín.
Sorry, Yoruba people, I think majority of them are cursed. Majority of Yorubas are cursed because wọ́n fi emotions tó máa ń sọ, wọ́n kàn fẹ́ sọ̀rọ̀, wọ́n kàn fẹ́ búyàn, wọ́n kàn fẹ́ bully. That is why I think mo pull out ní straight from clinical, because when you are saying the truth, they be molesting you, they will be bullying you, they be saying kíní kan.
Mama,
Ohun tó yẹ ká concentrate, ètò yẹ ká máa ṣe show ní pé etí wo òdi. So people are now coming out on TikTok. Bí wọ́n ṣe sọ pé òkè tó bá kò fẹ́ kọrin, o gbọ́dọ̀ ṣẹgbẹ́ ìmùlẹ̀, o gbọ́dọ̀ ṣe lè. They are not concentrating on that point.
Àwọn yẹn ò nice, honestly.
Mommy, that's
Ìyàbọ̀ ni.
Facebook àti YouTube, mo rò bóyá wèrè.
Every industry
Bàbá òun sẹ ẹ fi gbogbo yẹn lẹ̀ jàre, mú yìí wá, gbogbo yẹn àti analyze yẹn, má jẹ́ ká padà sẹ́yìn.
And I'm being sincere. Every industry has their bullshit.
Irọ́.
Every industry.
I know, I know.
So
Àwọn tó ń tajà gan gbọ́dọ̀ jọ ẹgbẹ́ Gbọ́dọ̀ jọ ẹgbẹ́ gbogbo nǹkan ẹgbẹ́
Irọ́ ni, ẹ fi yẹn lẹ̀. Ẹ fi yẹn lẹ̀. Bàbá gbọ́ gbogbo nǹkan tó ń lọ lórí social media, wọ́n kọ́ bàbá ni, ẹ ká fi yẹn lẹ̀.
Yes, it's a battle that bóyá àwọn àrọ́mọdọ́mọ wa ló máa.
Ẹ̀yin náà ẹ ó dọ̀nà, ṣé ẹ̀yin náà lè gbarú ẹ̀? Ṣé ẹ lè gbarú ẹ̀ kọ́mọ yín wá sọ fún yín pé wọ́n fún un ní wọ́n fún un wọ́n fi oògùn sínú oúnjẹ? Ṣé ẹ lè, ẹ̀yin náà máa ní kí ìyàwó ọmọ yín wá pè yín sìn, ọmọ yín wá pè yín, ọmọ yín ni o, kò ń ṣe ẹ, ọmọ yín ni o, wá pè yín, ó wá sọ pé, "Ah, bàdádì mi o, ọmọ ẹ wù mí, ó ń fi oògùn oorun, ó ń fi sóúnjẹ mi. Tó bá dẹ̀ ti fi sóúnjẹ mi, ó máa ṣe kí ni? Ó máa lọ bá àwọn míì, ó máa lọ bá wọn sùn ní other room." Bàbá yẹn, ẹ wá lajú yín lẹ̀ kí ayé ọmọ yín kó bàjẹ́. Mo ti sọ ń bí several times pé tó bá jẹ́ lóòótọ́ ni, a jẹ́ pé bàbá Mohbad náà wọ́n lọ́wọ́ síkú ọmọ wọn. Àà ń gbà oògùn oorun la pè é, ṣé oògùn kó máa fi sáré lọ, á lọ báyàn míì sùn. Bàbá yẹn náà, lẹ́yìn ìgbà yẹn ni bàbá wa tẹ̀lé lọ síbi tó ti lọ ṣe wedding. Bàbá ò lè sọ tí Mohbad ò bá tó bá insist nígbà tí bàbá kí bàbá ní láyéláyé sẹ̀ pa mí kú ìyàwó, èmi ò ní tẹ̀lé ẹ lọ. Ṣé tó bá jẹ́ ẹ̀yìn yín máa tẹ̀lé irú ọmọ yẹn, máa tẹ̀lé lọ? Ẹ dáhùn. Irú àwọn nǹkan tẹ fẹ́ ká believe nìyẹn. Mi gẹ́gẹ́ bí nǹkan, mi ò ní believe ẹ̀, mi ò ní believe ẹ̀. Bàbá gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ lórí social media làwọn wá ṣe kí ni wọ́n ṣà. Kí ló dé tí bàbá ò ti sọ initially ńgbà tí wọ́n ti kí bàbá ti sọ pé Wùmí ni o, òun ló pa ọmọ òun o, òun ló ń fi ògo orun sóúnjẹ fóun? Ó ṣe wá jẹ́ interview ẹlẹ́kẹrin àbẹ́lẹ́karùn-ún ni bàbá ṣẹ̀ wá mọ̀ pé ó ń fi ògùn orun, ó ń fi sóúnjẹ? Tó bá jẹ́ ẹ̀yin, tó bá jẹ́ ìyàwó ọmọ yín ló ń ṣe bẹ́ẹ̀ fọmọ yín, ṣé ẹ máa lajú yín lẹ̀kẹ́ máa wòran ni? Ẹ ní pariwo ẹ̀ síta. Ẹ wá tẹ̀lé ọmọ yẹn lọ síbi tó ti lọ ṣe wedding, ẹ tún wá jókòó bí bàbá ọkọ, ẹ dẹ̀ gbé obìnrin yẹn dání, ẹ tún gbé sẹ́sẹ̀ yín, ẹ dẹ̀ ní sàn kankan. Nígbà tó bá sọ ní ibi tó ti ń ṣe engagement yẹn, kẹ́ni irọ́ o, irọ́ o, kó ṣí dànù. Má wàá máa wò ẹ. Let me tell you, èmi ò, ẹ má wàá ṣépè fún màmá Esabod àbí mi ò gbà yẹn bíbá yìí o. No, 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 irọ́ o, irọ́, irọ́, irọ́. Àbí Ìyábọ̀ Òjó, irọ́ o. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mi ò fẹ́ yẹn bí. So ṣé ẹ lè ẹ náà ẹ fi ro ara yín. Àwọn nǹkan tí mo ní kẹ́ má máa believe nìyẹn. Ẹ wá béèrè ṣé mo lè gbarú ẹ̀, máa wá tẹ̀lé ọmọ yẹn, máa wá lọ ṣe bàbá ọkọ, bàbá ọkọ. That's the truth, Morire, but the problem with the boy was the boy was in love and the father couldn't do anything. Ah, love, love, irọ́ yẹn ò ṣe love. Love tó fẹ́ inú kò ṣe, kò sí truth ń bẹ. Má jẹ́ ká parọ́, yẹn ò ṣe love. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, kò sí love ń bẹ yẹn.
So That's not the issue. But the issue here is that if we truly want justice for Mohbad, then we have to do things according to the law. And we must be able
No, no, ignore that. Anybody can say anything. They are not the government. They are not the law office.
Kò síyàn tó lè gbà má jẹ́ Irọ́ ni.
They are only cruising everybody because of monetization. Everybody has become a speaker.
Love.
This people, àṣírí ti tú o. Ìyàwó Mohbad, àṣírí ti tú o. Giving a false alarm, panic alarm. I just ignore them on social media because they are all miscreants.
Táwọn èèyàn tó máa Mommy, ẹ ní láti understand pé
Òkú yìí kì í ṣe pé òkú Mohbad, kì í ṣe pé wọ́n pity ẹ̀, wọ́n fi ń gbowó lórí Facebook ni. Àwọn èèyàn fi ń tajà ni, wọ́n forúkọ yẹn tajà. They are not emotional about it, because if they are being emotional, they will see the truth. They will ignore the body that is talking, but they will look from the words that is coming from somebody. But if they don't shout your name, they have become Esabod the second now on social media. After Esabod is you, they are bully.
Mẹ̀bí wọ́n ti wá ń bully, wọ́n ti wá ń bully ní Èmi sì náà wọ́n ti kà mí pọ̀.
Anyway, you are used to that. Èmi máa kó fún wọn tètè.
Àwa gang aṣẹ́wó. Àwọn
Máa gbé wọn lọ sórí million blog ni lórí báwọn náà ṣe bully ni wọ́n blog ni náà ni yóò sì blog wọn kò gbé dẹ́ lọ.
No, there's something. There's no way you explain to people.
They will not.
Kò sí bẹ́ẹ̀ ṣe máa
That's it. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Starting mindset kan wọ́n máa ní.
Wọ́n máa ní irú bíi daddy tó wà bí ń sìn.
Do you think
Wọ́n náà máa ní irú èmi mi ò fẹ́ wo ẹ fi ọ̀rọ̀ ògùn yẹn lẹ̀ jàre, kò sí nǹkan kan bẹ̀rẹ̀ ni.
Ẹ̀mí sọ̀rọ̀ ẹ̀ ẹ ní láti understand that when an influential person is in a situation, they do a lot of PR. A lot of PR means that they need to get pluggers and get Influencers up and yes, cause a lot of commotion.
Yeah, promotion.
But the thing they do not understand that all that commotion they are causing is just to get people to see things from another perspective, which is their perspective. And you know those people that they come with so much violence, they will come to curse you, they will, yes, they come and
Lórí òkú olókùú, wọ́n máa ṣépè fúnra wọn mà ní. Wọ́n máa ṣépè fúnra wọn ní.
Ìpè yẹn ti pọ̀ jù, kí ló dé?
Yes, ma'am. They have a mission, so they will come. They will come with a mission to do all that. Do you understand? So it's because they are being paid to do that. Most of them are being paid to do that.
Yeah, wọ́n máa ń flag page ara wọn náà, wọ́n láwọn kóra wọn jọ sí group. Tẹ́ bá sọ̀rọ̀, tẹ́ bá side ilé, they flag you. When you talk about this, they flag you.
I've heard so much. I've heard people tell me, "Oh, Iyabo's doing it for She's doing it for
Fame.
Tó tẹ̀ lórúkọ yẹn.
money."
Àkúyọ̀ yẹn ló kó yé mi.
My TikTok is monetized. My Facebook gone where I joined Facebook 2, 3, 4 months ago. It's not monetized. I don't even have to do monetization on that one. My Instagram self is not monetized. I don't have any monetized social media platform. She understand? Me the kuma ṣe lórúkọ lánàá, and I don't think anybody's paying me. She understand? Except bóyá mi dà mọ̀.
But remember, everybody will antagonize you.
Bẹ́ẹ̀ni, ma.
Every human rights activist or every truth sayers compile so many
Bẹ́ẹ̀ni, mummy.
But even though those, okay, mommy, let me say this.
haters.
I want to say
That's normal. What they are doing to you is normal. Then it means you are delivering. Also, to nìyẹn.
Mommy, I want to say something. If I did not come out to use my foundation and my voice, let me say my voice and foundation, to insist that his body be exhumed, will there be any justice right now that we're fighting for?
Níbo?
Yes.
Níbo? Níbo? Gbogbo àwọn tó pa nǹkan tí mò ń béèrè gan nìyẹn.
About it
For where?
There's no justice because buried already even before we all started.
Where?
You understand? Speaking. So even if that boy had remained buried, even the same Naira Marley and Sam Larry that you people are shouting for, I think they're doing more for Naira Marley right now. People will still have their assumptions they have about him. People will still feel that he's like the cause of the reason why that boy is dead. Him being as and us doing an autopsy is to clear that part, which a lot of them don't know. They just come on social media, they're shouting, Yeah.
No.
It's to also clear that part.
Let me tell you why everybody is shouting. Majority of Nigerians, 80% of the Nigerians are suffering in an abject poverty. So they are taking the anger
Nǹkan tí mo sọ lọ́jọ́ tó bó mi nìyẹn.
That is what is happening. Èbó ṣe máa ń wò wọ́n, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n gan, ìkanra ló bá dé ni wọ́n ṣe máa ń búyàn kiri.
Mommy, okay, I want to say something. If that boy was not bullied to the extent tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù láti lọ hospital. Nínú ìgbà tó ọwọ́ ń dùn yẹn, ṣé kò ní sáré lọ hospital?
Àbí?
Ẹ wọ ọwọ́ ń dùn mí, ẹ bá mi check ọwọ́ yẹn, bá mi check.
Èè Ọlọ́run.
But white ọwọ́ nìkan máa pààyàn.
Ó yọ lọ.
We don't know. Whether
It might depend on the injection given or something else.
Bóyá tó bá bẹ̀rẹ̀, ó lè má kú.
Torí pé kíní nobody knows.
Ah, which is true.
That's what gbogbo ọ̀rọ̀ yìí.
Mummy, ẹ kalẹ́, màmá mi lọ́lá, ẹ kalẹ́ mummy, ṣe wà ókè ma.
Until the autopsy result comes out, how can we defend
Bóyá tóun bá tiẹ̀ fún lábẹ́rẹ́ gan, ó ṣeé ṣe kó má kú. Ah, lọ́hùn o.
That's why I said ẹ jẹ́ ká ní sùúrù. On the 7th is on Tuesday. Wọ́n fẹ́ ṣe coroner inquest Wunmi. Cynthia Wunmi, ìyàwó Mohbad. Ó máa sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká ti gbókùn tó fi
But mo kàn expect pé àbúrò mi Kẹ́mi, Kẹ́mi, if you are hearing me, On the life, you are educated.
Wọ́n ń gbọ́, wọ́n wà ń bí.
Do you have to abuse because you want to? Ṣé ó yẹ kó máa fi ara ẹ wé àwọn junkie tó láwọn ń ṣe chat tó ń raise false alarm?
Who's that?
Your sister Kemi Olunloyo. I think I'm reading comment that is online. Ẹ ti kò yẹ kẹ take your personal. This is a general matter. O they were educated. You are PhD in doctor. Why will you be abusing somebody because the person is hearing his or her own view? That is wrong. That is why they mi ò jọ ìwọ̀n bí wọ́n ti náà sọ màmá target àwọn yìí pé ohun tó sọ yìí ò dá. Wọ́n kàn ń ṣera wọn, wọ́n ṣépè fúnra wa.
Ọ Davido obìnrin ni ẹ wo ẹ pàtó Kẹ́mi ní ẹ wọ́n máa wà alright. She will be fine. I don't have a problem with.
Àbí we don't have problem with you, Mommy Kemi. And the problem pẹ̀lú you, we love you. We love you, ma.
So whether we insult ourselves, One thing, that's why I said I'm very logical.
And cruise ni, honestly.
Whether we insult ourselves from now till next year, till next 2 years, till 50 years from now, the government are gonna do their case and they're gonna do what they're going to do.
Our investigative journalist.
Exactly.
So,
I don't even think the government are watching all their buha on social media because àwọn kan máa ń pẹ́ ti yá wèrè.
Kí ló kàn? Kí ló kàn?
Ìyá ni pé ah, the secret has come o.
Ah, ó kù 2 minutes. Ah.
Ikú ọmọ yóò dùn yín náà. Ẹ kàn fi ń cruise ni.
If you don't have a voice, and it's not about you just having a voice, you must have a voice and they know you can implement, enforce the law. If you don't have that voice and you cannot enforce the law, then there's nothing, they're not listening to us. So if you like, shout from now till next year, and insult ourselves from now till next year, it doesn't affect the price of fish in the market when it comes to justice.
Ọlọ́run mò ń sọ ariwo tó ń pa yẹn kán lò against the government.
Bó ṣe jẹ́ Ah.
Mohbad lẹ́nu àtàwọn gbọ́n kankan mọ́.
God bless you, mama.
Mohbad, Mohbad máa ń pè àbáwọn. I'm not part of ẹ̀yẹ mọ̀ pé mi tó bá dérò bá ti pọ̀ tán ti yẹra dáradára ó kàn ń wo gbogbo wọn.
Mummy, ṣe mọ̀ gbogbo wa a lè sùn ká kọrí síbi kan náà, and mommy, we are not all perfect. If they feel that, oh, Iyabo, the way she came out and did her thing, she laughed in some areas, they can pick up the pieces where I left it and do better.
Bẹ́ẹ̀ni.
Mi mo bẹ́ẹ̀ understand.
Panti is for everybody now.
Àbí o.
Ìyábọ̀ Òjó nìkan kọ́ ló ní right láti lọ bẹ̀. It's for everybody. Gbogbo yín, ẹ̀yin náà ẹ lọ.
Letters round and we had to send the letter to Abuja. Tonto said, "Ah, I will take care of that part. Let me go and submit the letter to the AIG."
Àbí bẹ́ẹ̀ lọ ṣe ṣe wọ́n tún bùlẹ̀.
Blah, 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 If you feel in any way that I have lapsed in some areas, yeah, take that one that
Continue.
Bí kàn ti bẹ̀rẹ̀.
Bring your own point.
But you cannot fight justice on social media. That's just the ewu kan tó ń pa mí lẹ́rìn fún gbogbo wọn nìyẹn. You cannot fight
Area monetization. Zuba has got everybody is not talk, shouting on àwọn wèrè.
You have
Sójú òsì ẹ̀ tí wọ́n ní over 100 wọ́n á dé dà látàwọn kùtùkùtù mo bá gbà. Irú àwọn wèrè wo leléyìí á máa ṣe nǹkan o.
Ṣé ó ti fẹ́ tán?
You have to take it to the right authorities. So there's no cause for alarm. There's no need to be fighting, cursing, shemo, but take it to the right authorities. Let them go and meet them and say, "Oh, I think Iyabo lapsed in this area, and I think this and this and this and this."
Ṣé ẹ ti gbọ́?
Wọ́n yàtọ̀, just like someone that is commenting, ṣé màmá àti Ìyábọ̀ ṣé ò ní jà torí ọ̀rọ̀ yìí? Why?
Why tó máa jà?
Is it what you believe pé ọ̀rẹ́ méjì ẹ̀ ti bára yíyà tó pọ̀ opinion yìí ò dọ́gba? Why? Just like in politics as well. Why? Ah, oh no. Onígbà tí mo máa ń kanra mọ́ wọn pé ẹgbẹ́ kó sì lọ lé ìyá yẹn ẹ gbádànù because the way of their reasoning, sometimes their brain is shallow. Ọmọ bọ́ọ̀lù ṣe ń ronú yìí.
Ẹ mọ̀ pé àwọn èèyàn ti máa retí pé bóyá a máa jà bọ̀, ìyẹn ò possible.
The majority of them are hating on you because they know you are my daughter.
Yes.
Ìgbà ẹjọ ṣé ẹni tí ó gbé bùkátà fún ẹni tó fẹ́ máa bá ṣe lóye màmá ni àbí ẹni tí ó ń tọrọ aṣọ wọ̀ tó wọ́n jákujàku tí ó wà pé tó wà
Ti tán. Thank God pé Amebo gist, God bless you for not cutting that part torí mi ò lè tójọ́, mo fẹ́ lọ sùn.
Ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀ náà.
Ó ti tán.
Wọ́n rò pé mi àti ẹ máa ń sọ̀rọ̀ pé nọ́mbà Nàìjíríà yẹn mi ló mo kọ́ tẹ. Wọ́n rò pé mi àti ẹ máa ń.
Ó ti tán. So God bless you, Amebo gist, for cutting this part alone. Eh, ah, tó bá lọ àdì ibi tí wọ́n lọ yẹn tán lọ àdì ẹ̀ mọ́ ẹ níbo àwọn èèyàn wọ́n dẹ̀ máa fẹ́ gbọ́ analysis yẹn. Ẹ lọ sórí Goddess Esabod kẹ lọ gbọ́ tẹ bá wish. Ṣe eré lẹ̀ nígbọ́ lórí péjì mi ń bí kò yé yín. Ẹ má bínú, ẹ tẹ́ bọ̀ nǹkan tí mò ń sọ ẹ bọ̀ ẹ à ní play ẹ. Stadiola mọ̀ pé wọ́n ti kúrò níbi tó fún àwọn yẹn náà ní ká play ẹ̀ tán sí mi ò ní play ẹ̀ tán. Ẹ lọ sórí Goddess Esabod níbi tó dé lọ́dọ̀ tí Amebo lélẹ̀. Tẹ́ bá fẹ́ gbọ́ gbogbo gist yẹn lè tó kù, ẹ lọ bẹ̀. But ọ̀rọ̀ tí Mohbad mo ti sàn, wọ́n kàn lọ bọ́ sórí ọ̀rọ̀ míì ni pé ẹ jẹ́ n fẹnu explain pé ó léèyàn tó ń bully wọn lórí Facebook, tó ń bú wọn lójoojúmọ́.
Pé tí ẹni yẹn, pé èmi ò mọ̀ wọn dárúkọ, pé tí ẹni yẹn tó bá láyà pé ó lè ṣe kíni, kó dárúkọ àwọn. So tó bá kó tiẹ̀ sọ pé Ìyábọ̀ lásán, ẹ̀hẹ̀n, part yẹn náà dùn. Ẹ lọ sí Goddess Esabod, ẹ lọ gbọ́. Kò sí ń bí bó tiẹ̀ wá bí gan, mi ò play ẹ̀. Ọ̀rọ̀ Mohbad là ń sọ. So ẹ ti gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, bọ́n dẹ̀ ṣe analyse nǹkan yẹn, pé tí ẹ̀yin náà tẹ̀ ń pariwo lórí social media, especially ẹ̀yin tẹ̀ wà Nàìjíríà, tẹ̀ máa sọ pé tí n bá analyse báyìí fún yín, analysis yẹn kọ́ la fẹ́ jẹ, kò yé yín. Wọ́n ní kẹ́ gbé part tiyín, kẹ́ lọ fún wọn ní thank you mọ́ lára ẹ ṣe mà, kẹ́ lọ fún wọn ní Pàǹtí. Tẹ́ bá dẹ̀ ti dé Pàǹtí, kẹ́ sọ fún wọn pé bí èmi ṣe analyse tèmi lélẹ̀, bó ṣe rí lélẹ̀. Ṣe rí àwa tẹ̀ ń sọ fún lórí social media, àwa kọ́ ni ọlọ́pàá, àwa kọ́ ló dẹ̀ máa ṣe judgement. Ẹ dẹ̀ ti rí pé àwọn èèyàn ti ń ṣe bí nǹkan tẹ́ fẹ́ gbọ́ làwọn èèyàn ń sọ kiri, Mohbad ló pa. Irú justice tẹ́ ń fẹ́ nìyẹn? A ò fẹ́ real justice là ń fẹ́. So wọ́n ní kẹ́ lọ, kẹ́ gba Pàǹtí lọ, kẹ́ lọ explain ara yín, nǹkan tẹ́ bá mọ̀, information tó ń fún yín, bó ṣe yẹ kó rí lélẹ̀. Ẹ lọ, kẹ́ lọ explain everything, so that bóyá tó bá tún wo ti ọ side tọ̀dọ̀ tí yín, kò yẹ yín, tó bá tún wò ó, ó ṣeé ṣe tó ń bá rí kán wò ó pé okay, ẹ right. Tí Ìyábọ̀ Òjó tó bá jáde lórí social media lọ́jọ́ yẹn, kó máa rant, kó máa pariwo, kó dẹ̀ tán live chat, kó má take any move, kó má take pé okay o, àwọn máa lọ sí, kó kàn máa pariwo lórí Facebook, Bàbá Bọ́lá Ahmed Tinubu, Bàbá Sanwó-Olú, ẹ̀yin Nigeria Police, kó máa sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn sọ, kàn sọ more than 100 times, láì ṣe pé wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n lọ. Gbogbo wa la rí ńgbà tí wọ́n lọ sí police station, tí wọ́n ṣe kíni, tí wọ́n lọ sọ̀rọ̀, gbogbo wa la rí wọn. Ká ní pé àwọn náà ń sọ lórí social media lọ́jọ́ yẹn, ó ṣeé ṣe nǹkan tá à ń sọ yìí gan ká ti gbà, á tẹ̀ ti gbàgbé. Kò ń ṣe pé ká ti gbàgbé, á tẹ̀ ti gbàgbé justice for Mohbad, but torí pé ìgbésẹ̀ táwọn gbé tí wọ́n lọ làwa sì fi ń sọ pé a sì rí information tí wọ́n ń fún wa, kò yé yín. Ẹ̀yin náà, mi ò bá ṣeré, ẹ̀yin tẹ́ wà ní abroad yẹn, ẹ lè wá láwọn èèyàn, ẹ stop ẹ, ẹ jẹ́ ranjú mọ́ yẹn, stop ẹ. Ẹ má jẹ́ ranjú, kò dáa. Téèyàn bá ti ń sọ̀rọ̀, kó máa ranjú, kò ń jẹ́ kéèyàn fine. Ranjú ranjú ò dáa, téèyàn máa rọra ṣe kíni, ara máa sọ̀rọ̀ jẹ́jẹ́. So ẹ gbé gbogbo ariwo tẹ̀ ń pa yẹn lórí social media, kò lè bring justice. Ẹ gbé nǹkan tẹ́ bá ní dání, ẹ lọ sí Pàǹtí. Tẹ́ bá débẹ̀, ẹ fi wọ̀n wọ́n. Ẹ̀yin tẹ́ wà ní London, Germany, gbogbo tẹ́ máa rí, gbogbo tẹ́ wà ní Amẹ́ríkà yẹn, ẹ rán àwọn èèyàn yín lọ. Ẹ rán ẹsẹ̀ ní máa dójú sí Ìyábọ̀. Ẹ rán àwọn èèyàn yín lọ. Best very dark man ní ó máa lọ, ó lọ Lagos State, kò máa lè débẹ̀. Oníkálukú lè sọ opinion tiẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń comment gan, ẹ lè tan live chat, kẹ́yìn náà ṣe kí ni, kẹ́ sọ tiyín, opinion yín lẹ́sọ yẹn, but kò make pé ó right. Tèmi tí mò ń sọ kò sọ pé ó right, kò sọ pé òun yẹn gangan gan ni. Kẹ́ jẹ́ ká mọ̀ yẹn. So kí la wá ń ṣépè fúnra wa fún? Kí là ń búra wa fún? Kí là ń rìn kiri comment fún? Show tí mo ṣe lọ́la sìn, mo máa fi gbogbo àwọn comment àwọn èèyàn, máa fi wọ̀nyí níbi tí wọ́n ti bú mi, especially kí n wá cut part kan, kí n wá jù ú. Olórí burúkú, olòṣì, àwọn family aṣẹ́wó, àwọn family ọkọ mi lóun rí kan lẹ́nu, olórí kan, mo ti fẹ́ rẹ́rìn pa. Olóhùn oṣù mi kan níbi tó ti ń bú mi, mi ò tẹ̀ mọ́ lórí comment ẹbí tó ti sọ pé aṣẹ́wó kò lọ́kọ, kò ṣe kọ́. Mo ní nǹkan tó ju wa rí nìyẹn, mo ní kí mo fẹ́ ṣe. So kò yé yín. So tó ń wá wá, olórí burúkú o, àwọn èèyàn tí ìyẹn ò lè, kò lè ṣe nǹkan kan, kò mí ní pé kò ń tara lásán ni. Ìyẹn ò mí ní pé right àbí èèyàn tẹ̀ ń support yẹn pé òótọ́ ló ń sọ lórí irọ́. Tẹ bá ń gbọ́ lórí irọ́ náà ni let them come to Nigeria and drop their petitions. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó ti ṣe part tiẹ̀. Ah, eléyìí máa jáde, á ṣe short video, owó ni ẹ mo lè máa dárúkọ wọn. Ara ṣe kí ni ìwọ náà lè ṣe tiẹ̀ tó bá wà Nàìjíríà, anywhere ló lè, ìwọ náà lè monetize. Gbàgbé torí gbogbo pé wọ́n ń sọ yẹn kò mí pé wọ́n ń sọ òótọ́. Oníkálukú kò ń ṣe kí ni, àwa yìí wà bí a máa máa já yín sí. Oníkálukú kò ń ṣe kí ni, wọ́n fi ń wá owó ni. So kò wá mí pé wọ́n ń sọ òótọ́. Ṣé wàá rà tó wà Nàìjíríà yẹn, ní kí wọ́n gba station lọ. Tó wọn bá dẹ̀ lè gba station lọ, ẹ ní kí wọ́n stop, kí wọ́n ṣe kí ni, kí wọ́n má mislead wa. Ẹni ẹ má dẹ̀ jẹ́ kó attack Ìyábọ̀. Kò sí nǹkan wọ́n sọ ẹ Ìyábọ̀ ṣe báyìí. Wọ́n wà kan wèrè kan tẹ̀ wá sínú inbox mi, bó ṣe kọ gbogbo long story ẹ̀yìn, mo á wò pé àbí wèrè ń ṣe ó rò pé mo ráàyè gbogbo eléyìí. Ta ló fẹ́ máa bá ẹ̀ka òṣì tó nǹkan àbí irọ́ tó kọ ẹ̀? Naira Marley ó fún Ìyábọ̀ Òjó ní flower kan, they are dating, they are ẹ̀ gbádùn.
So ẹ sọ, ẹ lọ, ẹ gba poli. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká tẹ̀ tún rí pé yes, pé ẹ ṣe nǹkan. Òun ṣe Ìyábọ̀ Òjó nìkan èèyàn ṣiṣẹ́, ẹ dẹ̀ tún baṣẹ́ yẹn tún bàjẹ́. Nigeria, you are very wicked, because some of you tẹ́ ẹ monetize page yín, ẹ mọ̀ pé àwọn èèyàn fẹ́ gbọ́ pé Ìyábọ̀ Òjó ò dáa. Ẹ mọ̀ pé àwọn èèyàn tàbá wá ṣe tán sí ní àwọn kan pé wọ́n bully àwọn kan. Ah, ìmí update inú yín, update lèèyàn míì ń ṣe fún Ìyábọ̀ Òjó. Ẹ̀yin náà lẹ máa jáde lọ́la pé wọ́n bully yín. Update lẹ́ ń ṣe. Nàìjíríà lẹ́dẹ̀ wá. Mo ṣe ń sọ pé òkè, kí ni Ìyábọ̀, kí ló ṣe? Ẹ rí nǹkan kan sọ bọ̀, torí pé èèyàn tó bóyá èèyàn kan sì ẹ̀ ń follow ẹ̀, torí pé ẹni yẹn, òun pẹ̀lú Ìyábọ̀ Òjó wọ́n ti ń jà. The next thing ni pé Ìyábọ̀ Òjó ò dáa mọ́, torí pé ẹ listen sí nǹkan tẹ́ni yẹn ń sọ. Ẹ wá máa ní, "You are very right. In fact, ah, you are good on this, you are right on this, you are very right." Kí ló dé tẹ́ ẹ béèrè lọ́wọ́ pé opinion ti yín, ṣé orí Facebook bí ta wáyé láti fẹ́ lò ní àbí ní police station? Ẹ lọ, wọ́n fún yín láyè. Ìyábọ̀ Òjó nìkan kọ́ nìkan wà entitled láti lọ sí Pàǹtí. Gbogbo yín tẹ̀ ń ṣe show fún ìyá, mi ò fẹ́ máa dárúkọ ni gbogbo yín. Mo rí fídíò yín, mi ò kàn fẹ́ máa dárúkọ, kò yé yín, mi ò ní láti máa dárúkọ anybody. Gbogbo yín yẹn pátápátá àti ẹ̀yin ní short short videos yẹn, Ìyábọ̀ Òjó, ìwọ ló rán lágbájá lọ sẹ́wọ̀n, ìwọ ló rán gbogbogbogbogbò. Òótọ́ tó wà lọ́wọ́ ẹ̀ gbé ló Pàǹtí, wọn ò ní tiẹ̀ mọ́ lè bọ̀, torí pé ẹ̀ lè lọ, because most of you, ẹ fi ń make owó ni, torí ẹ dẹ̀ mọ̀ pé tẹ bá lè dárúkọ Ìyábọ̀ Òjó, ẹ mọ̀ pé Ìyábọ̀ Òjó lórí burúkú ni, ẹ come over here. Ẹ mọ̀ pé àwọn tó máa wò yín, wọ́n máa pọ̀ gan, because wọ́n fẹ́ sọ nǹkan táwọn fẹ́ gbọ́, but kò dẹ̀ make pé torí pé ẹ ti sọ yẹn, tó bá ń sọ fún yín pé you are very right, it's true, lórí irọ́, kò right, kò true. Ẹ gba Pàǹtí lọ, true tí ọwọ́ yín yẹn, ẹ lọ deliver ẹ̀ fún wọn, kẹjẹ́ kọ̀rọ̀ yìí lójútùú. Wọ́n ti ní kí everybody wà neutral. Ẹ má throw any support fún anybody kẹ wá máa accuse èèyàn kan níbi tẹ́yìn kan tẹ wicked dé. Ẹ ṣépè fún ìyá Mohbad, ẹ ṣépè fún ìyá Wùmí, ẹ ṣáà ń ṣépè kiri, àti àwọn míì o tí wọ́n ṣépè fún bàbá Mohbad. Mi ò dẹ̀ tí ó tiẹ̀ rí à kí n tó rí èèyàn tó ń ṣépè fún bàbá Mohbad. Honestly, mi ò lè parọ́ tàn yín. Mo mọ àwọn kan sọ̀rọ̀ sí bàbá Mohbad o, bọ̀ orí àkẹ́ torí èpè tí wọ́n fún àwọn people yẹn. Ẹni náà, ẹ try pé ẹ ní ìyá ńlẹ̀, and nobody is perfect. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn. Ẹ ẹ̀ dẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ yẹn, mọ bó ṣe ṣẹlẹ̀. Mo rí fídíò woman kan láàárọ̀, ilẹ̀ ti ṣùǹbà play ẹ̀ bọ̀, tó bá dọ̀la mo lè play woman yẹn. In fact, mo máa like ọ̀rọ̀ tí woman yẹn sọ. Àwọn ọ̀rọ̀ tá a fẹ́ máa gbọ́ nìyẹn. Ó wà neutral. Ṣebí lẹ́nìí nsìn, mo gbàdúrà fún Wùmí, mo dẹ̀ gbàdúrà fún bàbá Mohbad àti ìyá Mohbad, because I don't have any problem with them. Èmi ò dẹ̀ fẹ́ gbọ́ hearsay gbogbo tẹ̀ ń sọ lórí social media láì ní concrete evidence, torí mo nínú tó ń rò, mo máa sùn, máa ronú, máa ro gbogbo ẹ̀ pé tó bá jẹ́, Ọlọ́run má jẹ́ kó jẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé ó lọ ṣẹlẹ̀ sí ẹ náà. Ẹ jẹ́ ká máa fọpọlọ ṣe nǹkan. Ẹ má jẹ́ ká máa ṣépè, ẹ má jẹ́ ká máa kọ́ bu ṣépè fún yàn, máa búyàn lórí burúkú ìka. Ẹ jẹ́ ká, no, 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 no. So ẹ jẹ́ ká caution ara wa. Ẹ ṣé gan o. Ẹ gbogbo ẹ tẹ fún wa ní star, ẹ ṣé o. Ẹ̀yin tẹ comment, ẹ ṣé o. Àti ẹ̀yin tẹ máa bú mi, àti ẹ̀yin tẹ ti bú mi sí àwọn other platforms tí mi ò rí yín. Ẹ lè tí n bá ẹ máa fi wọ̀nyí fún show tí mo ṣe lásán yìí, máa fi wọ̀nyí. Wọ́n pè mí à olóṣó, olórí burúkú. Èèyàn kan tẹ̀ sọ pé olójú dúdú ni mí. Ṣé mo sọ pé ọmọ pupa ni mí ni? Ìyá Esabod ni wọ́n pè lólójú dúdú. Wọ́n ní èmi náà tún ti di olójú dúdú. Èmi ìtumọ̀ adé ń sìn, ó tún máa ní òkété bèbè. Gbogbo oníkálukú kò ń sọ tiẹ̀. Ṣé mo sọ fún yín pé ẹ̀wọ̀n mi ò bóra? Ọmọ dúdú ẹ tó bá ń gbọ́ dúdú oṣù dúdú ni mí. Eléyìí ń sìn, iná kínní ló tàn sí mi lójú, kò dẹ̀ yé mi, ò dẹ̀ ló filter, bó ṣe wà nìyẹn, kò yé yín. So ẹ bá pè mí lólójú dúdú, ẹ bá pè mí lólójú funfun, so ẹ free. Ibùdó ní tì ní pé ẹ jẹ́ kí everybody wa ká wà neutral. Ẹ sọ fún àwọn followers yín, ẹ àwọn tó ń speak fún yín, ẹ ní káwọn náà lọ sí police station. Gbogbo evidence tó wà lọ́wọ́ wọn yẹn, kàn lọ drop ẹ̀. Ìkan tí ẹ wà, bó ṣe máa máa ranjú mọ́ kámẹ́rà lélẹ̀ ìyẹn, bó ṣe attack Cute Abiola lọ́jọ́ tí Cute Abiola jáde tó sọ pé ẹ dẹ̀ mọ̀ pé bàbá Mohbad ò kí ń pẹ́ ṣe bẹ́ẹ̀ ni ẹ ṣe attack ẹ̀ lélẹ̀ tó irú yẹn ń sìn, ó yẹ kó lọ Nàìjíríà, because mo rí i pé ó ní àwọn evidence tó pọ̀ dání. Ó yẹ yín.
Láwọn evidence tó pọ̀ orí Facebook tó ti ń lò. Àwa ò ṣe à ṣe evidence orí Facebook. Ẹ lọ sí Pàǹtí, ẹ lọ drop evidence yín. Ìyábọ̀ Òjó kọ́ nìkan kọ́ ló ní right. Ẹ̀yin celebrity tó kù tẹ against Ìyábọ̀ Òjó, ẹ gba Pàǹtí lọ. Eléyìí tí mo ní dání lélẹ̀, receipt tó wà lọ́wọ́ mi lélẹ̀, òótọ́ tí mo gbé dání lélẹ̀, ẹ jẹ́ káwọn náà rí. Wọ́n á lè tún sọ pé, "Ah, ẹ try." Bọ̀ ṣe rí gbogbo orí Facebook yẹn kò débì kankan o. So bó ṣe jẹ́ nìyẹn. Ó dàárọ̀ sà, ó dàárọ̀ mà, ó dàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́, ẹ ṣé o, ó dàárọ̀ ẹ̀yin àbúrò, ẹ̀yin ẹ̀gbọ́n. Bye for now. Thanks for watching.